Years. Mo ṣì sọ lánàá, ọmọ tó wọ uni ní September 2023, wọ́n ti, one of my niece is graduating, ó ti parí exam ní this July. Why are we doing this to ourselves? Why do I need to convince Super Vibes? Is Super Vibes the court of law? Is he the police? Who is he in this scheme of things other than a smear campaign? Other than wípé wọ́n ń ṣe ìbanilórúkọ jẹ́, who is Super Vibes that I need to convince him to do anything? Arifa, if nobody, Arifa and Boss Rat have the video and the picture of the corpse of this young man, which is in itself both a criminal offense and it is ethically and morally wrong. But we keep giving them content. We are the one feeding these people. They are using the name of Omowunmi and Liam to feed. And we encourage it. And I'm not sorry to say it, some of us are enablers. We are enabling this bullshit. Who is Aries? Aries that do not know anything, that all she knows is Aries coming out to tell the world òun máa bèrè oúnjẹ tóun fẹ́ jẹ lọ́wọ́ Alexa. Does it not show to us that Aries is a bloody illiterate?
Mami Moro. Mami Moro.
Ma?
Ẹ káàárọ̀ mà. Was it not this same last week Saturday that I went to Super Vibes platform and I said, Super Vibes, right?
Tọ́.
Nígbà tá Adédoyin wèrè yẹn wà ń bẹ̀, mo ní Super Vibes. Let's forget about the toxicology of the government. Joseph Aloba did his own. Why are you guys? And I said, I am a supporter of Baba, right? Why are we not talking about Baba's toxicology? Why are we not analyzing his report? You guys will just overlook anything that has to do with Joseph Aloba because you feel that, okay, that's not going to give you money enough. Let's talk about Wunmi. Supervisor said it last. I said, let us drill Baba Mohbad. Let us drill Joseph Aloba. Let us ask him to give us the report of his own toxicology. These people will never talk about it. I'm just trying to buttress what you're saying, ma. So I continue, ma.
Ẹ ṣé jàre. It's just becoming sickening. Honestly, mi ò gbọ́ gbogbo nǹkan tí Aries sọ because mo kọ́kọ́ kúrò. Bí Moscow ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo ṣe rọra kúrò pé kí n lọ wo nǹkan míì lórí TikTok. But then I came back to, like, when I saw something, I saw people dragging one so unusual. Ni mo ní pé, ah, bóyá tó bá yẹ pé Moscow ló ṣì ń sọ̀rọ̀ o, kí á wá gbọ́ gist ẹ̀yẹn tẹ́ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ó ní mo gbọ́ tí yẹn ń sọ pé internal bleeding. How do you think all these medical examiner, the pathologists are fools like you all? Do you know how many years it takes to go to medical school to become a registrar and become a consultant and to practice in that field of specialty? So somebody from outside, èèyàn tó jẹ́ secondary school dropout, is going to tell me that head has internal bleeding. Do you even know how the brain is covered? Do you think it's every part of the brain that has blood that goes through it? Come and tell me, is it the subarachnoid or the where that you have the bleeding? You're saying there is trauma. Trauma in which part of the body? Eh? Which part of the body he has bled for 24 hours? Somebody is bleeding for 24 hours. Then Arifa, we should question you. So ẹbí ẹ máa bleed níṣẹ́jú ẹ for 24 hours. You máa káwọ́ kò. Are you stupid? At this point, it is our people I blame. We a máa ń kàn feel pé a lè ṣe a ṣe fún Papa Shit. It took time. But ìgbà tá a pa Papa Shit tì, ó di ẹdun arinlẹ̀ ni. Ó kàn ń ké káàkiri ni. Ó kó mú kó ju Yomi Fábíyì lọ kó mú sọ́dọ̀. Ó ti àti pákú tán. Ìgbà tá a ṣe fún Aries, Aries ò gbérí mọ́. Kí Aries ṣí platform, èèyàn 10 ò lè wò ó. Kí wàá ló dé tá a lè ṣe fún Super Vibes? What's so special about him? Why do we need to pander to all this foolishness? Ibi ni a máa wà tí lágbájá nígbà yẹn tó máa ka gbogbo autopsy fún wa, tó máa ka gbogbo CTC. People have put in their time. Now we are now going to Super Vibes. That with his mouth said, "I have the autopsy result, but I have not bothered to read it." So we are saying the time, everything, the likes of Lagbaja, the likes of Pythagoras, even me, the times we all have put in, all our effort is to throw it to Mumusko, somebody that cannot even spell his own name. No, now, no. Tá a bá rí nǹkan ṣe, let's just gist and talk about any other thing. Not this. This back and forth with all these foolish people is getting annoying. We need to refresh our brains. There are things happening in the world. Oh, and honestly, Baby Soft, I don't know what they see in him. I've seen through this guy from day one. He is a two-faced bitch. Ah, ah, kí ló ṣẹlẹ̀ gangan? Did they? Okay, you employed a normal lawyer. It's not enough. You employed Odumosu. Odumosu's daughter or niece went with you all when they went to do this autopsy. Not even outsider. If you don't trust your lawyer, who are you going to trust? Okay, you don't trust Odumosu. You don't trust the daughter that went. Blessing, Blessing, ẹ̀gbọ́n olóògbé, Blessing was there. Blessing was there when their private pathologist was doing his work. Èmi àmọ́ kọ́ tó tiẹ̀ ń bí èmi nú, èmi ti ń dúró de ṣe àwọn pé mo Sunday when their pathologist came, when I got his name, it's somebody I don't know him personally, but I know people that I know personally that knows him personally. Mo kàn ń dúró de ibi tẹ́ ti máa defame pathologist yẹn kó wá sùn bàbá yín. That is where, but ẹ ti mọ̀ pé ẹ lè try ẹ̀. Tell him wípé kò ṣe iṣẹ́ so that owó tó kù lọ́wọ́ Jòsí ẹ ó máa gbà lọ́wọ́ ẹ̀. He is the chief pathologist of UCH. He works, he's been doing this work for years. He's been qualified as a doctor since 1999 or year 2000. Kì í ṣe ọmọdé nínú iṣẹ́. So please, ẹ kàn sọ lẹ́nu yín jáde pé pathologist tẹ́ ẹ gbà o, that Dr. Eze kò mọ nǹkan, ó gbowó àbẹ̀tẹ́lẹ̀ o, or ó ṣe kinní kan o, because mo mọ àwọn tó mọ̀ dáadáa so that máa lè
Wọ́n ti ṣe tẹ́lẹ̀, wọ́n ti ṣe ìgbà tó ṣọ̀ṣà.
ẹ wọ́n ò sọ, wọ́n ò sọ ṣáká.
Wọn ò kára mọ́ ni wọ́n dì fíìmù ẹ̀ dáadáa ń gbà yẹn.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan? Ah, what is going on? Your pathologist that you paid almost 20 million was there. Then that one wasn't enough. You got a son, a senior advocate of Nigeria. Ẹ̀yin náà lẹ bà orúkọ máa yẹn jẹ́ tó fi di ẹni ìkólẹ̀ ní social media. Kí ló ṣẹlẹ̀? Ikú mélòó ni Mohbad kú? Ikú mélòó òun ni Mohbad kú? They did not. Okay, let's even assume the pathologist didn't do his job. Let's assume the government didn't do the job. Let's assume the police didn't do their job. How is it the fault of Omowumi? Because I don't get it. You will say, you will say, the, you will say, the, you will say, the, you will say the. Wọn ò tí ì sin Mohbad. Ṣé Ọmọ́wùnmí ni kó tún lọ gbé òkú ẹ̀ kó bá yín sin? Bàbá ò lọ máa wo Mohbad lójoojúmọ́. Ó jẹ́ bí museum tán ló ń wò. Àbó jẹ́ bí art class àbí science class. I don't get it. There is no evidence of anything. When we talk about evidence, evidence has to be, it is evident, something you can see. Evidence, evidence, something you can see. If it is not there, it does not exist. Can something exist in the atmosphere when there is nothing? Can we see the air? Can you say something? You have an evidence of something that is not existing? You know, so they can never have an evidence. Evidence to what? Obemakenje or which one? Ó jábọ́ sí ẹnu stair railings. Is that the evidence when the body they showed at inquest is intact?
Now you want to run into internal organ. Do you want them to now give you the result of the well, you all have the autopsy result anyway. How do you want to exist outside of science? The way they told us, mo rántí ọjọ́ tí ẹjọ́ bá wa tap, mo rántí ọjọ́ tí Dawa class ń kà, told us how the brain, because they will take out the brain and weigh it. They will weigh every organs. This is part of what autopsy is. Wọ́n máa bẹ̀rẹ̀ láti orí. They will tell you the size of the head, the circumference. They will tell you all these things. They will take out the brain from the skull. If you do not know, they will take it out and
Mo rántí ọjọ́ tó ń kà á, gbogbo wa là ń sunkún ọjọ́ tó ń kà á.
Yes, Agent Bamso. Yeah, thank you, Candy. Ọjọ́ yẹn mi ò ṣiṣẹ́. I listen. It took hours on end. Wọ́n máa yọ, wọ́n máa weigh ẹ̀. Then they will weigh all the lungs, the liver, the heart, the stomach. They will check the stomach contents. They will check the colons and the intestines. All these things, they check all these things. They measure that. Okay, how did they know his length or his height? They don't just go by, oh, when he's alive, he's 6 feet. No, they measure these things. What else are we now going to Super Vibes to convince him of what? Of who? Who is he in the grand scheme of things? Super Vibes himself have said it pé in this whole thing, he's been to Nigeria. Ṣó lọ sí police station? Ṣó lọ police station? Kó lọ sọ pé òkè o, mo fẹ́ ṣe kinní. Wọ́n á lọ sẹ́kọ̀ọ́, wọ́n á máa daṣọ borí káàkiri. Ẹ́ ẹ wo, it is well, it is well, but èmi ò irú, I will never, mi ò lè ever bá wọn jókòó sí ìpéjọpọ̀ the likes of Mumusco àti kí lorúkọ Firefox, tẹ́ pé ọpọlọ wọn, Yomi ti fi ọpọlọ wọn ṣe mashed potato, kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́. I keep saying it, tí ọkọ mi bá wà ní group àwọn Josie or Yomi is a ground for divorce. Tí adájọ́ bá béèrè Bismillah Alpha.
Good morning, Mayor. I'm fine. How you doing? Sorry to interrupt you. I want to seek your indulgence a little bit.
No, go on.
So I feel like you're scolding me and I'm eating. I can't even finish my meal.
Ah.
Ló gbé ẹ̀yà Judas wọlé.
Because the likes of me, I go there. Though I don't go on the panel, but in the comment section, you know how we roll. But the thing is, some people have different way of catching their cruise. And some people have already, I mean, remove emotion from all these things. I just feel like
I'm actually not scolding you, to be honest. I'm not on the platform.
Yes, ṣe bẹ́ẹ̀ ti mẹ́gba dání, èwo lè bó tẹ̀ sọ? Ṣe bẹ́ẹ̀ mẹ́gba dání látẹ̀kọ́ ni?
Kí ló dé everybody jábọ́? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ o? Mo fẹ́ sọ same thing náà, kí ló ṣẹlẹ̀?
Òun láyé máa ní kẹ́ ẹ tap, wọ́n ti drop everybody ní pé kò ṣe kan yìí.
Wow.
Ẹ jọ̀ọ́, ẹ tap, ẹ tap, ẹ jọ̀ọ́. Wọ́n bá ṣe ń rí views yẹn, àwọn likes yẹn ò tó nǹkan kan, wọ́n ṣe máa ń drop àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Oh yeah, Bismillah, continue.
It's not about any of us.
Ẹ bá tap o.
And so as I was saying, right? You see, everybody emotion on the level is different from one another.
Àní gbọ́n.
Me now, I go there.
Wọ́n ní pé kí n yọ yín orogún òwò, èmi ò mọ nǹkan tẹ́ ṣe tán ní yọ yín o, ẹ lọ jókòó.
Whatever nonsense tó bá ń sọ ńbẹ̀, I don't take it to heart. So I mean, I wish people can just be like me, that just cruise around and make it. I know this case is not about cruising or whatever, but what when you believe what you believe and you know the truth of the matter, I don't think you should be bothered. So in my opinion, I mean, people can do whatever they want to do, but you know yourself.
Bismillah. Yeah, we know that. Yeah, we all know we are all different. And in all honesty, is everyone cannot be you and I. That is the thing. There are some people that are fragile minded, and as much as some people might say we are on catching cruise, we can be friends with anyone. But when it comes to the life of another individual, see, it's the same way. Let me say I'm going around TikTok and I got to a place they are dragging you, and I know it's a business that I know. I will speak up. You understand what I'm saying? Because I won't take it. I won't want your name or you as a person to be dragged through the mud for something, especially that you haven't done. If you get where I'm coming from. So sometimes it's not about us, it's about the person we are actually standing for. This, especially for Super Vibes, that, okay, let me put it this way. You are cool with Super Vibes, right? I know you're cool with a lot of these hosts and all those things. Do you want to honestly tell me that Super Vibes respect your opinion as a person?
That's what I'm saying.
Super Super Vibes will tell you, yeah, but the thing is, Super Vibes,
That we have different opinions, and we all know where it belongs to. There's nothing like neutral. It's either you're A or B, right? And I know that doesn't belong to where I belong to. It doesn't believe what I believe. But with that differences, I make sure that the relationship between us, it's not something like it's really tight or we have something in common. No, we don't. I understand that perfectly. So I'm just saying people should just not put too much emotion into these things because I feel like we've gone through that. I mean, we've moved past that.
We've gone through it.
Almost 3 years. I mean, we've done a lot.
We've gone through it, we've moved past it. But the thing is, we keep going round, round in circle.
Hello, ma.
And hello, yes, ma.
Hello, good morning, ma.
Good morning, sir.
Mayor, I'm so sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ fún mi ní just, I'm not going to spend more than 5 minutes.
Continue. Please take your time, please.
Ẹ jọ̀ọ́. Thank you, ma. Sherry, I think I'm on the same side with you. And for me, I don't know how to stomach stuff, honestly. Whether we like it or not, like we've always said, nobody on this course can ever be on the window. It's either you're for or you're against 100. That's the truth. What actually really, really upset me this morning, in fact, I had to park my car to type like I was mad this morning when you said, "Oh, you're a neutral platform, you're this, you're that." But somebody can come on your platform and keep saying, and she kept saying, "Wunmi pai Mohbad, Wunmi pai Mohbad." And initially, he didn't say anything. He didn't try to caution her. Then he later on went like, "Eh, calm down. Eh, eh, don't say that." He said it reluctantly. And I typed it there that your bossy is second to none. Look, we know you're not for this girl. Don't even try to sugarcoat it, right? And I also pointed out the fact to him that, look, this thing they say about conspiracy, you're allowing them to use your platform to bully this girl. He comes out every AK market day and says, the entire family, I don't allow anybody to come on my platform to abuse anybody. Not Baba, not the wife. No, it is a huge lie. And the earlier we tell ourselves the truth, the better. See, I do not believe in romancing my enemy. I cannot. What I will not take, I won't even pretend about it. That's the truth. Whether we like it or not, the fact there is nothing neutral about he's as evil as Lati. The only difference between this guy and Lati is that òun kàwé díẹ̀. That's the only difference I see. His platform has been used severally to malign, to stir hate against Omowunmi, whether we like it or not. Òótọ́ ọ̀rọ̀ ò ní ká má sọ òun o, but the truth definitely has to be told. Me, I believe téèyàn bá máa já ṣàká, Jọ́ ṣàká. Tó o bá máa jó ṣoko, kó o jó ṣoko. So that thunder á mọ ibi tó máa kọjú ẹ̀ sí. That is all I have to say. And I am glad I made my point, and I am also very happy he blocked me. And I am glad about that. I am very proud of myself because they do not like to hear the truth. They do not like to read the truth. And the truth has to be told, whether we like it or not. Fine, arọ́rọ̀ gbọ̀rọ̀ sí jura wa lọ o. Àwọn ẹlòmíì ti gbé emotions wọn kúrò nínú kiri, but some of us are, we love Omowunmi so much that we are emotionally invested in her. Whatever affects her affects me. Tí èèyàn bá ń bú Ọmọ́wùnmí níbi tí mo bá wà, bí ẹni pé wọ́n ń bú mi ni, bí ẹni pé wọ́n ń bú ìyá mi ni. I'm sorry, but that is how I feel, and that is how deeply I love her. Thank you. Have a good day.
Thank you, ma. I want to play a devil advocate here.
Thank you, ma.
And in addition, Please, ma, ẹ má bínú o, ẹ má bínú.
Máa play devil advocate o.
In addition, ẹ má bínú, I just had to leave TikTok after that because I noticed we were playing him and it was annoying me. It was beginning to affect me mentally. So I just logged off. Mo ṣe wọlé padà ni mo bá tí Mayor ń sọ̀rọ̀. Mi ò mọ nǹkan tí anybody ti sọ earlier o, but I just decided to say my piece, and that's how I honestly feel. And I also think I am speaking the minds of other, if not for one or two other people as well. Thank you.
So much, sis. Thank you. Let me say something, Bismillah. We can't tell adults what to do. We can't tell people what to do and what to do.
Ẹ mèyọ́ mi lè gbà. Ẹ máa sọ òyìnbó ẹ̀dẹ̀ ń bú mi. Ẹ ti jẹ́ kó jẹ́ pa mi lórí sí i torí nǹkan tẹ̀ ń bú mi
Mi ò bú ẹ, Bísímidà.
Mòró.
látàárọ̀.
Let me say this. Let me
Tó bá wù ọ́, má mu omi sáta tó ń jẹ oníranù.
Mami Mòró. Mami Mòró.
Kò oúnjẹ kò jẹun tán.
Mami Mòró.
Mayor,
Má má má.
Mami Mòró. Ẹ má bínú mà, ẹ jẹ́ kí n sáré sọ kankan.
Jẹ́ kí n sọ from this point of view, because I know you've said it before, and maybe it's it's Hmm?
Baby Suffer. Baby Suffer, ẹ̀gbọ́n mi. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo fẹ́ sáré wọ̀bì kan sìn, mo ò ní lè sọ, mo ìdẹ̀ fẹ́ gbàgbé nǹkan tí mo fẹ́ sọ.
Hmm? Okay, I'll wait for you. Okay, okay.
Mami Maxwell, Mami Maxi Fresh, the truth is, all of us, we might not believe in the same thing. But I swear to God Almighty, I swear, God sees my heart. I share the same opinion with Mayor this morning. We don't, I mean, we are enough on this side. We don't want, but the truth is, super vibes cannot be neutral. It cannot be. It cannot be neutral. Super vibes is basically for Josie. Just like we said, we cannot tell adults where and where to go, right? But the truth is, if we truly love Omowunmi, honestly, we should not be going to that guy's platform.
Wait, I don't think it's about truly loving her.
Because
And I think, sorry, I'm sorry, it's because I think that's what the others hear that makes them feel that there's a bit of chastising when it's not what it is. Because I get what you're saying, but you know what, surely what I'm saying is it's the way they are hearing us. Because when you say if they truly love, they definitely do love Omowunmi. But nǹkan tẹ́mi gbọ́ from Bisi Mida is she's saying she goes for cruise. But I think there's a way, perhaps, if it is said that BC Media would then go, oh, if that's the way actually you people are coming at it at, oh, maybe in that, okay, maybe I can see sense in what you're saying, that sort of thing. Because Shoket, I want you to finish what you're saying. I don't want to, because I know you're going in somewhere, then I'll speak.
So I'm not saying we don't love Wumi, but if we let us put Wumi in the place of our children, and that's how I see things. If I truly love my child, and my neighbor's house, I go to my neighbor, my neighbor is my friend, right? And my neighbor allow people that talk ill about my child. Will I still go? Will I still be friends with that my neighbor? If my neighbor, right, is friends with my enemy, tí mo mọ̀ pé ó lè harm ọmọ mi, or will say things that my neighbor's friend will say things, hurtful things and hateful things about my child, will I still be friends with that my neighbor? I want to leave us with that thought. Thank you, everyone.
Is I think, yeah, you're right, absolutely. You see, I think we're all still saying the same thing. I think in Kota so it's just the way we view it. But for me, what my deciding factor is, is a bit of like an informal impact assessment. So my question then goes, if people go to that, we've been on this thing for 3 years. Are we now going to change people's minds at this point in time? No. I think whatever we have in place now, where if you defame her, if she feels the need to bring you into the police station, she does that. I think that's a strategy or an intervention that is working. But my own thing is, if we go there to explain things to some of those people, does it make a difference? I don't think so, because it always results in an argument. Now, with the Super Vibes himself, I personally, I don't see neutrality. And I think I'm just saying, from someone like me who doesn't leave Temi's platform or Candy's, I think I will probably be objective enough because when I hear the streaming, if people come up and they say, "Wunwon," he never stops that girl that says it. It's gotten to a point where he just lets her say it because he knows that's what she's going to say. But if people say Josie, he corrects it immediately. And that begats a question of, is this still a form of neutrality? Because it means to some people, he can control them, and to other people, he has no power over them, or they slightly belong together. Now, when they drop people on that platform, they tend to drop Team Wunmi more than they would drop any other side when they drop people there. And they will say, oh, it's because there's cursing, or oh, I didn't like the way you were speaking. Even the day Mr. O went there, he hasn't said anything as bad as what maybe perhaps somebody else climbing that platform would have said. And they dropped him. So again,
Dark chocolate, Baby Soft Life, sorry ma, dark chocolate ló máa ń drop anybody.
Those are my measures.
Àríkẹ́ Ògo kì í Dark chocolate ni.
Yes. Sorry, Candy, the way I see it, see, Candy, the way I see it, eh, ṣé kí n kàn ṣàlàyé bó ṣe yé mi?
She was the one.
I'm a manager of people. If something happens in my organization, tó tó mú ẹni kékeré tó máa mú lábẹ́ mi, èmi náà wọ́n á kọ́kọ́ mú mi first wípé, what did you do? How did you ṣùgbọ́n then it would be a case of bóyá for them to even leave me alone, á jẹ́ pé ẹni tó wà under ẹni tó wà tó ń whoever is in my organization, even if it's the cleaner, it means that that person's really stepped out of line, àbóyá ó really go crazy or disobey the whole processes we have. Otherwise, if the person has stuck with procedures and whatever the rules, whatever, wọ́n ṣì máa mú mi. As the owner of the platform, there's no excuse. If you have no control over your moderators, then take that power from them. Have a word with them and take that power from them. But if somebody drops a person and you don't immediately have an issue with it or raise a disagreement with it, it means you're fine with what your moderators are doing. They're working on your behalf. So to me moderating powers on your platform, I am working on your behalf. If I drop somebody and you say, ah, Baby Soft Life, you shouldn't have dropped that person. Please bring them back up. I should understand. But if you don't say anything, it means it's consent. You're happy with the work I'm doing. And that's why they keep doing it, because kò tí bá wọn wí on it. Now, another thing I say to myself is, okay, if it doesn't make a difference to women, what impact does it have on her? When we go to that place and there's a boo, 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 because then you give something to all the bloggers to post. Then they will say, we meeting versus Kilikon on S Super Vibes platform. We are giving them, I mean, okay, when you go to all these bloggers, how many times do you see something on this boy, Papa Ariano? How many times? But when you go there and give them that, it's still, but I can't tell people what to do, but I can just appeal to people to say, okay, look to the impact on Wunmi. If what they're discussing, if what you're commenting there has no impact, has bóyá ó kàn ń ṣeré ńbẹ̀ and you go there and you jive, that's different. But look at who came up today, Aries. And she's saying things that are not real. But I don't understand. Most of us are professionals. In fact, if not all of us, some of us are business owners on this side. So what education do you need from a school dropout? Or somebody that is not has no proper qualifications? What educating? Because when we get there, it doesn't even look like we're educating them. It looks like they are trying to tell us how things should roll. That's the way me I see it too. But I don't think it's to upset anybody, because anybody can go wherever they want to go. And I know they do try to be, and I know wọ́n fẹ́ jàjà Wunmi náà ni, because when they go up there to do the arguing and all of that, it's because, but if what you're doing is not positively whatever, it's not a positive reinforcement, then maybe perhaps it needs to be reviewed, is the way I would appeal to people. But I can't tell people where to go and where not to go. I have rights over myself.
I can mute and unmute myself tí màá fẹ́ gbọ́yàn. If anytime they play Yomi, mo ti yọ full kíní létí mi, mo kò wó, màá máa wo comment section every now and then. And when I feel okay, oh, something else is happening, màá padà wá. If it's still Yomi, màá tún jáde padà. Because my aim, the reason I've stayed on the platform is because that is the platform I support. And I also have an understanding that the poor streamers have to stream these nuisances so that we can get evidence. Àwọn streamers mo tẹ̀ máa ń pity jù, to be honest with you, gbogbo ẹni tẹ̀ máa ń gbé àwọn kìnìún yẹn mo máa ń pity jù. So it's easy for me to walk away, but not every other person. But I think it's an appeal, it's not a telling off of people. Bismillah, does that sound better to you? I think that's what Mayor was saying, to be honest.
It does, but again, I have a question for you.
Okay.
Respectfully, how would you okay, people some people are feeling offended with this submission. I'm saying some people, that's a thought, right?
Okay, my submission.
Because yes, let me tell you why. Because they feel like you're telling them what to do and not what to do. In some, I mean, I don't know if I'm making sense to you because it's like, well, this topic is like now being overflowed to me because this is not the first time I'm hearing Mayor saying something like this or second time.
So if okay.
Well,
Yes, I get it. But let me speak.
And again, Maxwell, sorry, Maxi Fresh said it in the comment section. Do we want a super vibe on our side? Which is a no-no, right?
okay. Bismida, let me correct something. See, I'm not going to tell people where to go. I do not have the power. I do not have the rights. What I'm saying is when we want to go on the panel and have these arguments, we all can go anywhere. Shebi we still some people still go to Papariano, but we don't go on his panel anymore. Did we not do it? That is what I'm trying to say here.
No, yeah.
So it's not telling someone off. It is we can listen.
No, no.
We can.
Jackie, this is the way I would say it. Yeah. Okay. I can hear Bisimida saying people feel offended that they feel they're being told. But I think when you flip it on the other side, and this is just me now, because my own submission personally, if I think if people feel offended, I think it's because they haven't like listened to me. Because at no point did I say don't go to go. I've just talked about have people weighed impact on the person we're supporting. That's all I've talked about. But let me play devil's advocate and flip it this way. If the people who are happy to go there are saying, don't tell us what to do, you can't tell us what to do. In a way, really, you can't tell people who are venting because they're not happy with it from saying their own bit as well. Oh, if I feel like, oh, I don't like it, I don't like it, then they should, you're saying leave us to express ourselves. But you can now say to the other people, don't express yourselves. And that's what makes it difficult. And that's why Jepa Mafi wisdom Shani. So nobody can be told where to go. Zero. Nobody can. And because some people, when they go somewhere, they bring back information and it's useful, it's purposeful. They may say, oh, this is, did you know this? Did you know? It's useful, it's purposeful. So I personally don't think it's about people going somewhere. I think what people are saying is, is it Wunmi centered? That's the way I see it. But it's then up to people how they want to negotiate that.
Good.
But I think if I'm now listening to BC Mida's argument as well, rather than me then saying, okay, people should be free, everybody should be free. Why don't we say this way? If it's a discussion that doesn't go down well, then maybe we just need to drop it. And then maybe the people who are not very pleased or they feel has an impact on women, maybe perhaps, I mean, somebody's got to be the bigger person. It's either the people who go or the people who choose not to go. But somebody's got to be the bigger person and say, okay, we'll stomach it. We'll just turn a blind eye and we'll be looking, looking, looking till something big happens. But we won't come to say we told you. We will just stomach it. So somebody at the end of the day, rather than Kashima, I think somebody has to be, I don't know, because it's not going to end. That's the way I see it from my own point of view. Kò lè end. The people who want to go should be able to go. And the people who don't like it should be able to express they don't like it without disrespecting each other. But somebody then has to give way and go, do you know what? If people think this conversation is uncomfortable, unbearable, maybe perhaps we should shut it down. We'll just be looking. And we will play, if you don't want to go, then don't go. And if those people want to go, go, then let them go. I think that's the only way to end it, because I don't want anybody to feel bad. And I don't want anybody to feel that they're being told they're doing less for women than they can do. Because everybody is putting their weight and everything behind women. It's just a difference of opinion at this point. So business media is not meant to make you feel better, to be honest with you. I'm just saying in a very, very nice way that I don't have the answers.
Baby soft life Èmi kọ́, mo kàn ń gbẹ́nu àwọn èèyàn mi sọ̀rọ̀ ni.
To both parties. Mo mọ̀, mo
Nǹkan tí mo tún
Àwọn èèyàn wo ló
mọ̀, mo mọ̀.
rí
bí ẹ sí WhatsApp meeting tó ń gbẹnu wọn sọ̀rọ̀?
Nǹkan tí mo rí ń bẹ̀ ni pé àwọn èèyàn tó máa ń gòkè tán bá ti rí tí wọ́n ń bẹ̀rẹ̀ sí ní máa sọ àwọn irọ́ tó máa ń parọ́ yẹn ni ó máa ń ta àwọn èèyàn lára láti gòkè. Tán bá ti ń parọ́ yẹn,
Evening, everybody.
I mean, the
when they started lying, they started their lies, ló máa ń mú àwọn èèyàn lọ sókè.
Yeah, but the thing is, you are never going to change that. Ẹ̀rí yẹn tó gòkè tó ń sọ̀rọ̀ nípa cerebral, but kò wà qualified láti sọ̀rọ̀ cerebral, ó dẹ̀ ń sọ̀rọ̀ cerebral.
We know, but ara èèyàn kì í gbà ó máa fẹ́ ṣèmi náà kí n send request gbà mo kàn máa ń.
What does she know cerebral is?
But the thing is, at a point, ṣé ìgbà kan a máa ń lọ sọ́dọ̀, especially Bísí Mida yìí,
Candy, ibi tí mo ti sọ pé emotion ti ń wọ̀ nìyẹn.
Eh,
tèbí ìgbà kan máa ń lọ sọ́dọ̀ Aries, ṣé Bísí Mida ṣó máa ń lọ sọ́dọ̀ panel Aries mọ́?
Kí n gòkè but comment section làgùn wà.
Ní kí ni bó ti go ó ti gòkè rí àbó gòkè rí?
Àmọ́ ti gùn mí lè parọ́.
Ẹ̀hẹ̀, ṣó ṣì ń gòkè ń sìn?
Mo ò lè lọ́fẹ̀ẹ́ mọ́ torí èyí òfò ní Aries, mi lè débẹ̀ mọ́.
Ṣèbí ìgbà kan máa ń gòkè ọ̀dọ̀ Papa Shit. Ṣó
Good evening, everybody.
Good evening.
Please, let me say something. We are not saying people should not go there. I don't know. Maybe it's me that does not understand this thing, but some of us are not explaining well. We're not saying people should not go there, but don't go there and be shalaying, really. Go there and use them to catch cruise. Go there and laugh at them. See Sister Memuna, she knows how to do this thing very well. She will so frustrate them that they will give up. But if you go there and trying to have like a reasonable conversation with these people, it will just start to look like you are fooling yourself because these people are damaged. They don't have common sense. So to save ourselves of all this stress, just use them to catch cruise. That's what we are saying. So me, I don't know how people.
Let me sorry.
Morning, yeah, good afternoon, everyone.
Let me explain it this way.
Yeah, good afternoon, everyone.
Maxi Fresh, sorry, D1. Maxi Fresh put something there. Are we saying to Mom Ola Faj or something not to go there? No. But when she goes there, it's sometimes, see, it's a skill. There's a way when she goes there, they don't have loonies on the panel. There's a way she commands the conversation. She's in control of the conversation. And when she feels okay, it's getting to a point where, okay, she would then, you hear her say something like, "Look, I'm going to come down, supervise. I'll see you at another time." And when she speaks to him, she doesn't pander. She is challenging him and saying things like, "Have you done this? Have you done this? Did you have an understanding of this? Did you have an understanding?" His disposition to her is very, very different. And she's not a regular. She's not a regular there. She goes only when she has something to drop. Hence, there's a sure I don't want to say it in the wrong way, but to Mama, when she goes there, because it's a skill and it comes from experience and age as well. There's a way she commands the control of the place. It's on her own terms. It doesn't become a yeah. No, it's on her terms. And then she leaves when the ovation is loudest. Whereas some people will wait for somebody to come and say, Yeah, and it's not their fault. It's because they're either waiting or they've been, but I've never really seen that mama be up there with like plenty people. It's either she's the only one there or one other person comes into the conversation and then they diffuse that person and that person goes away or that person keeps quiet for her. But there's that sort of thing. But I mean, everybody can do what they will. But I mean, we're still one anyway, as far as I'm concerned. Ẹ ṣé gan.
So much, sis. Do one, no problem.
Yeah, thank you, everyone.
Thank you so much, my mama.
Mayor, appreciate. Oh,
Wèrè Candy, èmi sọ̀rọ̀ ò pàtẹ́wọ́ fún mi àbí múra
Olóṣì, mi ò lè pàtẹ́wọ́ fún ẹ, kókó sì lọ, mi ò pàtẹ́wọ́ kankan fún ẹ, ọ̀dẹ̀, mi ò pàtẹ́wọ́.
Sí o, oúnjẹ alẹ́ ti dé tán.
Yeah. Let's bury the case. There's no case there. Hmm? I appreciate everyone for speaking their mind. Hmm? Let's bury the case. Eh, well, when we go donate money for Josina, 200 million. Yeah, two case, defamation case.
D1 mi ní sẹ́,
Eh? Yeah, the coco.
King of divert,
Where we go donate
Ṣé D1 ṣì wà ní
King of divert.
money for Josie? 200 million, yeah.
D1 ṣì wà lórí owó ní sásì la máa fún Jòsí sásì ló máa
Prof náà ti gòkè, ó yá, àwọn
A máa a lọ a
bóyá
baálé wa wà lókè.
lọ sí a lọ donate, a lọ sí GoFundMe fún Josie olórí burúkú ni ó lè 419.
sásì la máa fún Jòsí. Ah, she go for me sani a máa fún Jòsí ní sásì So ìyẹn owó ti pé owó ti pé
Jòsí ọlọ́gọ bí ọgọ mọ̀dọ̀, ó ní iṣu lọ́gọ.
Ẹ wò D1, ẹ jọ, you know you do add mayor to the list because oúnjẹ àárọ̀ mi lè ní báyìí sùn.
Owó ti pé ìyẹn má wọrí.
Wọ́n ti jẹ́ kó pa mi lórí, mi lè jẹ oúnjẹ yẹn mọ́.
Pẹ̀lẹ́, lọ mọ omi sí ṣáà fọmọ lọ́yàn ọ̀dẹ̀.
Ẹ mọ̀ pé In all we do, everybody, we all care for we.
Mu mílìkì.
I appreciate everybody for speaking their mind out. Yeah. So let us just move on from Mm.
Ok, ṣé ẹ máa jẹ́ kí Prof sọ tiwọn náà àti Agent Bamzo ká tó bury the hatchet?
Eh,
Ẹ̀jẹ̀ ń bá ń zò sàn kankan wọn kó kọ́kọ́
Ok.
Ṣé kí n
kẹ́jẹ̀ bá ń zò
ọmọ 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 pé Bamzo
dákẹ́ ni?
Ẹ ẹ̀jẹ̀ ń bá ń zò ó ti àwọn àwọn ọkùnrin wa ti wá wọ́n ló ti tó.
Bamzo na cruise ẹ ó láì kó máa cruise kó máa cruise lọ.
Ẹ
Ah,
Ẹ ẹ má dẹ̀ jẹ bá ń zò lóhùn.
bọ̀ Prof ò tí sọ̀rọ̀.
Ẹ ẹ
So tọkùnrin bá ti wá báyìí, obìnrin ò ní right mọ́.
Ó ti Bamzo Bamzo kì í sọ̀rọ̀ jù náà
Kò
a sọ̀rọ̀ mọ́
Bamzo
yé mi o, kò yé mi o.
nìyẹn. A sọ mọ́ ẹja mẹ́nu kúrò bá àwọn baálé wa ti wọlé nǹkan tí prof náà bá
Ah, ẹgbẹ́ Prof
Wèrè ni ó láì kíní tá à ń sọ yìí.
wa sọ nìyẹn.
Ó láì kíní tá à ń sọ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Prof ti wọlé, Prof ti wọlé, Prof ẹ fẹ́ ẹ fẹ́ fẹ́ sọ̀rọ̀ ni.
Ok, Prof, Prof, ẹgbẹ́nu sí mic.
Prof ó yẹ gbẹ́nu sí máìkì kẹtọ́rọ̀ aṣọ yín ṣe gbogbo ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín.
Níṣẹ́
Eh, Bisi Media, how are you?
èèyàn wọn Bọ́bọ́lá.
Yeah, wà padà yìí.
Mo wà.
Yeah, I greet you all.
Prof, ẹ kúṣẹ́.
The D1, Mayor. I wouldn't want to just, well, I don't want to dwell on this issue and àti sọ àwọn ọ̀rọ̀. But what I want to say is, from my own observation, people are getting better. It's not like at some point, the gbas dwelling on it and all that has gone down. Our people are getting, emotionally, how do I put it? Developed. Àwọn èèyàn tí they know when to stop now to an extent. Most of our people that goes on the platform now, they know when to say, okay, I'm going down. I think this is not working. And even just a few minutes ago, I was there and some people wanted to engage on some things and we actually put it on the comment section, don't bother. And those people just dropped.
Prof, Prof, ẹ má bínú.
So
I want to give Olórí, actually olórí olúmọ yẹn, olórí tó fẹ́ argue pẹ̀lú Aries tó bọ́lẹ̀ yẹn, ìyá yẹn, àwọn ò ní kúsẹ̀. The woman, she just drop jẹ́jẹ́lì, kò bá view.
Even
Ó ti mọ̀ pé wèrè ní Aries kò lọ́pọlọ.
D1 àti fi tagging ṣe wọ́n léṣe nu comment section ni.
Eh?
No,
people,
Ìyá ìyá rere ó bọ́lẹ̀ jẹ́jẹ́
Ah,
ìyàwó nìyẹn.
kò olórí olórí yẹn
màmá olórí yẹn tó máa ń lọ sọ́dọ̀
Ó yẹ olórí grandma.
olórí
mẹ́tọ́rà náà.
Ok, grandma, ok.
ah grandma yẹn
Ah.
Yeah.
ó bọ́lẹ̀ jẹ́jẹ́ fún wèrè kò bá view
A ti fi tagging tag wọn panu comment section pé kọ́ bọ́lẹ̀ kọ́ má tẹ̀ engage wèrè yẹn rárá.
àwọn ìyá yẹn ah.
Yeah, yeah. Even the Bamsey Lee or something. When she went up, I tagged her. Don't bother, and she dropped. So I think we are getting there. But the truth is, people will go. You know, they will go there. They will, if you are comfortable going there, nobody will stop you. But let's just know when this thing is going south, let's just know when to just stop. And people are in the comment section all the time, you know, cruising with them, laughing and doing all that. So we can't ask the people on the comment section not to go there because if you are just saying people that go there, it will seems like everybody should just go, leave. There are people in the comment section that doesn't even go up. Mr. O, I don't know, he always likes to go there. But we know that some of these, the guy has some very bitter moderators. We know them. They are very bitter. They don't even want to hear that Wumi's team is talking and they are making sense. So immediately they see that, yeah, you are having the upper hand, they want to start muting people. They want to start dropping them. So we'll get there eventually. We got there with Papariano. We got there with what do they call it? They said that there was a reference to Akudaya before. So I believe we'll get there. We know the guy is Josie's supporter. There's no doubt about that. But the fact is, he wants to build his platform as well. So anyway, our people know what to do and they are doing it. And I believe we are seeing the improvement. So maybe let's just move on for now.
Prof, God bless you for everything. Eh? I really appreciate.
Ẹ ṣé, Prof.
You see,
Let me just
Thank you, Prof.
you see why I appreciate Mayor and Baby Soft Life, yeah, is that they are not saying you shouldn't go to that platform. They are saying for education wise, Bisi, dúró, dúró, dúró.
You don't appreciate me.
Bisi, I know you.
Ti owó oúnjẹ mi next week or Bísí ni màá ti gbà.
Mo mọ̀ pé mo mọ̀ pé mo mọ̀ pé a máa dé bẹ́ẹ̀, that platform will go there and cruise. But what they are saying is for education wise, you cannot be educated, you can't be teaching going back and forth with someone like Tulisco. Olódo ni wọ́n tó wọ́n lọ́pọlọ. Eh? First year, they don't want to learn. Second year, you don't want to learn. Third year. So when will you stop telling them it is enough is enough? We can't be doing this back and forth. Hmm? So I agree with Mayor and Co. That I think their point is valid. They are not saying don't go there, but just go there. Don't go and ṣàlàyé, catch your cruise, kó bọ́lẹ̀ bẹ́ẹ̀ kó má bọ́lé. Hmm? Àbí Mayor, ṣé o parọ́?
So D1 ẹ ní kí mi náà àbí?
Mi ò
No, Bisi, Bisi dúró, Bisi,
Ah, kò sẹ́ni tó máa kí Bísí sẹ́ kí ẹbí ti bó o.
Hey.
Bisi, we dey we Bisi we dey we know where we dey meet ourselves now.
Ẹ kí n kí Bísí mi dá o.
Ẹ̀hẹ́n.
Ẹ jẹ́ kí n kí Bísí mi dá o, ẹ jọ̀ọ́.
Eh,
Ẹ máa ẹ wò, ẹ̀yin àti Bísí jọ máa explain tire, ẹ máa kíra yín táyà torí ẹ bá kí tí bá rí tẹ kí Bísí prof tí bá rí tẹ kí Bísí.
Ṣebí D1 D1 orí super vibes yẹn Orí super vibes yẹn ni Bísí àti boyfriend ẹ̀ Adéwálé Oyinlọ́lá jáde yẹn tó ti jà, tó ń fọ́ra wọn lójú pùpù, wọ́n sì ń bá bọ̀.
Kí ló tó jealous, Candy? Mayor, Mayor, the last time tí mo wà ń bẹ̀ títí ní school wà ń bẹ̀. Ó wá sọ pé ẹ̀yin ò rí message tí àdúrà send yẹn pé Wunmi push Mohbad kìíní kankan.
Eh,
Mo ní Tunisco, ṣé o rántí pé Indomie tó sè yẹn náà ó fògùn sínú ẹ̀?
Àwọn àwọn olódo tí
I was on the panel, mo ní o rántí
ọjọ́ yẹn
ọgbọ́n ló jù.
Indomie tó sè.
Ọjọ́ yẹn tẹ́ bá rí bí Adéwálé Oyinlọ́lá ṣe ń ké, Bísí mi dá bú mi, ó pè mí lágbàyà, mo wá kọ́ síbẹ̀, mo ní ṣe ṣọ́parọ́ mọ́ ẹni ṣe bá gbàyà.
Wèrè náà. Ah, ó fẹ́ kú o. Mo wá lọ bá lórí panel, mo yẹn ṣé o ṣàgbàyà ni? Kí ló tó mute mi? Kí ló tó mute mi, tó mute mi lórí platform tí ò ṣe ti tiẹ̀? Ó ní à, ó tún gòkè wá bá mi ní ṣá. Mo ní ẹ̀ ṣé o ṣàgbàyà ni? Àbẹ̀wò ni wèrè gan.
Ah, it is well, it is well, but this is just àwọn people yẹn, wọn ò lè sùn, wọn ò lè sùn, wọ́n ṣáà máa wá.
But Most of these people, most of them, they are not like they are not in that line, right? Like they just follow narrative. So people follow narrative. I think it is if you go to a stage, you will just leave them in their own place. Hmm? There's no point arguing with them. Wow, you just close with them because how can you say they push somebody and the autopsy is saying there's no blunt trauma? You cannot fight science. You can't fight science.
Ọ̀gá àwọn àkúdàáyà gan is now out of point, out of what to say. She is
Exactly.
Prof, Prof,
she is now all, all over the place.
Pé Christ love sókè.
Prof, mo rí màtẹ́tà pé àbárìndínlélẹ́yìí ni. Mo ní yes, àrìndínní.
R&D gidi ni. R&D gidi ni Aries náà ẹ̀ wọ́n ní òpònú ni.
Mo sọ, mo ní wèrè lélẹ̀, eléyìí ò lọ́pọlọ rárá ni. Kí ló ń sọ?
So
Ìwọ ló ní ó dé o ní wọ́n prosecute nurse fún negligence, pé wọ́n ò prosecute ẹ̀, pé ó give wrong kí ni mo ní, ah, ṣé o lọ́pọlọ báyìí àbí kí ni wèrè ń sọ? But ìwọ náà ló tún sọ pé they should go and remove the nurse, kọ́ kúkú yọ nurse kó nu wẹ̀. You know you have lost. So now you don't want anybody to go down. You want the nurse to free. Go and get her a lawyer now. Kó lọ jà fún nurse. Idiot. Yeah, Christ love.
Yeah, ẹ káàsán gbogbo ilé o, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ibikíbi tẹ́ bá wà.
Ẹ káàsán, ẹ káàsán.
Ẹ káàsán.
I greet everybody. Yeah, I've been having this observation about Supervise for a very long time. I've never been to his platform, but whenever they are streaming him on Temi's platform, I always get irritated. Like, it got to a point I was like, it's like I will have to go to this guy's platform one day and ask him like some key questions, like very key questions. And the questions are number one, every time you always claim you are neutral. Fine, you don't want to be on Baba's side, you don't want to be on Mohbad, you are looking for justice for Mohbad, which is fine. And that is how you build your platform, which is fine. But I want to ask you something. I do have some facts about this case because I noticed one thing about Supervibe. If somebody from Team Josie comes and say, ah, do you know that autopsy has not been conducted? I'm just giving an example. Do you know that autopsy have not been conducted?
He will accept that. He's going to accept that fact. If another person now come from which and say, "Ah, Chief, do you know that autopsy has actually been conducted?" He's going to take that fact. He will never like pick a fire. I know if at all I'm neutral, I know two autopsies was conducted. One was conducted by the government, one was conducted by the father of the deceased. You will never see him hold some fact. Like there are some facts in this case that irrespective of whichever team you are, these are the facts. Let it be done as a host. That even when somebody is coming to say something contrary, even no matter the team the person belongs to, you will say, "Ah, me, I'm neutral, oh, but this very fact say, ó wà ńbẹ̀, ẹja dé mọ́bẹ̀, kò sí nǹkan kan." For example, there was a time when she Fire Force came in, was start shouting, Wunmi said, ear infection. This person said, we push him. He was ranting all those ranting. As far as kept quiet, didn't see anything. And Chubi got Mommy Chubi climbed the panel and asked Firefox one question. You know that everything Firefox ranted, Supervised accepted everything he said. But when Mommy Chubi climbed up and asked him that, can you point me where Wunmi said it is ear infection? Firefox started stammering. He doesn't have the fact of that case. And Supervibe was there. Supervibe could not even challenge it. "Ah, you yourself, gone, where did you even get this thing?" Unless Supervibe as he will say, ah, it's true. I've been hearing this thing.
No, Christ love.
Let me, yeah.
You don't get it, Christ love. Super Vibes have already said that before in the past.
Christ love.
Super Vibe náà ti ó yìí máa ń sọ. Ó ti sọ rí ní pé Wùmí sọ bẹ́ẹ̀.
Hold on. Christ love.
Yeah, Prof, I'm with you.
Candy, hold on. It took if you listen to that show very well, it was after Chubimi said, "Where is the evidence? Where did you get it from?" Was asking for Fire Force that Super Vibes now came back to say it was not Wumi that said it, that it was Instablock. Something he should have said immediately Fire Force made his statement.
You get, in fact, God bless you, Prof.
You know.
In fact, you need hit the nail. That's where I'm going. That's why I said that super vibe. There are some facts that even if you are neutral, these are the facts. Have it as a host. Just let that fact be there, irrespective of whoever is coming from any.
Of Christ love.
Yeah, I'm with you.
Just a minute. You know, the day me I lost it and I decided that if I go on that platform or there is just go there. Maybe we are not open there. Cruise. If I want to talk, just speak and come down. Say whatever I want to say and come down. It's the day I asked him, I told him, guy, you are a host and you want to shape, you know, people's mindset. You want to people to converse. People come on your platform to say a lot of things that are not true. You as a host, you're supposed to read all these documents out there, the CTCs, the verdicts and all that. So when people come and speak, you'll be able to point out, ah, no, what you are saying there is not true. That's not what is in the CTC, or that's not what the verdict said. I have read it, I have a copy, this is what it says. Do you know what he told me? He told me those documents are too long, there are too many, I don't have time for that. And that sealed it for me. So
So because he doesn't okay, because he those documents are too long, he doesn't have time for it. So he will now prefer someone to sit down on his platform and come and say, Adura said this, which is not in the city, and he will accept. If another thing will come and say, no, Adura did not say that, he will accept. If this, what kind of stupid platform is that? That platform is the most useless platform. In fact, if I will still pick Olori platform, let because those ones we know this is what they stand for. Every platform that have where they stand for is even better for those kind of platform than for a platform like Super Vibe that I see that guy as someone that is very wicked because you are not you are this justice, you are dealing with the lives of people here. Whether you are Josie or whether you are Team Wunmi, but we are dealing with the lives of people here. This is not a game of Roblox that you just sit down and you start playing game. We are dealing with life of people here, but I don't understand why you give your platform a platform where people will come and start giving wrong narrative, and you as a host, you are not ready to fact check anything.
Bless you.
You just come and say what rubbish you come and say what you are dealing with human beings here, not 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 a Roblox game.
God bless you, Christ love. Same same way he asked me why Same way he asked me why I don't like arguing with debating Yomi. I said I cannot debate Yomi because Yomi run with narratives. I run with facts. So don't see. Also is telling me this is it. Don't tell me I should be following one liquid, one something. That is garbage to me. Garbage. Eh? You are telling me 3 seconds video. Yeah, where autopsy is telling me that there's no blood trauma.
So I should follow Yomi narrative. I should not follow what science is telling me. Eh?
That is it. Super Vibes, in fact, Super Vibes enjoys narrative. I've seen that he enjoys narrative. You bring, in fact, it's like he takes this just from back to him. It's just like someone reading a novel.
Brings people to his platform. That's the thing. It brings people.
Yeah,
It feeds him.
It's just like he's just
You know,
I just he just want his plan to be like he just wants it to be going on like that.
he's just reading a novel or a movie that he's enjoying.
He doesn't care. I don't think he cares about that.
Yeah, you've gotten it because I don't know the reason why, as a host, you don't want to fact check this, you don't want to have hold on for fact. You enjoy narrative. You just want come and say this narrative, you buy it.
He, he, he can he can pretend he's not supporting Josie.
This, that.
It's a lie. From the way he speaks today, eh? Today, sef, you can see that he's
Everybody knows now. You just want the platform to be
100%
a PR.
filled.
Josie supporter.
Yes.
It was 100% Josie supporter now. It was.
No, apart from that one, sef, he's pretending he's say on today's one, he's saying, "I'm not speaking for Josie." No, no, no. Supervisor, you are sounding like a PR for Josie. You should also show you can say, ah, ah. When you see a PR, you will know. When the PR speaks, you can tell. Say, ah, ah, this is a PR speaking.
Love, mute for a minute.
Don't.
So
No, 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 much. If you want to keep his platform to be, we keep always, always narrative.
Ẹ wo D1 Cruise ló
You go run the
Ẹ jọ
kù di ọ̀rọ̀ yìí, kò sí anything.
Ẹ jọ, ṣé ẹ rí mo gbá mo lọ sórí Instagram, mo lọ sórí Facebook sí o, wọ́n ṣe conference. Ṣẹ́yìn orin conference ni.
Ṣe conference.
Conference will not you.
Àwọn ó dà pé àwọn lọ́ọ̀yà ẹ kí lorúkọ lọ́ọ̀yà àwọn Maswen.
Lọ́ọ̀yà Maxwell, ṣé owó ẹ̀ ti pé ni?
Ẹ má sọ
Wọ́n àwọn yẹn máa ṣe conference táyé máa fi parẹ́.
Candy, ṣé ò ń jẹ ṣu gbóná ni?
Wọ́n ṣe Òyìnbó ni Edwin conference, Edwin conference.
Ẹ wo ẹ dúró.
Ṣé wọ́n ṣe lónìí?
Ẹ wo dúró. Ẹ wò kí let me
I saw it
Bóyá
kí n já yín sí kí n
on
ti Kánú ni.
já yín sí ah kí n já yín sí
mo rí
Ṣówó ti pé ni?
ah.
lórí a new tí Mohbad ni o, ó wà lórí news, ó wà lórí Facebook, mo ti rí sẹ́ẹ̀.
Ó lè jẹ́ ti Kánú ni, kó má jẹ́ ti Mohbad.
Wọ́n máa wá ṣe nǹkan báyìí wọ lọ́hùn.
Ó yá, show evidence. Evidence yẹn dà.
Tó ṣe lọ́jọ́ yẹn ó lè jẹ́ lè tó ṣe last
Bóyá ìtàn ṣe
Wọ́n ti ṣe
Ṣé wọ́n ti
tẹ́lẹ̀.
nǹkan tó tọ́ Mayor.
ṣe kan tẹ́lẹ̀ ni táwọn lọ́ọ̀yà yẹn so ìdí
Wọ́n ti ṣe kán tẹ́lẹ̀.
Candy dúró.
ẹ̀dìẹ mọ́rùn?
Candy
Ṣé
Wọ́n ti ṣe.
dúró.
wọ́n ti ṣe kán tẹ́lẹ̀?
Candy Candy dúró dúró.
Ah ok, mi ò sí nílé mi ti.
Ṣé o mọ̀ Candy dúró.
Ok, wọ́n sì jẹ́ wọ́n.
Ṣé o mọ̀ pé Maxwell, Maxwell is running for election, eh under NDC, ṣé ẹ mọ̀ eh? So ó ní ìdòwò gan-an.
Ẹ jẹ́ kánsílọ̀ ni.
Kìsàlọ̀kẹ̀ House of Rep ni.
Ṣọ́ọ̀ṣì.
Ah, ẹ mọ̀ pé do you know how much they affected there for wọ́n ní
Maxwell fẹ́ ṣí ṣọ́ọ̀ṣì. Ìyàwó ẹ̀ ti parí school of pastoral.
Owó yín ló máa fi dìbò ló bá tán.
ìdòwò sí Maxwell ní ìdòwò gan-an. So Maxwell ní ìdòwò gan-an. So owó Aries ò lówó lórí burúkú ó bèrè broke man benefit woman kò sí owó lọ́wọ́ ẹ̀.
Tó ní 100 million làwọn máa fi ṣe gbogbo case.
Exactly. So you don't blame me.
Àwọn
You don't blame me for eat their money. Bamso, kí ló fẹ́ sọ?
Béèrè ni pé èló gangan ni Mohbad fúnra rẹ̀ tán bá fẹ́ ṣe case pẹ̀lú 100 million.
Ah, nígbà tí bàbá ọlọ́mọ ti gba 200 million, Yomi ti gba bíi 50 million. Ẹ jẹ́ kí Maxwell náà gba 100 million. Mílà mílà ni o. Ẹ nínú so ó ti ní 7.9 million ló wọ́n máa fi ṣe conference every week títí tá a máa fi gba kí náà ń gbà kiri yẹn, mandamus àbí kí ló pè, Nicodemus àbí Shakademus àbí.
The mayor, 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 do you, do you, do you know how much Maxwell the run to election?
Ah, ẹ jọ, ṣé Maxwell náà fẹ́ file mandamus ni? Mo rò pé òun gan ọ̀fẹ́ yìí náà.
What the broke? What is the war? Under NDC. Wọ́n lè pe election, what's that election this thing, ticket 100 million, 50 million for. Ah, you need to recover your money. You need to recover your money back.
Nomination form lẹ́ ń sọ yẹn.
Eh, no ṣe from here. Ó pé easy ni. Aries wey no get money. Olórí burúkú tí ò lówó.
But in all of this, boss rat dà?
Bọ́sì àti má ti sọ ọ̀dọ̀ good àti delay nsìn kọ́tẹ́ ẹ̀ ṣe rí nìyẹn.
So olórí ẹbí òfin lówó.
Owó bèbí ti ṣẹ́jú, kò sówó mọ́. After two autopsy.
Tí àwọn èèyàn ní justice for
Boss rat máa ta kidney
Ọ̀dáwò.
Mohbad yìí gan-an.
ẹ̀ fún o.
In fact gan, ṣe ló ń expect pé káwọn èèyàn kọ́kọ́ náwó lọ, bóyá tó bá ti wá gba justice wọn, wọ́n ṣe máa sọ pé àwọn fẹ́ náwó. The money is not coming in like before o. That's just the truth. Kò tẹ̀ sí fàbùkọ̀ tó fẹ́ gbé lẹ́sìn. The money is not coming in like before.
It is how these people believe the police are as gullible as they are. Most especially ọmọ tó ń pè ní Eddie Chan yìí. You are saying a confessional statement, a confessional statement, a confessional statement.
A confessional statement tẹ́ ń sọ tó ti mú ọ̀rọ̀ pé mo fẹ́ scam ẹ̀, mo fẹ́ gba 3 million lọ́wọ́ ẹ̀.
Prof, Already.
Already. Tí police bá tiẹ̀ ti rí lọ́ti ní pé ẹni yẹn fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀ ni, they already know this is a scam. So, and a scammer will put up anything to get his money. He will tell you what you want to hear to get his money. So what do you expect? Ẹ wá ń pè é ní confessional statement, ẹ ní kí police máa lọ kó máa lọ ṣe kó máa lọ wá nǹkan tí ò sọnù káàkiri. Ibo ni police ti ráàyè gbogbo rádaràda yìí?
And Prof, when you see someone who on the platform, right, he keeps talking jargons, eh? And the host of that platform allow you to be talking, eh? Study that post properly. You see that person that is talking is giving that host one funny lion, eh, one full because you are how to look at that chan. What the no for Yomi, what you know from Paparan, what you know from Bubu, eh? That's why they cannot drop her. She's a foreigner.
D1 kò lọ náà lè drop. Báwo ni conversation ṣe fẹ́ continue tó bá ń drop wọn?
Exactly. Oh, the job wọ́n fún
Ó ti wà
He has to To
lówó.
tipẹ́.
continue his own platform now.
Lady yẹn ti wà tipẹ́.
Eh,
Ọ̀dọ̀ Papariano ó ṣẹ̀ṣẹ̀ change DP ẹ̀ ní. Ọ̀dọ̀ Papariano ló máa ń wà tẹ́lẹ̀. Ó ti wà tipẹ́.
Tẹ máa fún exactly tó ń fún yín lówó ẹ̀ lè drop ẹ̀ náà. Eh?
Wọn ò lè drop ló máa ń fún wọn ní gift ńgbà yẹn.
Exactly.
Ó lò ìṣì. Ó lọ rán nǹkan tó ń ṣẹlẹ̀ ń lu ẹ̀.
So they so they so they prefer they pref they they prefer our jargons.
Ọ̀rọ̀ tí ó kàn ẹ́ lọ́wọ́ tí ó kàn ẹ́ lẹ́sẹ̀.
Eh? Kó máa sọ jargons lọ.
Ẹ nà With confidence, wọ́n máa sọ jargons with confidence.
So má worry confidence Kó máa sọ ẹ̀ wọ́n sọ ní ìjẹ́ commercial statement wọ́n sọ òpònú.
Ó ní kótókótó ẹlẹ́nu bíi gbáàrú.
You are a for You are a Cameroon. I mean, imagine o foreigner ni o. You want to be tell, oh my God.
Ẹ nà wọ́n yà fọwọ́ lọlẹ̀ fáwọn ọmọ Nàìjíríà.
You know, you know, Yeah, I think there is one platform I watch. I watched one day, one foreigner. No, is it that what's that stupid That stupid lady that was saying, "Oh, Mufu Mohbad," that they were abusing Nigeria one time on their platform, on one platform.
Ide, good afternoon.
There's somebody got that person abused the lady. But you are a foreigner, you are abusing Nigeria. Eh? Look, I think it was Richie that was up that day.
D1, ẹni sùúrù ṣé is it, I don't know.
Hmm?
Àwọn people yìí, there's no learning curve, there's no retrospective thoughts and all that. Ṣebí bí yẹn ṣe wá sọ fún wọn pé òun bímọ fún Mohbad ni tó dẹ̀ fi kó wọn lómi ọbẹ̀ lọ tó fún gift fún gift fún gift tó fi wá sá lọ.
Ìyàwó wa,
Àbí irú
Yeah.
ìyàwó wa.
rádaràda wo ló ń dánwò lórí Justice for Mohbad yìí? Títí títí ìyẹn ti kúrò lórí kíní wọn dẹ̀ rí yẹn mọ́ báyìí sí nobody is
Lion ó ti lọ jókòó, ó ti Ṣé pé báwọn Naija ṣe gọ̀ lélẹ́yìí ké ó mà ṣe o.
Oh my God.
Ẹ́
Rárá o, mọ́mí ẹ o, àgàgà tó bá tutù ń tọ́mọ lọ́wọ́ o, wọ́n ti lọ tọ́mọ o.
Ok, ó ti lọ tọ́mọ ní Canada.
Ẹ wọ́n lọ ṣọ múgàn Canada.
Wọ́n wọ́n á ní kó wẹ̀rẹ̀ náà mú passport wá, òun náà fi pọ̀ fẹ́ lọ sílùú òyìnbó lọ tọ́mọ.
Yeah. Ìyẹn ìyẹn wèrè.
Olòṣì tó máa ń fi tówẹ́lì ọ̀pá kan tó máa fi ń nojú yẹn.
Ìyẹn fẹ́ gba Canada visa.
Ó fẹ́ lọ Canada.
That Canada, that's why she was supposed rubbish.
Ọmọ ẹ̀gbọ́n ò lè dé airport bó ṣe wà yẹn.
Eh? Rádaràda.
And to everyone, I'm not, if my words come out wrong, I'm sorry. It's not the intention. I'm never going to tell anybody not to go anywhere. We are all here having fun, but we are still trying to learn from each other. And honestly, I don't want us to use the life of Omowumi as a cruise. It's not. Speaking as a professional, it is not. We are all still here, and honestly, I thank God for the likes of Pythagoras, who is not just mature physically, he's emotionally matured. So I believe Omowumi is in a good hands. I'm grateful for the likes of Temi and all that. We are lucky we have people like that that are holding Omowumi. So when that is why we are not seeing the bad impacts of all this. Imagine if we don't have Pythagoras and the rest of them, we won't be here. So we should look at it in that aspect. That is why some of us get overly upset when some words are passed out, because honestly, people have put in time, people have put in effort. Even Okomi Manwo, I was never a social media person. I have never been the type that goes on any, I won't even come on your post to make any derogatory comments. That was me. But in the last 3 years, never changed huh? And honestly, And honestly, I have learned a lot as well.
Ẹ ti dọmọ oró.
And one of the things I've learned is the ability to listen. The ability to listen is one of the things I've learned here. And I want us to, at the end of the day, to learn something from this, even though we are not directly affected, but we should take home something. In all of this, we should be able to take home something. That is one of the things for me. Not just see it as a cruise or as it is kokomi. We should be able to take home something from all of this. That is, Bísí mi dà, ṣé èèyàn ló máa ra oúnjẹ fún mi ní? A ní gbogbo oúnjẹ mi next week.
Mayor, Sorry, also Mayor, Sherry, Sherry, it takes a lot of pulling yourself back when you hear some things for you not to go up and try to counter.
Yeah, I forgive you. I forgive you.
Ká má tọ̀ra wa, our emotion wa to an extent actually now kan wà fẹ́ pé at a point they will still go up and try to like maybe set record straight, because èyí gan nígbà tí mò ń gbọ́ gbogbo rádaràda táwọn ṣáà yẹn sọ táwọn ṣe ní so at a point I was tempted to go up, but I had to pull myself back that no, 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 I'm not going up there. I came out, check whether Candy is out again or and she was not. I had to go in again, but I stopped by at a point mo request mo tún cancel ẹ̀ padà. So it takes a lot. Ṣe mọ̀ gbà mí téèyàn bá ń gbọ́ nǹkan kan gbà mí irú gbogbo tákùdáyà ń sọ pé ẹ forí gbá ẹ internal bleeding kìíní kan lẹ́yìn tí autopsy ti sọ fún yín pé there was no hemorrhage and there was no trauma and there was no blunt force to the head. So ìwọ tún ṣì ń sọ pé maybe there is internal bleeding in the head, maybe that.
Prof, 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 you dey you dey follow you dey follow person talk wey be say tó ní pé kí Alexa make Alexa tell am say wetin you go chop.
So sometimes when you hear those things, you are tempted to, yes sir.
Oh my God, ó tó yẹ ti ya wèrè. Eh? Èló ni Alexa? $30, $30. Eh?
Was trying to say he's not mentioning name, but in comment section, our girl's name was being mentioned, our baby's name was being mentioned, and I just laughed. And also coming to this lawsuit about Josie and all that, and the whole thing still boils down to the fact that our judicial system, I've never been to the court before, but with this case, with Justice for Mohbad and with what is going on on social media and the especially with the DNA case, I just want to come to the conclusion that it's like, should I say our justice system is using emotion to some extent? Because if Josie has gone to, he that has been to the court, let's even take the corona out. He has been to his defamation suit with Wunmi, at least they've been in one or two sitting and so on and so forth. Then the other case he has with reality, they've been sitting, and he himself should be seeing what is really playing out. I don't think this man should even go ahead to say he wants to do this suit with Wunmi like he's doing, because everything he actually pointed out there, I was like, ṣé máa yí rò pé bóyá wọ́n máa lọ ń ṣeré, wọ́n máa lọ ń ta tẹ́ńtẹ́, wọ́n máa lọ ń gbogbo rubbish tó máa ń sọ lórí social media, nǹkan tó máa lọ ń sọ court yẹn tí wọ́n fi ń win case yẹn or something, because I don't really know what is really going on. Is it that they are using emotions in our justice system, like especially with the DNA court, where something will be said in court, they will come out and say another thing, this lawyer will go and put in another paper. Like, I expect the court to be a straightforward thing. Baba, okay, you want DNA, this is what we are going to do, and that's what we are doing. Whether you like it or not, it's either you accept this or you take this case out of my courtroom, and that should be the end. Because if that is the way it's going, all this rubbish that they are doing, like even this immunize advice, what I think they court. But I expected you to be back and keep your mouth shut, even if at all, according to you, say you are not guilty, they took you out of context and all that. But he's still going about shading, he's still going about throwing shade, throwing stuff and stuff. And I go, what is really happening with our justice system? What's really happening with our system in Nigeria? Is that it has now become tó jẹ́ pé àwọn èèyàn ò kí ẹ̀ ń pa whatever is going to come out. Like, I don't know what's really going on because, like I said, we are dealing with the lives of people here. This is not a PS4, I mean PS5 game that you say, oh, I want to win, I'm playing, I'm winning. The whole thing is just tiring, and the excesses is just too much from the government parastatal. They've given these people too much long rope, And that is the reason why till now, no matter the fact you present to their face, they'll still be saying is Iran is say if there is a push, there is a broken head, there is a kiniko. Did I want to say that is it the social media part that is happening? That abi when they go into the system, maybe they are one on one with a judge or one on one with the police, they are not being told. Actually, let me not say that I know they are being told the truth, but like I don't understand. The whole thing is just confusing me.
Okay, Christ. Christ love. I don't know if you were here a few days ago when Pythagoras and Bernard were they did tackle most of these things. And for one, I'm not a lawyer, but and I don't work in the judicial system, but I've read a lot of book. One of the things is when there is a case ongoing, generally they discourage the judge especially will discourage now in the Western world, they will discourage you from reading anything on social media or the newspaper so that you will be unbiased because the ability for the mainstream media to corrupt your thinking, it's easy. So they always will not use what is said outside against you in all honesty, except if it is like something you've directly said to that person, if I'm making sense. And also, one thing with our system is now, this is from a personal point of view. I think our culture to some extent,
I want to drop, but I'll be listening to you at the comment section. I want to drive now, but I'm listening to you at the comment section.
okay,
I'll be dropping now.
Okay. And also, our culture to some extent is still overriding what the rule of law should be. And yes, normally in the court case, they will tell you if you can go and that's why they'll send them to alternative dispute resolution. Is that the right word? To sort of see how you can sort it out. That is what the court is usually there for. That, okay, how can both of you sit on a round table? There are specialists that do the ADR sort of things that we sort of like, okay, how do we see this? Because the court is a very, very prolonged, very frustrating process. And yes, they are still looking at it that this is a younger, way younger person, this is a way older person connected by marriage. So it is a bit dicey. For that of Immunizer, one thing I will say is I blame his upbringing and I blame the society. And at the end of the day, he's just a 27 years old lad. He hasn't seen life. He has not seen experience. So maybe by the time tó bá lọ sí court lẹ́ẹ̀mejì tó ń adjourn case ẹ̀ tó ń sọ tí lawyer ń sọ fún yín pé at each appearance you'll be paying 200,000 or 300,000. If he's supposed to go and do some work that day tó lọ spend gbogbo ọjọ́ yẹn ní court, then he will understand the gravity of what he is doing. At this moment ó sì ń ṣe bragado, ó ń ṣe gragra, kò fẹ́ kí wọ́n bojú òun jẹ́ pé kò fẹ́ reduce steez ẹ̀, but he forgot that when push comes to shove, he will be the only one that will face the repercussion of his actions. So let's wait and see. We all have agreed on this platform that this case will be a landmark. It will be a learning process for a lot of people. But the thing is, as parents, we should try as much as possible not to fail our children. Immunizer's parents failed him. They failed him woefully. His education system failed him. He failed himself as an individual because he's above 18, he's an adult. If he commits any crime, he will go to jail. 18 is the legal age, even in Nigeria. But he thinks that he can get away with some of this foolishness. He can bragado his way. He can sweet talk his way out of this madness. And again, this is a case that involved a young lady. Remember, a typical Nigeria do not respect the girl child. So they don't care if you're related to them or by birth or by marriage. They don't respect the woman. So ó ti feel pé òun máa get away with his madness. Ṣe bó obìnrin lásán lásán. Obìnrin lásán lásán ni. Yes, and Omolade is right. He think it's a public matter. Ṣé ìgbà tó bá dé court tó jẹ́ judge, tó jẹ́ lọ́ọ̀yà àti tiẹ̀ àti lọ́ọ̀yà ìjọba, because Wunmi gangan kọ́ ló bá ní ẹjọ́ o, ìjọba ló pè lẹ́jọ́ on behalf of Ọmọwùnmí. The thing is, this idiot does not know the extent of his case. If he is found guilty, Wunmi can now institute a civil case against him. So ó lè lọ sí ẹ̀wọ̀n kó tún san gbèsè. So
Immunizer, continue your foolishness, continue your madness. But when that day comes, when you have been, I cannot preempt the court, but tí wọ́n bá dá ẹjọ́ ẹ̀, I hope it is all worth it. I hope you will never need a job outside Nigeria. I hope you will never request for police reports from the police, because tó bá ti ní criminal case, ó ti ní criminal case. Kán wá bí ẹ pé kí ni reason tó fi ní criminal case, kán wá ní pé òun bully opó, òun tún bully ọmọ kékeré. UK, America, Canada and even àwọn European country, kò sí ètò máa gbà ẹ́. Saudi gan ò lè gbà ẹ́, Kuwait ò lè gbà ẹ́. So mi ì mọ ìlú tó fẹ́ lọ, bóyá lọ sí Iran or Afghanistan ṣá, but just pray and hope. But the thing is, most of these people, their thoughts, wọn ò ní vision outside their environment. Kò ní vision outside pé òun máa jẹ́ yahoo yahoo. So mi ò really blame ẹ̀. But the thing is, he failed himself, his parents failed him, the educational system failed him. So kò tí mọ extent of his madness. So that's what I will say. But yeah, he should continue making innuendos, making assumption. But nǹkan tó sọ nínú fíìmù yẹn, ó ti lóun ló máa pàyà òun because ọmọ àlè lòun. So
Ẹ̀yin náà wo part yẹn, ẹ ti wo fíìmù yẹn.
yeah, wọ́n send ẹ̀ sí mi. Mo rí, yeah.
Ẹ kó dẹ̀ máa kó tiẹ̀ delete ẹ̀, kó má worry, àwa ní lọ́wọ́.
Ẹni ṣó delete ẹ ni?
Mò ń sọ ni àwọn lè wọ́n lè padà sọ fún pé lọ́ọ̀yà lè padà sọ fún pé kó delete ẹ̀, ó sì yẹ yín.
Okay. Nígbà tí Arífá títí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ṣé kò ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ ni?
So ṣèbó ṣì ń gba pẹ́pẹ́yẹ méje.
Ṣèbá Arífá yìí ló ń support Ọ̀túnba ń sìn. Ṣèbá ló ń support Ọ̀túnba láàárọ̀ ẹ̀ sìn. So you know they know what they are doing, but gbà tó bá débi tọmọdé bá débi ẹ̀rù ẹ̀rù máa bà.
Even Even Arifa last week, he said he's still facing himself in court. He's still in court, still facing the same case. So you see, Nigeria court will stretch you. Eh? Well, nobody will tell you. Now you go, now you go beg.
Ẹ filẹ̀ o.
Now you go dey beg. Say, ah, I don't spend tire. You are dealing with the state, oh, not me, oh. State go, they go carry you run. And in case he doesn't know, this thing he's doing, eh?
Ẹ ó ní Wùmí Wùmí gan ò wá sí kò wá òpó D1 òpònú ní Wùmí ò wá sí court.
They will still add more charges for him again. Go more.
Wùmí kọ́ ló pẹ̀lẹ́jọ́ ìjọba orílẹ̀-èdè. You are it is the state vs you that is having a case.
Exactly. It's the state.
Wùmí ò tí pè é lẹ́jọ́ o.
In short, in case you don't know, the state can add more charges. They can amend charges against him again. In case you don't know what is doing. Once you have a case in court, you stay off social media. You stay off.
Ó tún ní ẹ ọlọ́pàá mọ̀ pé wọ́n ti bury Mohbad.
Don't talk about the family.
Kí ló kan ọlọ́pàá pẹ̀lú wọ́n bury Mohbad àti wọ́n bury
Òpònú.
Kò yé mi o.
Mohbad? Kí ló kàn wọ́n?
Kí ló kọ́ òun pẹ̀lú pé wọ́n ti bury Mohbad? Ẹ ṣé ẹ ló fẹ́ lọ sọ níwájú adájọ́ ẹ, "My lord, you know, even in all this, wọn ò tí ì sin Mohbad"? Adájọ́ ní ẹ adájọ́ ní súnmọ́ bíná ṣó ti rí kí ni gravel yẹn òun adájọ́ máa gbá mọ́ ẹ lórí.
Ó ti di ó ti di bàbá ó ti di bàbá ń sìn ó ti di bàbá ń sìnkú ni. Ó fẹ́ di bàbá mọ́gàjì, bàbá ń sìnkú ló fẹ́ di what?
Ẹ Yorùbá tó máa ń sọ yìí pé àkíndélé ẹjọ́ dé ká di ọ̀rẹ́ kò mọ wọ́n rò bí àwọn ọmọ kan tó ń sọ the frustration, the stress, everything. Wàá gbà pé Ọlọ́run ò kọlà owó tó yẹ kó fi jẹun, kí ikú mú owó yẹn, kí n kú lọ fi jẹ McDonald's, ṣé kò pè mí ọ kí n fi ṣe sádàkà, kí n fi ṣe sá.
Mayor, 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 you see, most of these newly stupid boys who is claim they are activists, eh, is that whenever they have a court case in court, eh, even VDM, oh, this is just VDM, his case file against the Jollof wife, eh, I read the case file when he was questioned in court about whether he have evidence against the woman. In court, VDM bluntly said no, he doesn't have evidence. So VDM will come on social media, be making more like he have evidence. But in court, he's a failed activist in court. Eh? People following these people should go and read their case, their CTC. They always fail in court. They have no case in court, no case in court. No, so people should stop following these people. This one now they make mouth.
Máa di adìyẹ tó ń domi tútù sí lára nínú court níwájú adájọ́.
You want, Mayor, you see, there is one statement that Paita always make, that Mr.
Hmm?
Paita always make, that I love so much. He always says, when your enemies are making mistakes, don't stop them. Even if you have to support them, to keep making that mistake. Give them the support they need. So the issue or the all this immunizer, whatever. Me, I love his energy right now. And I believe that our legal team, our people, they are compiling the receipts. So you should continue. That's the way they do. They grandstand, believing the public will stand for them. And what they don't understand is when you have a case with an individual, it's always different from when you have a case with the government. Because it is always very easy for you to put the case against the government, especially when it's a democratic government, that it is you are trying to stifle discerning voices, you are trying to stop people from sports talking and all that. Under the democracy, when you have a case with government and you make so much noise and all that, it makes you feel like, yeah, they are trying to gag you and all that. But when you have a case against an individual, a person to a person, those things doesn't work. And that is why when they go to court, they carry people to go and start chanting outside, to go and do protests and all that. When you do that against the government, you are just trying to show the government as maybe they are using power to suppress you or oppress you. But if you do that against an individual, nobody will even go there to protest for you. If you have a case between somebody that is a citizen as you are, who will go there and start protesting? Because they know it will do nothing, it won't do anything. But if it is against the government, a lot of people will pick it up. All these pressure groups, all these, they will pick it up. Even oppositions and all that, they will pick it up and help you to chant it up and make it something out of nothing. But against an individual, they play. So what he's thinking is he's believing that maybe the way they do it when they have issues, all these the one that has case with the government, with the army, that people are at the court making noise and all that. It doesn't work with individuals. So ẹ jẹ́ kó máa ṣe lọ. He's making the mistakes. Let's keep it going. Ìgbà tó ń sọ fún Mòǹjọ́lá ńgbà yẹn tó kọ́kọ́ dé, tó kọ́kọ́ jáde, tó ṣe fídíò, tó ṣe ògbẹ́. Ṣé òun fún ara ẹ̀ kọ́ ló padà wá sọ pé ìgbà tóun tún máa padà dé station, eléyìí tóun tún ti sọ, wọ́n tún ti so you will
Ó ó pa
Ẹ káàsán o, ṣàlàáfíà
learn.
ó pa lóbò bẹ́ẹ̀bẹ̀ ni.
ni, ẹ káàsán o.
Ẹ ká sọ ẹ.
Happy weekend o.
Ó pa lóbò kúnlẹ̀ fọmọ inú ẹ̀ ní straight.
Ṣé statement ẹ̀yọ̀ kan tí mo like inú ọ̀rọ̀ ẹ̀ ni pé ó nígbà tọmọ wù mí dé, ó nígbà tí madam ó ló sọ pé so ó tiẹ̀ jù báyìí lọ.
Lèmi rò pé ọmọ mi tó máa ń sọ̀rọ̀ lórí platform yẹn pé bí a tó bá dé ta ń pé àwọn lámbà yẹn máa sá lọ ni o. Mi ò mọ̀ pé permanent lamba ló wà lẹ́nu ọmọ yẹn o. Ẹ́
Wọ́n rò pé ẹ prof, wọ́n rò pé wọ́n wọ́n rò pé Wùmí wà wọ́n rò pé Wùmí wà soft bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ nọ́mbà tí ẹ̀ kọ́ o, prof. Nǹkan tó ṣe mí ni pé imagine ọmọ ọmọ inú ẹ̀ níbi ọ̀rọ̀ tí ó kàn ẹ́. Ọmọ tó máa rí ẹ tó máa kúnlẹ̀ pé káàsán mà. Ó wá dúró síwájú ẹ̀, ìwọ ló wá ń
Exactly.
Heritage, ẹ get me, ẹ get me, ẹ get me is that I love that boldness and courage that Omi could face her and tell her, ṣé ìwọ náà lélẹ̀ ẹ tiẹ̀ jù báyìí lọ.
sọ pé ìwọ ló wá ń sọ pé ẹjọ́ ẹ má bínú ìyá mi, ẹ má bínú. Ah,
You don't understand pé I love that so much pé she
ó tiẹ̀ jù báyìí lọ. Ah,
Prof, Prof, mo ní I was on Wunmi live one day where one useless àgbàlagbà obìnrin ó ń bú Wùmí.
could do.
Before Wunmi could before Wunmi could respond to that woman, eh, that woman, eh, she
Bísí mi dà wáyà no greeter.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
took her she took her time to respond because of ẹ̀yin wèrè tí wọ́n ní ṣọ́ṣọ́, ẹ̀yin wèrè tí wọ́n ní TikTok. Eh? She took her time to respond to the woman. So you not see Wunmi in police station. You beggar because you will defend what you say online. You will beg her. Wọ́n ní bàbá yẹn filẹ̀ kó máa sọ̀rọ̀ lọ. Immunizer, o gbé picture sí o, o gbé picture
Nizer máa ṣe fídíò lọ o, jọ o.
Ẹ jọ ṣé immunizer tún jáde léni?
sí o, o polúkọ polúkọ Continue.
Ṣó jáde léni?
Jáde àwọn ò tí ì rí akọ́nsọ pé akọ́nsọ generally ni. Ìgbà tí ẹ máa gbọ́, ìgbà tí ó yà pé ìgbà tí wèrè man like Pharaoh yẹn tó lọ sí court, mi mọ ibi tí mo ti rí, ó yà mo wá lọ comment síbẹ̀.
Nǹkan tí mo kọ bá fẹ̀ tó péjì kan. Toró ó béèrè lọ, ó yà pọ̀ mọ́ Bọ́lá ló kàn kọ́kọ́ wá ní ẹ kí ló ṣe tán fi arrest ẹ̀. Mo wá ní number one, ṣé court ni wọ́n arrest ẹ̀ sí ni tó fi ń wá lọ sí court? Pé number two, so o mọ nǹkan tó ṣe, ó fẹ́ lọ bá bẹ̀bẹ̀ ní court. Mo ní orí pò ògọ̀, ó fẹnu ọra. Nígbà tí mo bú tán, mo tún wá lọ sí another page, mo wá ní pé another comment, mo wá ní pé má like Pharaoh, lọ gẹrun orí ẹ̀, omi ò tí ì wọ orí ẹ, afẹ́fẹ́ ò tí ì wọ orí ẹ dáadáa tó kó sórí yẹn, lọ gẹ irun orí ẹ, ó affect thought process yẹn. Mo sọ pé ó máa hide comment yẹn kó delete ẹ. Mo ní sọ ó mọ nǹkan tó ṣe, ó ló fẹ́ lọ jàjàǹgbara fún ẹni tí ò mọ nǹkan tó ṣe. Mo ní wò rí pé ó gọ̀, ó gọ̀, ó fẹnu ọra, ó gùn bí okùn dòrò, ó gùn òpònú kóra mọ́lẹ̀.
So I just discovered something that these people that are saying all these things.
Ṣẹ́gun, sorry, ṣé ẹ rí tag mi lọ́dọ̀ Super Vibe?
Mori, Mori. So, which is one of the things I want to say is that these people are very, very ignorant. And I thank God for the team that we have on this side. They are intelligent people. They are very ignorant, and then you could sense it, you could see it in whatever they say. How can you be talking about?
I don't think so. I don't think They're ignorant. I don't think they're ignorant. They are they are
Okay, I'll prove my point. I'll prove my point.
Wọ́n kàn wicked ni wọ́n mọ tó ń ṣe. They know what
I will prove my point. I'll prove my point. How can you be talking about a case that you did not even know the statements that were in the CTC of the inquest? You did not even know things.
Heritage, ẹ mute O, ẹ mute o.
Wọ́n rán yín sí mi ni. Kí ló dé gan?
Wọ́n ti mo ti mute wọn fún wọn lẹ́jọ́ kó máa fàjásà sí mi ò mẹ́ni tó rán wọn níṣẹ́ àjàsà. Mi ò mẹ́ni tó rán wọn níṣẹ́.
Ẹ má mú mi sọ́wọ́ bí o.
Mi ò
Ẹ má pé pa mí o. Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́ o.
mẹ́ni tó rán wọn níṣẹ́. Ẹ jẹ́ kẹ́lẹ́lẹ́ ní sọ̀rọ̀ jàre kẹ́ má bàa lẹ́nà tó tí wọ́n jẹ́jọ́.
So the CTC, you have it there. You cannot even request for it. Probably you don't have the money. You cannot even read it because you feel that it's voluminous. And then you see it and you are talking about it. And you are asking questions that have been answered in the CTC. You are talking about the nurse. You don't even know why the nurse was in court. You don't even know the charges against the nurse. And you are talking. The same thing on the Elephant platform. You are talking about somebody. Sorry, the same thing on Elephant platform. You are talking about somebody being arrested. They are trying to gag the person when you have not even read what you have in the charge sheet. So these people, I honestly imagine Adedoyin coming up to say that, oh, because I left the platform. I did not even know that it was Adedoyin. She used a different, what do you call it, different profile. And then when she came, I already left the place. And you are referring to me that, oh, that voice looked like Sam Jojo. He must have used a fake profile. That is how they push narrative. They just see things with their, I don't know, they are so myopic. Because these people that are there talking about all these things, when you look at them, you discover that education is zero. They don't have it. It's when you have it that you can apply it. They don't have it. So why will I even be talking to them? Eh? When supervised, when we started talking, he said, oh, this is very intelligent. I don't know the party you belong to and things and things like that. What is intelligent in me referring you to the charge sheet of the nurse? Because you are saying, oh, Wunmi did not go to the place, the nurse murder or something like that. The nurse was never charged for murder because even the autopsy did not say that this is murder. They did not even read all these things and they don't have the experience. So for Immunizer, what Immunizer is doing is to give himself street credibility. And you know, for people like that, at the end of the day, what they are trying to buy is public sympathy. Public sympathy. And this has been the things that have been going on because when they come, you know, on this path, they will just say, oh, okay, he has apologized, she has apologized. Okay, let us allow, let us allow, let us allow. I really wish this one can be pursued to the later so that at least people can learn. People can learn. Somebody is in court because he said president is a criminal.
And these people don't know that that statement is defamation. You need to prove it now. You need to prove it. When you call somebody a criminal, you need to prove it. It's not an opinion. It's a statement of fact. The other day, they were telling Shalake, "Apologize, that's it's gone. Apologize, that's gone." Ah, they don't know that there's another crime after cyber crime. They don't know that there's another crime after threat to life. You are even preaching jungle justice. When you make your statement, you put comma and you said, "Òun ló pa now." That is a statement of fact now. That is a statement of fact. Because initially you said, "If, yes." You now said, "Òun ló pa now." Then you will prove it, òun ló pa. These are things that these people, as intelligent you feel they are, they are not intelligent. They are not. They are bunch. They don't even have it. Because there's even from you, from people going to school, and then you are really in that school. Maybe some of them just go to school to get the certificate. That's just it. That's why they can come online, open their mouth, and say rubbish and say nasty things. And for their information, because I know they may be recording this, they really think that so many people are in support of them. When I put up a post about what the president said about cybercrime, I noticed people that DM me. And these are people that ordinarily you will not even see on TikTok to talk. And then they were clicking like, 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 like up and down. These are people you will not even ordinarily see on TikTok to talk. So these people are very small. They are only known in TikTok world or whether Facebook, right? I've not come across them on Facebook. They are only known there. But they believe that, oh, they are reigning and they have credibility, they are talking. Nobody knows them. Nobody knows them. It shows how nonsense things that they have been pushing around are. And I must say, so many organizations are really waiting for certain outcome before they will begin to pick people up, especially those that defame Liam, those that were calling that boy things that the boy was not. And this is what they don't understand. That in Lagos State especially, which so many other states they've adopted, that there's Child Rights Act. You don't have to be the father or the mother of the child to file it. Anybody can file it. It's not a madamos or whatever they call themselves. It's not anybody can file it. And there's so many of them. Please don't let us preach to them to stop. Don't let us preach, because we will not clean the country if they don't continue. Since VDM went to court and he got his own now, you will notice that when he talks, he's always being careful. When he was outside and they sent the video and something happened, he quickly started doing the disclaimer because they were about to pick him, which is normal thing that they will do. So people feel that they have mouth, they can say things to anybody, they can do things to anybody. They don't even know. In Nigeria, sir, in Nigeria, if you have a company and you are posting on Facebook flyer to advertise your company, and you did not go through ARCON, they will come back for you. They will tell you to come and pay fine for not going through ARCON. Which brings me to the question of the signboard they are taking up and down. That those signboard, they will still pay for it. Not financial payment, but the people that put up the signboard without ARCON approval, they will still pay for it. So there are things that are going on that please don't, let's not encourage them not to commit crime. So many people that are really working are not coming out to say this is what they are doing. It is only when they pick them, they will know that this is the reason why they are being picked. So please, let's encourage them. Let them continue. Influencer can do 100 videos. He will understand what they call innuendo. He will understand that, okay, at a certain time, charges can be changed, they can amend, they can remove. So it's just adding to it. Let him continue, please. Don't let us stop anybody. Thank you.
Ẹ bá
Thank you so much, Mr. Oluwasegun.
Ṣẹ́gun.
Thank you.
Ẹ ṣé jàre.
Thank you, Jare, Mr.
Thank you, sir.
Shegun.
Thank you.
You see, that's why sometimes, right, when I see some people commenting on Temi platform saying, he has dropped another video. He said this, he said that. People, emotion yìí ti máa ń pọ̀ jù. Ẹ máa calm down. Àwa báyà ti gíràn, irú èmi Candy mi dé gbogbo orúkọ èdè àti gíràn gan. Ẹ má máa fẹ́ emotion sí mọ́. Tó bá ti rojọ́, ẹ jẹ́ kó rojọ́.
Even tẹ bá Bísí jọ̀jẹ̀ sáré sọ, even tẹ bá ń rí fídíò yẹn, Ẹ̀yin náà ẹ máa bá wa save ẹ̀, gbogbo ẹ̀kọ́ làwa náà ń rí.
Ẹhẹ́n.
Ẹ máa bá wa save ẹ̀ fún record purpose, fún evidence.
Torí tó bá máa wúlò ẹ ní mọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa save ẹ̀. Àwọn nìkan kọ́ làwọn gbogbo àjọ ń ṣiṣẹ́ papọ̀ ní, ẹ jọ̀ọ́.
Ẹ̀sà ilé, ẹ̀sà ilé, ọ̀rẹ́ mi.
Ẹ̀sà ilé, bẹ́ẹ̀ ni.
Ah,
Nítorí pé èmi ò gbọ́ English lẹ́sẹ̀ bully mi pẹ̀lú English lẹ́ẹ̀kan.
Torí ẹ̀ mo ṣe sọ Yorùbá mà tí mo gba máìkì.
Ah, ó ti dá, ó ti dá. Òun la ṣe fi Yorùbá sí i.
Ẹ má bínú, ọ̀rẹ́ mi.
Ah, ah, wàhálà.
Torí mi gbọ́ English, ẹ wá bully mi pẹ̀lú
Ọ̀rẹ́ mi, ẹ má bínú.
Ah, ah.
Ẹ má bínú.
Gbogbo ẹ̀yin ẹ̀ka ilé set of people.
Eh, eh,
God Heritage, àbí kí n fún yín ní Mr.
Náà ló máa dà.
Ṣẹ́gun ni so that wọ́n lè compliment yín.
Ah, ẹ wo, ẹ ṣáà fèmí lèmi ti gíran ju kẹtù fún mi lé kẹ gbọ́kọ fún mi.
Ṣe fẹ́ pa Mr. Ṣẹ́gun ni? Ṣe fẹ́ pa Mr. Ṣẹ́gun ni? Wọ́n máa lápọ̀n.
Ti gíran, ẹ ṣáà fèmí lè.
Mr. Ṣẹ́gun ò máa lápọ̀n. Ah, Mr. Ṣẹ́gun ti sá lọ, wọ́n ti sá lọ. Eh, Mr.
Wọ́n fẹ́ blend wọn ni, wọ́n fẹ́ blend wọn.
Ṣẹ́gun ti sá lọ.
Títí mi dára yà lé yín dànù.
Candy Candy pressure fẹ́ blend wọn ni, wọ́n fẹ́ blend Mr. Ṣẹ́gun ni.
Eh, he wanted to blend them ni now.
He wanted to blend me.
He wanted to blend me.
Ẹ jọ, kí ló tún fa àkórí ọ̀rọ̀ tèmi torí kò yé mi.
Ẹ jọ̀ọ́, let's keep tapping.
Torí wọn kó pẹ́ tá a ti ṣe gbogbo meeting tó tó yìí lórí ọ̀rọ̀ justice of Mohbad.
Let's keep tapping. Let's keep tapping. Ẹ jọ̀ọ́.
Kí ló tún ṣẹlẹ̀ lẹ́nu? Kí ló wà ń flọ̀?
Ọ̀dọ̀ Super Vibes láti bẹ̀rẹ̀. Àwọn Super Vibes ló sún wa dé gbogbo ẹjọ́ eré tá à ń rò báyìí.
Ẹ wo, everybody go dey okay last last.
Ajé.
Ẹ má fi emotion sí mọ́. Tó bá ti fẹ́ máa di emotion, ẹ wá popsicle àbí kẹ́ ẹ wá candy, kẹ́ ẹ lá candy, ẹ lá níwájú, ẹ lá lẹ́yìn.
Àbí àbí èló ní ta èló.
Àbí kẹ́ ẹ gbẹ́ pọ̀ sẹ́nu. Àbí kẹ́ ẹ gbẹ́ pọ̀ sẹ́nu.
Ẹ lá candy, ẹ lá níwájú, kẹ́ ẹ lá lẹ́yìn.
No, ẹ lè tó bá ti fẹ́ máa jẹ̀ motion, ẹ gbẹ́ pọ̀ sẹ́nu.
Ewé.
Prof, ta ló ń ṣe, ta ló ń ṣèjì prof mọ́ wa lọ́wọ́ o?
Mayor, Mayor, what you do? You are sleeping?
Ẹ wo kọ́tẹ́.
Ẹ wo ẹ wo torí ọlọ́ọ̀ mi ìfẹ́ wàhálà, ẹgbẹ́ mi kúrò lábẹ́ prof. Ẹ ní dààmú. Ẹgbẹ́ mi sí ẹ ní ewu púpọ̀. Ẹgbẹ́ mi kúrò lábẹ́ prof.
Ẹ abẹ́ mi tẹ wà yẹn gangan ló dáa.
Orú fún mi ibi tí mo wà yẹn, ẹgbẹ́ mi kúrò lábẹ́ prof. Ẹ ní ìfẹ́ wàhálà rẹ̀.
Wọ́n ní ẹlẹ́pọ̀n, wọ́n ní ẹ lá ẹ̀pọ̀n fẹ́gbẹ́ pọ̀ sẹ́nu.
Mi lẹ́kọ̀ọ́.
Wàhálà.
Pọ̀ làlàlà máa bó pọ̀n jẹ, máa bó
Ẹ̀pọ̀n
Mi mọ bóyá
pọ̀n
gbàgbàgbà máa bá pọ̀ jẹ bọ́ bó pọ̀ mu.
máa ń la mi lárí mi èmi ọmọ àná.
Eh, eh, Ẹnu tẹ́ fi ń káyà.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ẹ sọ pé ẹ sọ pé
Movie train ti ń bọ̀ lókè, nǹkan tó máa ń rí wọn sí nìyẹn, wọ́n ti ń bọ̀ lókè. Wọ́n ti ń bọ̀.
Department ebe ẹni táwọn àti mèyẹ jọ wà lẹ́gbẹ̀ẹ́ kan náà.
Bàbá ọkọ mi, you say what?
Department wọn ni.
Nínà kejì, ẹ ṣọ́ra yín ní comment section tẹ wà yẹn o.
Wọ́n ní ẹ lá ẹ̀pọ̀n.
Nínà kejì, ẹ ṣọ́ra yín.
Wọ́n ní ẹ lá ẹ̀pọ̀n.
Ẹ bá ń gbé movie train sábẹ́ prof.
Bàbá ọkọ mi
Wọ́n ní ẹ lá ẹ̀pọ̀n.
Ọkọ àti ìyàwó ni wọ́n, bàbá ọkọ àti ìyàwó ni.
Bàbá gbẹ́pọ̀n wá o. Bàbá ọkọ mi ti ní lápọ̀n.
Ẹ gbé wọn síbẹ̀. Ah, movie train àti movie train àti àbítìtì.
Bàbá ọkọ mi ti ní kí n máa mọ́pọ̀n.
Wọ́n
Ẹ máa mẹ́pọ̀n, ẹ máa lápọ̀n.
Ìyá kẹ máa bí.
Ẹ̀yin tẹ́ ẹ bá lólúwa, bóyá ẹ wà stranded, ẹ lẹ́nu kankan tẹ́ ẹ fẹ́ lá, ẹ ṣáà ti lá candy.
Tó bá yá kẹ máa bí.
Ẹ lá wájú, kẹ́ ẹ lá lẹ́yìn.
Ta ló change bàbá ọkọ mi? Prof ò rí báyìí tẹ́lẹ̀ o.
Ọmọbọ́lá ni, Ọmọbọ́lá ló change àwọn ọkọ yìí.
Oh,
Ọlọ́run ló
Ẹ mú Ọmọbọ́lá fún
Ọmọ Bọ́lá, wetin you do my father, my brother in law?
Ṣé ó ṣojú yín tẹ̀mí fi lá ẹ̀kàn? Ọlọ́run gbogbo ẹ̀ tẹ́ ó fẹ́ comment section tẹ́ ẹ tẹ́ ló mú mi sí ọwọ́ lẹ́yìn ẹ ṣọ́ra yín.
Ọmọ Bọ́lá, wetin you do my brother in law? It's not like this before.
Èmi náà mi rí ẹ̀kàn rí.
It was never like this.
Ẹ fún Ọmọbọ́lá,
No, there is nothing like that.
ẹ fún un lọ́rùn pa.
Bàbá ọkọ mi, bàbá ọkọ mi ní ẹgbẹ́ pọ̀ sẹ́nu.
Ẹ fọwọ́ bọ́lá, ẹ fọwọ́ bọ́lá, ẹ fọwọ́ bọ́lá lọ́rùn pa.
Máa mọ̀pọ̀.
Ẹ fún lọ́rùn pa.
Yéyèyèyé bòrìbò sáńbòrìbòbò. Wọ́n gbé nǹkan tí mo mọ̀ ọ́ jẹ dé o. Ẹ̀kàn yín náà ni.
Kíní yẹn kíní yẹn dẹ̀ máa ń dùn o.
Ẹ̀pọ̀n gbàgbàgbà.
Wọ́n ní kíní yẹn máa ń dùn.
Ah, inú ọdún burúkú yìí.
Mo ti sọ.
Wọ́n ní kíní yẹn máa ń dùn.
Kẹ́ wá da ọ̀rẹ́ mi, kẹ́ wá da ice cream sórí ẹ̀. Ẹ̀pọ̀n gbàgbàgbà, ẹ̀pọ̀n gbogbogbò.
Orò orò.
Hey! Ìyá ọkọ mi, ìyá ọkọ mi ọlọ́jà ẹ̀wà, ẹjọ́ mi kọ́. Bàbá ọkọ mi prof ló ní ká máa mẹ́pọ̀.
Báwo ló ṣe máa wá rí tó bá fa ice cream sí?
Prof ti padà Prof ti padà dá wàhálà alẹ́ báyìí lórí ọ̀rọ̀ ẹkùn.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, tó bá fa ice cream sí, báwo ló ṣe máa taste?
Màá.
Vanilla or chocolate?
Ah! Nínú orun burúkú yìí. Kó wá máa ṣàn wá sísàlẹ̀ díẹ̀díẹ̀ báyìí. Ẹ wá la látilẹ̀ báyìí.
Hey! Hey, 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 hey.
Alálàlálá.
Orò orò.
Yé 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 ah yé yé.
Yes. Ẹjọ́ ẹni tó lẹ̀pọ̀, báwo lẹni tó lẹ̀pọ̀ ṣe máa máa le?
Dédé ó bá
Báwo lẹni tó ní ẹ̀pọ̀ ṣe máa máa fi?
fàìtà fàìtà bá yín nísàlẹ̀.
Ṣé gíìrì ò ní mẹ́ni tó lẹ̀pọ̀ báyìí?
Ah, bàbá, ah, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi pàìtà kò ń ṣẹjọ́ wa.
Ẹ wò
Ṣé
Prof ló ní ká gbẹ́pọ̀ sẹ́nu.
ẹ má lọ lá irú Moving trend kó ṣáà má lọ la irú ti Sisi Alágbo, Sisi Alágbo point
Ṣé tún gbọ́? Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣé tún gbọ́ sexy
Merci,
ọ̀fà.
marshmallow?
weekend.
Wọ́n ní a mixture of strawberry and vanilla.
Ọmọládé lèmi, kí la ṣe fún yín báyìí sí? Wọ́n yà dùn, wọ́n yà tọ́ka.
Ah,
Ẹ má láì tó ní làpálàpá o.
Kí la ṣe fún yín?
vanilla, vanilla, vanilla lórí ẹ̀pọ̀n.
Kí la ṣe fún yín? Yé yé òrò òrò òrò.
Ẹ wá máa la, ẹ wá máa mẹ́pọ̀n. Ah, kai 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 kai.
Bàbá tó lẹ́kọ̀ọ́ náà máa wá jáàkì, bàbá ẹlẹ́pàá máa wá jáàkì, á máa ṣe gùrù, á máa ṣe gùrù.
Ẹ wá
Ah, ọ̀rẹ́ mi,
Ẹ tiẹ̀ máa calm down, ẹ máa calm
orogún òwò níbo lẹ̀ ń sá lọ? Ìyá ẹlẹ́pàá
Ọ̀rẹ́ mi, àní kẹ́ má
down, ẹ
níbo lẹ̀ ń sá lọ?
la irú ti ọmọ
máa calm down.
Ọlọ́jà ẹ̀wà
Kí ló ṣẹlẹ̀ gan-an?
Sisi Alágbo.
Ẹ tiẹ̀ máa fi respect díẹ̀díẹ̀.
yé, bàbá sí ó ní ó ṣe ọkọ mi.
Ẹ máa pọ́n àwọn kinní ilé
Ọlọ́jẹ̀.
ọ̀rọ̀ ẹ̀pọ̀n kọ́lọ̀ ń
bíi kẹfì bọ̀dá, àǹtí,
Báwo ló ṣe báwo ló ṣe fẹ́ calm down?
ṣàánú ni ọ̀rọ̀ ẹ̀pọ̀n ó
ọ̀nkú
Ọ̀rọ̀ ọ̀rọ̀
lágbára púpọ̀.
Fún bọ̀dá
síwájú ẹ̀.
tí dọ̀rọ̀ ẹ ọ̀rọ̀ tí dọ̀rọ̀ ẹ pọ̀, wọn lè calm
Ẹ́
Orogún,
down.
ẹ máa fi
if you go anywhere, if I catch you,
Àwọn
prof mo
Ìyá
come back here.
láti wojú fóònù mi bí mo ṣe gbọ́ báyìí, mo ní à ohun yìí jó ohun prof.
ẹ ẹ wo bí ẹ wo bí prof
Mo láti gbé fóònù mi, mo sáré wojú fóònù mi pé ah, prof mà ló máa sọ̀rọ̀
Ẹ ṣé o,
ẹ wo bí ẹ wo bí prof ṣe
lóòótọ́.
sọ.
Ah, wọ́n ti padà pààrọ̀ prof mọ́ wa lọ́wọ́
bọ́n ṣe dàyà bá tiwa, wọ́n ṣe change wa, wọ́n ṣe sọ
Ẹ wò
o.
wá di wọ́n ṣe sọ wá
Ah.
ọlọ́jẹ̀wà tí nǹkan kan bá ṣe prof,
di bá mẹ́pọ̀n jẹ mọ́ bọ́pọ̀n jẹ ẹ̀pọ̀n gbàgbàgbà.
Ọ̀rọ̀ dọ̀rọ̀ ẹ pọ̀ sí yìí, everything ti dàrú.
Ọmọbọ́lá ní kẹ́ ẹ dì mú, òun ní kẹ́ ẹ bù so.
Ẹ́
Ọlọ́run, gbogbo ẹ̀ dàrú ni o, àgbọ̀ wá sọ di royal humble, àgbọ̀ kankan mọ́.
Lẹ́yìn kan lè dàgbòrú. Ẹ̀yin lẹ dàgbòrú náà. Nígbà tá lọ ẹ̀ mọ̀ pàṣánà ni wá.
Prof ibi tẹ ẹ̀yin lẹ ẹ̀yin lẹ dàyà lẹ dàyà báàtì ẹ mọ̀ pàṣánà ni ẹ mọ̀ pàṣánà ni wá ṣe mọ̀ ẹ mọ̀
Ẹ mọ̀ pé area of specialization wa nìyẹn, wá lọ gbọ́rọ̀ ẹ̀pọ̀n. Ẹ lọ gbọ́rọ̀ ẹ̀pọ̀n wá, ẹ̀pọ̀n tó jẹ́ pé wọ́n fi ṣe wá ni.
ẹ mọ̀ yín gangan mọ̀.
Ẹ́ kọ́ pa odidi
Ẹ̀pọ̀n làlàlà máa bó pọ̀ jẹ́
Sísá
elephant báyìí.
máa bó pọ̀
má
Ẹ̀pọ̀n ẹ̀ làwọn máa wá
mu.
bínú ọmọ mi sáwù.
kiri. Kọ́ pa odidi lion kalẹ̀ báyìí.
Ọlọ́jà ẹ̀wà, ọlọ́jà ẹ̀wà,
Tí Bísí mi dà, Bísí mi dà,
Ibo over.
ṣẹ́ ti ráwọn èèyàn yín báyìí?
Bísí mi dà, Evidence kan ṣì wà lọ́wọ́ ẹ̀ báyìí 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 tó ò tí ì
Ẹ rí bọ́.
Can I have my charger, please?
jiná o. Evidence kan wà lọ́wọ́ ẹ̀ báyìí sí o. Sábíkẹ́ kan ló gbé dání báyìí tó ṣì ń ná tó ṣe rọra ń bá wa tọ́jú o. O ò tí wà ókè, o tún ti ń mú mi sẹ́nu.
Èrè ni evidence ni mo mú dání.
Ṣọ́ ẹ o.
Ẹ̀bẹ̀ sí yàyà.
I have my evidence.
Evidence of ìka ni gbogbo yín tó bá di nínú wíńtà báyìí, ẹ máa mú nǹkan mọ́ra, ẹ máa mú nǹkan mọ́ra. Àwa di sọ́mà, gbogbo yín máa bímọ pẹ́ẹ́pẹ́ẹ́, wá máa ti kù kiri sọ́mà, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ ṣàánú àwọn oníbàbá tó ní bàbá nu wíńtà.
Ọ̀rẹ́ mi o, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, Sister in law mi, ìyàwó prof ti gbé brother in law mi prof débi tí wọ́n lè ṣàlàyé.
Ẹ Yes.
I'm so sure prof ọ̀bọ̀wá tó sọ pé ẹ máa calm down, kẹ́ lọ́wọ́ mẹ́kàn mu jàre. Ha! Ó tó.
Lọ́hùn ìyàwó ẹ̀gbá tó bá yẹ pé wà ń bìbà yìí ni ẹ máa wò.
Mi lè imagine kan tó ń ṣe lọ́wọ́ òótọ́ lẹ sọ, òótọ́ lẹ sọ.
Àní mo sáré mú fóònù mi tí mo gbé sí, mo ní ah ah.
Wọ́n ṣe kankan lọ́wọ́ yẹn.
What Temi's platform cannot do does not exist o. Ah, mi ò rí eléyìí rí o.
Mummy, advice ni ọ̀rọ̀ emotion lásán débẹ̀ náà. Instead of káwọn èèyàn máa get emotional.
Kí ni ẹjọ́ tí bá ṣe pé ẹni tí mo nínú tẹ́lẹ̀?
Ọkọ mi ṣe jẹ́ kó kó lẹ sọ.
Báwo ni emotion ṣe jọ mọ́kàn?
Ó ṣe jẹ́ kó kó lẹ sọ.
Báwo ni ọ̀rọ̀ Báwo ni ọ̀rọ̀ kíní kan fibot àbí bọ́lẹ́lẹ́ tí ń bọ̀ bí ta bọ́lẹ́lẹ́ tí ń bọ̀?
Ẹni kan lọ́wọ́ mẹ́pọ̀ mu.
Báwo ló ṣe dàpọ̀ mẹ́pọ̀n tí ìbá ṣe pé ó nìkan tẹ̀ ń ṣe lọ́wọ́ prof? Ẹ jẹ́wọ́.
Àní wọ́n ti gbé brother in law mi débẹ̀ ní sẹ́ẹ̀. Ah, ọ̀rẹ́ mi, wọ́n kọ́ ice cream sí brother in law mi lára láàárọ̀ ìtọ́ fi ńlá wọn.
Ọ̀rọ̀ nínú
Alálàlá ni nà.
Pressure ti wà.
Máa
Àní bó ṣe wá pé wá dàbí ẹni pé mi ò gbọ́ rí, bíi pé wọn ò pè rí láyé mi, bíi pé mi ò tiẹ̀ gbọ́rọ̀ yẹn rí.
Èmi kò tiẹ̀ gbẹ́pọ̀n rí.
Mo ranjú ń bìbà yìí ni.
Ìgbọ́ rí. Ẹ wá fẹ́ pọ̀ létí ìgbọ́ ẹ̀pọ̀n rí.
Mr. Pythagoras, ẹ̀yin tí ẹ wà ní comment section, ẹ rọra máa ju bọ́ǹbù yín o. Ṣáà ni wàá mú bọ́dà yìí sọ̀kalẹ̀ báyìí. Ah.
Irọ́ òun ò lè bọ́lẹ̀ o, ó tiẹ̀ wá tóbi tó gbé mi sí ìlágbára kan tiẹ̀ switch. Mi ìfẹ́ ibẹ̀ yẹn, ooru ti mú mi.
Ọlọ́jà ẹ̀wà, àní tí nǹkan kan bá ṣe prof sẹ́, Ọmọbọ́lá ní kẹ́ ẹ bù so.
Orí mi ti wúwo, mi mọ nǹkan tó ń ṣe mí. Ẹ gbọ́.
God's heritage, ẹ má worry,
Ọmọbọ́lá kẹ̀.
Ọmọbọ́lá ni.
ẹ má worry, God's heritage.
Ọmọbọ́lá again.
Bẹ́ẹ̀ ni.
Mo ń fìlì yín lábẹ́ mi ń bi tẹ wà yẹn.
Again. Again again. Ọmọbọ́lá.
Yes.
Ẹ gbà mí kẹ́ ẹ, yàrá lé ẹ wò mí ràn ni ẹ fìlì lábẹ́ yín kẹ́.
Mo ń fìlì yín lábẹ́ mi ń bi tẹ wà yẹn, má worry.
Prof wí. Kí ló ṣe tún gbọ́? Ṣe tún gbọ́?
A ní mi lè dúró bẹ̀ yẹn mọ́ sẹ́.
Wọ́n ti pààrọ̀ brother in law mi sẹ́ẹ̀.
Ẹ gbé mi ìfẹ́ wàhálà.
Wọ́n ti pààrọ̀ bàbá ọkọ mi. Ha ha ha. Ọmọ Bọ́lá, you do this one.
Jẹ́ ń bọ́lẹ̀ jẹ́jẹ́, ẹ jẹ́ ń bọ́lẹ̀ jẹ́jẹ́.
Ẹ lè bọ́lẹ̀ o.
Prof ti gba Ọmọbọ́lá mọ́ Pàìtá lọ́wọ́.
Ha!
Wọ́n sì ní ẹgbàá mi.
Ọmọ Bọ́lá, you do this one o.
Wọ́n máa tún fẹ́ pọ̀ pa mí sí bíbá yìí. Bẹ́ẹ̀ sí mi, ẹ máa wò mí ràn. Ẹ má wò mí ràn.
Ọmọ Bọ́lá, you do this one. Bó ṣe mú bọ̀dá mi pàtà sọ́wọ́ nìyẹn. At a point, bọ̀dá mi gan-an, wọ́n kàn máa rẹ́rìn-ín músẹ́ músẹ́ ni. Bọ̀dá mi bá sọ̀rọ̀ kan bá máa rẹ́rìn-ín nine. Ó tún wá ó tún wá change prof mọ́ wa lọ́wọ́ báyìí, ọmọ Bọ́lá.
Á ṣe rí Mr. Paita. Wà láìtàláì Mr. Paita, tó bá ní Mr. Paita ń girlfriend, kó mọ̀ ṣe nǹkan oṣù lọ́wọ́, tó bá ní omú pàṣẹ lẹ́wà múlẹ̀.
Ha!
Wọ́n yẹ kó o ṣe nǹkan oṣù lọ́wọ́ ní Mr.
Bọ̀dá mi máa rẹ́rìn-ín ni.
Paita bá ní mú pàṣẹ lẹ̀.
Bọ̀dá mi máa rẹ́rìn-ín ni músẹ́ músẹ́.
Ọmọ máa rẹ́rìn yẹn músẹ́
Ọmọ Bọ́lá, you do this one o.
Kọ́ máa fi ẹ́ńtà ẹ̀. Adẹ́rìn pòṣónú.
Sọ̀rọ̀ ti rẹ́rìn mẹ́sàn-án. Ọmọ Bọ́lá, ọmọ Bọ́lá, ọmọ Bọ́lá, wetin you carry? Ọmọ Bọ́lá, come and tell us your secret. Ọmọ Bọ́lá, ọmọ Bọ́lá, ọmọ Bọ́lá.
Ọmọ Bọ́lá lẹ̀ o, Ẹ jẹ́ kọ́ ọmọ Bọ́lá máa bá ṣẹ́ ẹ lọ.
Ọmọ Bọ́lá máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ dùn mọ́ wáyé.
Mọ́ wáyé yé.
Ọmọ Bọ́lá
Ọmọ Bọ́lá máa báṣẹ́ rẹ̀ lọ.
Ọmọ Bọ́lá ò máa báṣẹ́ rẹ lọ.
Iṣẹ́ rẹ̀ dùn mọ́ wá yéye.
Ah, ó lágbára.
Ẹ pa, ẹ pa ọmọ Bọ́lá, ẹ mú un lọ́rùn tó.
Ọ̀rọ̀ ẹ̀pọ̀n ló wá scatter gbogbo panel yìí báyìí torí Ọlọ́run.
Ọ̀rọ̀ ẹ̀pọ̀ ni o, kí lè léyìí.
Ẹ̀yin
Everybody wá tẹ request.
Èmi sì kí ló dé tí màá ṣe wà lábẹ́ pọ̀?
Ah!
Ẹ̀yin tẹ̀ ń ṣe
Pressure ti wà náà ti wà okay.
intellectual discussion látàárọ̀, ẹ̀rẹ́ wá di nǹkan míì ńgbà tó dọ̀rọ̀ ẹlẹ́kùn.
Use this to
Ẹ pọ̀ lẹ́sẹ̀ yìí náà tí ẹ pọ̀ lọ.
Màláìkà mi Màláìkà mi ló ní kí n lo earbud. Ọlọ́run, mo kò dẹ̀ pẹ́ tí mo fi sétí o.
Ah!
Candy Candy ṣe
Bí gbogbo ibi tí mo wà yóò bá ṣe bọ́ọ̀sì yẹn, ọ̀bá kan máa pa
ẹ wo
Eweleke.
ibo nìyá yìí lọ́jà sí i. How do I explain? Bó má ti bẹ̀rẹ̀, màá ní láti 2023 láti wà níbì kan. Mohbad wá kó wa jọ. Ah, ẹ fẹ́ kí n gbẹ́nu sí mic rárá bí báyìí.
You go explain tire.
Explain tire ni o.
Ẹ jọ ẹ gbà mí o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Kí ló dé?
Èèyàn wà lórí mi, God's Heritage wà lábẹ́ mi, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ah, you are blessed.
Ẹ tí mọ̀ fìdí ẹ̀.
Brother, you are blessed.
Kò máa ṣe yín gìrìgìrì, kò máa ṣe yín kàràràrà, kò máa rí yín kàké. Ẹ tí mọ̀ kankan tẹ́ta bọ̀ lẹ́nu. Ẹ̀yin kẹ̀. A máa ṣe
Yémi, abẹ́ anointing lẹ́wà. Àyín kan náà lẹ́wà láàrin méjì anointing.
Ẹ pọ̀
Ó ti yé mi, mo ti mọ tí inspiration yẹn ti wá.
Máa bó pọ̀n mú.
Ibi tí inspiration yẹn ti wá, ó ti padà yé mi.
Ẹ pọ̀n gbàgbàgbà máa bó pọ̀n jẹ
Ó ti yé mi.
Máa bó pọ̀ jẹ́ máa bú pọ̀ mú máa mú pọ̀ pọ̀ mọ́.
máa bó pọ̀n mú. Gbọ̀gbọ̀gbọ̀ ó ti
Ọlọ́jà ẹ̀wà.
Ẹ làlà ẹ pọ̀ gbàgbàgbà ẹ pọ̀ gbì.
Wọ́n ti corrupt prof mọ́ wa lọ́wọ́ o.
Ah, sis mi, ẹ ṣáà máa ṣe bẹ́ẹ̀ ṣe é ṣe lọ.
Káńdì wèrè, kí ló tó wá mute?
Ẹ kú iṣẹ́ Olúwa.
Ṣé o ti lọ mọ́ṣẹ́ ni?
Ah, Olúwa gán aṣọ agbára dọ̀tun, wọ́n ní ká fáìtì Olúwa.
Èmi fi ń tiẹ̀ wà gàn yín lọ́wọ́ ní kí ló kè mí.
Ọ̀rẹ́ ọlọ́jà ẹ̀wà.
Wọ́n ti change.
Wọ́n ní wọ́n ní
Ó ti lọ fi ń ra dòdò.
Candy, èwo ni bọ̀dá, èwo ni bọ̀dá lójú tó dàbí eléyìí tó ranjú mọ́yàn lórí kinní ẹ̀yìn báyìí?
Olúwa ní wọ́n ní ká bá ti
Ẹ rí bó ṣe rí wèrè ẹnu gbàgà.
Ah, bọ́lá láti olórí bíi fúru ọbọ. Ayé bọ́lá láti ti bàjẹ́.
Ẹ́
Ọwọ́ wa lèmi bọ́lá láti máa bọ́ sí bó ti wà yẹn.
ó dàbí àwọn aláǹgbá olórí dúdú yẹn.
Gbálà.
Ọwọ́ wa lèmi bọ́lá láti máa bọ́ sí.
Ẹ wo ẹ bọ̀dá láti lẹ̀ bọ̀dá láti bọ̀dá láti wà ní vacation báyìí.
Kọ́ sísá tẹ́mi tún kọ́ tó kọ́ tó kọ́ tó kọ́ tún ṣí. Bọ́lá láti ọwọ́ wa lèmi wọ́n máa bọ́ sí bọ́ ṣe wà yẹn. Ọwọ́ wa lọ́ máa dákẹ́ sí. Olólórí burúkú làwọn. Jẹ́jẹ́ lolókun gbókú ẹ̀ lọ. Tẹ́ ń béèrè pé ṣé wọ́n ṣe kinní kan àmọ́ rẹ̀ máa ń sọ̀rọ̀ yẹn.
Candy jọ, mo ní question kan.
Tí gan láti gan mọ̀ pé òun ti rugi oyin nù tó ń kó sí.
Àwọn mọ̀ o, ó mọ̀.
Wàláì, ó mọ̀ o, bọ́lá láti ó mọ̀.
Prof, mi mọ̀ bóyá wà ń bẹ́ẹ̀ lánàá ńgbà tí ìyá mọ́mì Túndé tó ń sọ̀rọ̀. At a point, ó kù díẹ̀ kí n bèrè inú comment section pé ṣé wọ́n kọ kínní ilẹ̀ ni àbí báwo.
Èmi béèrè o. Àní prof
Wọ́n mú wọ́n dẹ̀ bú, wọ́n dẹ̀ bú, wọ́n dẹ̀ bú láti wọ́n dẹ̀ ayé ẹ̀ bàjẹ́ lẹ́nu báyìí.
Ọmọ tí mọ́mì Túndé ń ṣe ni. Ẹ mọṣẹ́ tó ń ṣe ni. Alága mà ní wọ́n.
Mo ní mọ́mí Túndé, kí ló ṣẹlẹ̀?
Alága ni mọ́mì Túndé, ọlọ́wọ́ ni alága.
Wọ́n dẹ̀ bú, wọ́n tó wá ṣe báyìí báyìí. Wọ́n tó wá ṣe báyìí, wọ́n tó wá ṣe báyìí. Pressure bá mi fi Yorùbá.
Èdè Ìjìnlẹ̀ Yorùbá.
Ìjìnlẹ̀ Yorùbá.
Pressure tiwa àná yẹn máa ń gbà tí gbogbo mo kọ́kọ́ lẹ́nu pressure pressure ṣe báyìí.
Ìyá Túndé ìyá Túndé ò ìyá Túndé ò fẹ́ ọkọ wọn ò fẹ́ ọkọ pé méjì.
Ah,
Àná alága lèèyàn ń ṣe. Alága ni wọ́n ní kó fi ọkọ pé méjì.
pressure gan àrí ẹ máa ti ẹ̀ gbọ́ nígbà tó hand over microphone fún pressure, èmi gan mo rí mo rí bí pressure ṣe wà ṣe kọ́kọ́ dákẹ́ wọ́ sí mi sára ó pé ha
Tó ń ṣe alága káàkiri. Ó ń ṣalága káàkiri. Wọ́n ń ṣalága káàkiri màá ní. Kò wá ń ṣe France nìkan ló ti ń ṣalága. Wọ́n máa ń travel out lọ ṣalága.
Candy
ibo ni káwọn ti bẹ̀rẹ̀.
Candy, ibi tó ká wọn lára dé, wọ́n tún lo French.
Kalẹ̀ yìí, èmi ní kí wọ́n parí ẹ̀.
Ìgbà tó yá, wọ́n tún pe Láti, wọ́n ní pé ẹnu ẹ̀ jọ kíde dandan. Mo ní wàhálà ti dé.
Wọ́n tún sọ French.
Ọlọ́run àyè àjẹ́ láti lànà o.
Wàhálà.
No, BC Mida, wọ́n sọ̀kan wọ́n ní express the dundun àbí expense the dundun.
Mọ́.
Làṣẹ yẹ̀ padà jàmbá.
Wọ́n kọrin kan fún lánàá, wọ́n kọrin kan fún
Mo ti fi Ìyá Túndé lẹ̀ jẹ́jẹ́. Kí ló wá dọ́dọ̀ Ìyá Túndé?
Mi ì gbọ́ yẹn. But the kíde dandan yẹn ni mo gbọ́.
Tẹ bá fẹ́ gbọ́, ó wà lọ́dọ̀ Afrigossip náà.
Wàhálà mi dàbí fura fura díẹ̀.
Afrigossip ti crop ẹ̀ báyìí.
Ìyá Túndé tún kọrin.
Àbí kí ẹ
Ibi tó ti ń kọrin yẹn mo ti sùn.
Ah.
Bọ̀ mo fọ́n pàtó sọ pé kí ẹ
Ẹ kẹ́mi fi Yorùbá bu, mo rò pé mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣe adúlù ìtẹ̀sọ́lẹ̀ kí lèmi tún fẹ́ sọ mọ́ báyìí nísìn? Ah, èmi ò serious láti bú láti bí ẹ̀fẹ̀ lèmi máa fi ń bú láti torí ọ̀rọ̀ ẹ ti kọjá kéèyàn máa pariwo. Ẹ kàn wá máa fi wèrè ẹ̀ ṣeré ni. Ẹ máa fọwọ́ ra nípù wèrè ẹ̀.
Ó ga.
Jọ, a fẹ́ ṣe award lórí platform yìí o, lórí Temi's platform.
Irú award?
Ẹ jọ, Ẹ bẹ̀rẹ̀ sí ni máa nominate o.
Àwọn wo?
Different classes of award. Àwọn kíláàsì kan, àwọn tó ń búyàn. Ẹ jọ, nominees o.
Kí ló dé tó jẹ́ pé bẹ̀yẹn lẹ ti bẹ̀rẹ̀ tí ìbá ṣe pé kà nìyí ó iṣẹ́ burúkú wà lọ́wọ́.
Pressure ti wà.
Kí ló dé tó jẹ́ pé àwọn tó ń búyàn lẹ fi bẹ̀rẹ̀? Bí mo ṣe láìkí yín tó.
Ìyá Túndé Mayor Benevolence.
Àṣé mi máa ń búyàn ni? Ṣé mi ti máa ń pàrọwà?
Moving chain fúnra rẹ̀ Moving chain fúnra rẹ̀, category kan náà lọ́jọ́ wà.
Ẹ máa fọ́ ráyàn lórí ni.
Moving train gan fúnra rẹ̀ wà.
Wàláì, ṣé wàá rí tẹ́ bá fẹ́ kí mèyọ sọ̀rọ̀, ẹ ṣáà gbé benevolence sókè.
Ọlọ́jà ẹ̀wà, ẹ fàwọn náà sí list yẹn.
Táwọn méjì ẹ bá ti jọ wà lókè, àgbákò ṣẹ́ni tó bá mú dáadé tó bá jẹ́ pọ́kúndà yá
Bísí mi dà lọ fọ́mọ lọ́yàn, wọlé lọ fún ọmọ yẹn lọ́yàn fún mi, torí mi ò sí nínú category yẹn. Èmi ò mọ bó ṣe ń búyàn. Tó bá di pé ká fún, èmi ò síbẹ̀. Tó bá jẹ́ pé kẹ pè mí kí n bá yín sọ bó ṣe máa rìn wọnú ayé lọ, èpè lèmi máa fi ń sìn wọ́n.
Ẹ sọ pé Ẹ sọ pé ẹni pé
Ẹ fi mí síbẹ̀, èmi gan gbà.
Wọ́gọ́ yéè.
Má porúkọ mi o. Everybody má mi ò sí bẹ́ẹ̀ o.
Category tèmi máa wà ní àwọn ọmọ jẹ́jẹ́ nínú platform. Ọmọ jẹ́jẹ́
Anybody má pe orúkọ mi, èmi ò sí bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ mo wà ní ọmọ jẹ́jẹ́. Ṣé wàá rí ẹni tó dá lẹ̀?
Ọmọ jẹ́jẹ́ bo ní Ẹ̀yin tí wọ́n lè fi ilẹ̀ níṣẹ́jú kan lórí platform tí wọ́n bá dáná sun platform. Ẹ́ ẹ̀yin bo ìṣẹ́jú kan kéèyàn máa díjú, kéèyàn máa ti paná ojú kan ni.
Èmi kò jẹ́ ṣe kò ṣe mí, kò ṣe mí láíláí. AI AI ni kò ṣe mí. Èmi ò sọ̀rọ̀.
Ah, ó ti da.
Èmi kò Mi ò sọ̀rọ̀, ọmọ jẹ́jẹ́. Tó bá bomi sí mi lẹ́nu báyìí, mi ní tú.
Ní orúkọ tí Mùmí Olúwa ẹgbọ́ ọpẹ́ wa ní orí platform àwọn tí Mùmí má tọ́ wa ni a kì í dákẹ́ bọ̀rọ̀. Wọ́n máa ń pùdọ́ aláṣejù jẹ́jẹ́ ayé aláṣejù bàbá nǹkan fún yín dábàá ti dọ́dọ̀ ẹ̀ má dọ́dọ̀ wa à ń dákẹ́ bọ̀rọ̀.
Ṣé ẹ rí tẹ bá fẹ́ mú àwọn tó ń búyàn, ẹ má gbàgbé òsì náà o. Ẹ fi òsì náà sínú àwọn
Ah, èwo ní àwọn òṣìṣẹ́ sísá tẹ́mì?
Kí ló ṣẹlẹ̀ gangan tẹ̀lé ń kọ́ tẹ̀lé àlejò?
Sísá tẹ́mì, ẹ̀yin méjì lẹ́gbẹ̀gbẹ̀ ara yín lẹ́jọ́ wa.
No, èmi ò ń búyàn, èmi kẹ̀ níbo, mi ò búyàn rí.
Wúkàkà, ẹ wo, ẹ kàn jẹ́ àpéjú gbogbo ẹ̀dẹ́ gbogbo alábá ń búyàn. Ẹnì kankan kó má yọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀mọ́ níta dé.
Èmi kàn máa ń pàrọwà ní o.
Infestation Infestation ni Candy máa ń ṣe, kò kí ń búyàn,
Mo máa ń preach
A ti ṣe infestation lórí
ọ̀rẹ́ mi ò kí ń búyàn.
Èmi ò ń búyàn, ṣẹ́ ti rí ọ̀rẹ́ mi ló ti sọ infestation, best infestation lè máa lọ ṣe.
everybody.
Èmi ò kì í bú, èmi ò mọ̀ yán kú o.
Gbogbo a ti ṣe best infestation dẹ̀ sọ pé everybody na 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 tẹ́mí platform yà bú everybody.
Èmi ò mọ̀ yán kú, ẹ má kà mí mọ́ o, mo dá dúró ni o.
Mo máa ń pàrọwà ni.
Ọ̀rẹ́ mi.
Mo máa ń ní kẹ́ ẹ gba Jésù gbọ́, kẹ́ ẹ sì gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ pẹ̀lú.
Ah, ẹ̀yin lẹ ẹ̀yin lẹ bá prof débi tán dé ibi tí prof dé lẹ́nu ẹ̀yin lẹ bá prof débẹ̀, ẹ̀yin lẹ bá wọn débẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi kan máa ń ṣe wá sí o. Wọ́n ń gbé Kùránì wá, máa ń ka Kùránì fún yín. Ah, àwọn ọkùnrin wa gan ò bá nà.
Ẹ má kà mí mọ́ o, ṣe ni mo dá dúró o.
Ẹ́
Hey.
Last week ni Ṣé last week, Candy,
ta ló wọ́n dá dúró?
Èmi Moving train.
last week? Ẹ máa gbọ́, Ẹ máa gbọ́.
Ọ̀pọ̀ àbọ̀lẹ̀ ti dá dúró.
Last week tí Mr. O lọ sí platform Super Vibes tí wọ́n bú èèyàn kan, mo dẹ̀ ní, "Ah, wọ́n ti corrupt man yìí." Pé wọ́n ti corrupt Mr. O.
Wọ́n ti corrupt Mr.
Wọ́n sọ̀rọ̀ bóyá
O fún wa.
Obìnrin inú wa same ní gbogbo wa, kò sí yàtọ̀ kankan. Ẹnì kankan bá wùlẹ̀ sọ pé tẹ òun kan. Ọ̀túnba lọ sórí platform oní platform, wọ́n dẹ̀ sọ fún àkúdàáyà pé ó bọ́.
Is ẹ̀yin people yẹ ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe o, ẹ mọ ìyà ara yín o. You, a whole lot of you were never involved in all fracas,
Never, never, never.
the online banters, online this thing. You people are just see, people that are going about their businesses, are going about their day-to-day business and family, whatever. And then they see that there is somebody that needs help, and you people came around, rallied round to help the person. Now you found yourself in the midst, going against a set of people that were registered bullies, online bullies, online fracas people, people that eat from all these causes, bullying and all that. And you face them squarely and you defeated them. You turned them to ranters, people that are now doing nothing but ranting and crying online.
Every day.
Some of them, you run them aground. You turn them to nuisance.
Nuisance.
You turn them to people that nobody is even willing to listen to anymore. Ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe o.
From nowhere, people that were never involved in all these things, you don't know how to do all these things, but you had to adapt to the environment because if not, they would have shut us up and they would have ran this lady we say we are supporting down. So what would our support have been able to do? Nothing. We would have just been there, and it would have just been a waste of our time. But when the event, the situation warranted, that is why we say everybody has a bit of madness in them. It's just that because of where we came from, because of the way we were brought up, we decided to say, no, this is not how we should live our lives. But when the situation warranted it, we wouldn't allow an innocent girl and a young innocent boy to be destroyed, to be pied for nothing because they went to that extent. But God is greater than them, and He has used us for this.
Prof, ẹ jẹ́ kí n sáré pa yín lẹ́rìn kan. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ sáré pa yín lẹ́rìn. Ṣé ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo wàhálà yìí ní, I think it was in 2023, tó jẹ́ pé gbogbo ìgbà yẹn, the emotions was very high everywhere, tension lọ́tùn lósì, anger. Tá a bá ti bẹ̀rẹ̀ báyìí, tá a bá ti fún wọn ní èpè, Mr. Mo rántí ọjọ́ kan, ó dà pé mo ṣẹ̀ṣẹ̀ ṣe àwọn èpè kan tán ni Mr. Olúwatósìn wá gùnkẹ́ wá ní ẹ jọ̀ọ́, ẹ má máa jẹ́ ká máa ṣépè fún wọn, ẹ má máa jẹ́ ká máa ṣe nǹkan pé anyway tí ilẹ̀ sọ yẹn, ọjọ́ tó bá wá sí mi lára, màá fún yàrá anybody lè pè, but mi ò bá Mr. Olúwatósìn. Ọjọ́ tí mo wá wọ platform lọ́jọ́ kan, mo kàn ń gbọ́ tí Mr. Olúwatósìn sì, mo kàn gbọ́ olórí burúkú làwọn people yìí mẹ́rin tó bá yẹ páyé wọn ti bàjẹ́. Mo ní ẹ́ lẹ́nu ẹni tó ní ká má ṣe pé ká má bo èébú, ká rárá bá wọn mú díẹ̀ díẹ̀. Kò sí ni they will bring out that beast in you. O ò tiẹ̀ lè wà lórí this course for that long kó má change ọwọ́. Mi ò mọ bó ṣe fẹ́ mọ̀ ṣe. They will bring out that beast nínú ẹ pẹ̀lú gbogbo wèrè tó ṣe ìyẹn. Máa sọ̀rọ̀ yìí lọ sàpò kàn ní kí sáré chip ẹ bí mo ṣe rántí sí ni pé Mr. Olúwatósìn lọ́jọ́ náà tó máa máa preach fún wa pé ẹ má ṣe pé ẹ má bùn ẹ kò jẹ́ ká máa ra bá wọn sọ ni.
The truth is, We had not switched as well. If you people, ẹ̀yin ìyá rere, ìyá alálùbáríkà, if there has not been a shift in the understanding and the approach, ẹ má yẹ ká tanra wa, we will not be here today. This case would have ended with these people getting their way, prevailing with the lies and narrative, because the bullying would have been above any other thing. Is either there has been somebody that will say, "This is enough, I'm not doing and I will succumb." So it is God. Ọlọ́run ló kó gbogbo àjọ síbí. Ọlọ́run ló wá ẹ̀yin ìyá yìí, ló wá yín jọ. And Ọlọ́run ló ní when the time comes, the side of you that needed to be used for this cause to still to be won will come out. And it came out. And here we are today. And then one thing about this platform that I love so much is the fact that if you want to switch to intelligence debate, you want to switch with technocratic discussions, it's as easy as daybreak. There's no impediment because that is who you are. So switching from this side to the other side, from discussing things that are day to day, that are affecting our day to day life, things that will make us get more knowledge about things, impactful teachings, life experiences, and all that. We have all these things, and it is so easy for us to switch. So anybody tó bá rò pé they are going to come for us, they now know that these people do these things effortlessly. We don't force it. We do it effortlessly because it is inbuilt. Education, exposure, family, the way we were brought up is what took these things from all of us. We went to the university, we know how the university works. People that went to the polytechnics, we know how it works. We mingled with people. Gbogbo wa la mọ̀ nǹkan tá a ṣe ń school, gbogbo wa la mọ̀ àwọn tá à ń bá rìn, àwọn tá a bá ṣe, àwọn tá a ṣe unionism, a wà ń bẹ̀. But because àwa ò sọ, we didn't throw away our background. A dẹ̀ sọ ẹ̀kọ́ táwọn òbí wa tó fún wa, and the family that keeps telling you, Má gbàgbé ọmọ tó jẹ́ o, má gbàgbé ọmọ ẹni tó jẹ́ o. We allow that to continue with us. And that was why we didn't go astray while we were in school or while we are where we are. And up till now, we still have that at the back of our mind that our family name is important to us. And that's why we keep carrying it anywhere. But that doesn't mean that that family that told us, má gbàgbé ọmọ ẹni tó jẹ́, má ṣe ìwà àbàjẹ́, má ṣe àwọn nǹkan tí ò dáa, má run èèyàn down, don't judge people without basis, without having the fact, does not mean that they didn't also teach us that you must not cower when you are being bullied. You must not succumb to bullies or to online bans and all that. If you see people that are trying to say, because you are gentle, because you seem to be educated and you come out as a technocrat, they want to use bullies and curses to run you down. That doesn't mean you should not face them, as long as you are on your right. So thank you very much, everyone. Ọlọ́run á túbọ̀ máa fún wa ṣe. Kí ni nǹkan tá à ń ṣe yìí á ti jèrè ẹ̀, because you are seeing Ọmọ́wùnmí doing so well. You don't know how happy I am whenever I see this lady, whenever I see her post, whenever I see her on platforms, whenever I see her on her own platform. I'm always so happy, the way I smile, the way I, you know, I'm happy with the progress. So a máa débẹ̀ lágbára Ọlọ́run. We are getting there. So thank you very much. Ọlọ́run á dẹ̀ dúró ti àwọn ọmọ wa náà. Àwọn ọmọ wa ò ní rárá elénìí, wọn ò ní kàgbákò, wọn ò ní dúró mọ́ àwọn ọmọ wa.
Àmín o,
Ìwẹ́ àwọn ibi táwọn ọmọ wa bá ti ní èèyàn kan, èèyàn 10, 100 people will stand for them in Jesus' name. Ẹ ṣé gan.
Amen. Amen.
Ṣeun ṣeun.
Amen. Thank you so much, Prof.
Ní orí ìkànnì lénìí, ètò tó kàn ní matchmaking, èwo nínú yín ló ń wọ́kọ ló ń wáyà?
Níbo, níbo, níbo?
Tó ṣàfẹ́ sọ platform wa di làgàtà platform.
Níbo?
Ẹ
Lọ́dọ̀ òdòbodòbò òdòbs. Ẹ níbo?
Làgàtà tó sorí kẹ́jìrì bí orí eribi ló.
Ojú àtúfẹ́ ká síwèé kan làgàtà olórí burúkú.
Ẹ ṣé ó ti BC ti ní làgàtà sínú tẹ́lẹ̀, nobody can tell me otherwise.
Òdòbodòbò. Ojú àfẹ́rẹ́ ká mú olórí burúkú ọmọ yẹn tó ṣẹnu bí igbá arú yẹn sọ́wọ́, olórí burúkú olòṣì. Oko kádíjà mi tiẹ̀ ní fẹ́ máa pè kádíjà gan, olórí burúkú ni olòṣì. Kádíjà tó dojú di kádíjà ni olórí ibú olòṣì kádíjà tó dojú.
Candy, o notice pé Candy máa gbọ́, o notice pé ẹ̀yin tẹ̀ ń jẹ́ Kádíjà lẹ́nujọ́ mẹ́ta, ariwo pọ̀ lórí yín gan. Kí ló fà á?
Ariwo á pọ̀ lórí rẹ̀. Olórí burúkú kan, mi ò mọ bí tí wèrè tí lórúkọ mi wèrè tó bá rí mi comment section á máa ṣe kádíjà power tap. Mo lólórí burúkú lọ sọ fún ìyá ẹ̀ kó pààrọ̀ orúkọ ẹ̀ sí kádíjà, ọmọ òkú olòṣì. Ṣé mi sọ fún ẹ pé mi èmi forúkọ tèmi bò ni?
Candy, Èwo nínú yín náà sọ pé noodles yín wà ta?
Kò ń ṣe mi o, kò ń ṣe mi, Candy mò ń jẹ́.
Kádíjà lorúkọ ẹni yẹn, ó ṣọ̀gbọ́n kò ṣe títí ẹ.
Kò ń ṣe èmi ò ṣe bálabàla, mi ò ṣe rádaràda, mi ò ṣe játijàti, mi ò dójú ti mọ̀lẹ́bí. Kí ló dé tẹ̀yìn pariwo?
Èwo nínú yín ló mute?
Mi ò ṣe bálabàla, mi ò dójú tẹbí, mi ò dójú ti gbogbo àwọn ẹgbẹ́ mi, mi ò dójú ti platform wa, mi ò ṣe rábaràba, mi ò ṣe játijàti.
Candy, a máa padà ṣe súná mi fún ẹ. Orúkọ ẹ yẹn, ariwo ti pọ̀ jù lórí yín.
Olórí burúkú Kádíjà, fashion designer, olòṣì ṣòbòlábàṣà, olórí burúkú wèrè ni. I'm
Ẹni tó
Gbogbo
from royal
mute nìyẹn.
jagun of TikTok.
Ìwọ nu Ọlọ́run o.
I'm from royal I'm from royal family. I'm from the royal family. Ọba Elégùṣì has drawn DNA privately.
Èyà.
Olórí burúkú irọ́
Tó mọ̀ pé Kádíjà yẹn náà wá látọ̀dọ̀ royal family.
Olórí burúkú ni kéde fashion ayé ìwé ti bàjẹ́.
Apá abo ń tọ̀dọ̀ tiẹ̀.
Kéèdì ni ṣé o mọ̀ pé kéèdì ni olórí burúkú olòṣì ọmọ ọ̀rọ̀
Ó ra mi ìṣọ́ kankan, mi ìṣọ́ anything mọ́, mi ìṣọ́ wọn mọ́.
ṣòbò lábàṣà olòṣì, ìyàwó ilé alágbèrè, ìyàwó ilé lèmi, èmi ò ń ṣe alágbèrè bẹ́tẹ̀ láti pọ́kọ́ wá.
Ọlọ́run ò bójú mi jẹ́.
Ọlọ́run, Ọlọ́run, olòṣì, ìyàwó ilé alágbèrè, alágbèrè ọmọ. Ó ṣaṣẹ́, ó ṣaṣẹ́, ó
Mo dẹ̀ ti sọ pé tí bá bí ọmọ obìnrin, màá sọ ń Kádíjà o.
Moving train.
Ẹ sọ o, ẹ sọ o.
Àì má sọ Kádíjà, ariwo pọ̀ lórí wọn sí ẹ̀ ṣé ẹ̀gbọ́n kan tá à ń sọ ni.
Mo ti change mind mi.
Ta ló ń pè mí? Mò ń jẹ́ o.
Moving train tí n bá mú yín pẹ̀lú mhm, mhm,
Fún ara ẹ.
Bẹ́ẹ̀ ti ṣe é pè mí, mò ń jẹ́ o, yẹ́sà, mò ń jẹ́ o. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ọmọ yín,
Ibi tẹ̀ ń lọ ti yé mi.
Àwọn olórí burúkú tó dẹ̀ ń wórúkọ mi, wọ́n wórúkọ mi lọ, wọ́n olórí burúkú tó wórúkọ mi láṣẹ mi forúkọ mi
Ọ̀rọ̀ yín yé mi bàjẹ́ bàjẹ́. Candy ọkọ mi, ọ̀làbàìkà, má bínú pé mo ta sí ọ, sọgbọ́, ọ̀làbàìkà, ọ̀làbàìkà.
lẹ́nu ẹ lọ́jàre ọkọ rẹ̀ lọ. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ni wọ́n ń tiẹ̀ mi ìráyè tiẹ̀. O ṣàfẹ́ kó ló ṣe ìkún èèyàn kó tún wá drag. Olórí burúkú tó ń gbé tọ́ yẹn.
Bàbá mi náà mo ti sọ fún ìjọba.
Nǹkan tí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ ni pé in all of this, àbúrò sister Temida, ṣó dáa bẹ́ẹ̀? You should be your sister's keeper.
Andy,
Ẹ àdókù wèrè dà.
Candy Candy Sá.
Ṣé mọ̀ pé nínú comment section supervise lẹ́yìn TikTok lawyer ẹ̀ wà ń bẹ̀.
Ẹ̀hẹ́n. Èmi dẹ̀ wà ń bí mo open live àwọn ẹ̀ṣọ́ àwọn wèwè.
Lawyer ẹ̀ ó wà ń bẹ̀ tó ń àtàkì Ọ̀túnba àti Mr. Olúwaṣẹ́gun.
Ó ń bú wọn.
Yẹ ní comment section.
Bóyá máa ń ṣe nìyẹn, ó máa ń lọ sọ́dọ̀ láti, ó máa ń lọ sọ́dọ̀ láti dáadáa, máa ń rí comment ẹ̀ tí máa ń wo live láti ń gbà míì tó bá screen record ẹ̀. Èmi náà lọ láti látẹ́kọ̀ gba account mi náà ti block lórí burúkú.
Ṣé àmọ́ pé Queen mi ìmọ̀ bóyá prof ti dé láyé ìgbà Queen. Queen ń pariwo ńjọ́ kan neighbor láti pe ọlọ́pàá.
Mo ti fún wọn ní throwback ẹ̀ kan, mo ti fún wọn ní throwback ẹ̀ kan.
Ní ayé ìgbà Queen, ẹ máa rò bóyá mi ì rí irú wèrè bẹ́ẹ̀ yẹn rí. Ó máa máa gbó ni gbùgbùgbùgbùgbùgbù.
A máa gbó gidi ni o.
A máa ṣe yín bíi pé kẹ́ ẹ pé 911 fún kán wà stand by.
Ṣèbá pé 911 fúngbà kan tẹ́pọ́n wọn ní láti wá kanlẹ̀kùn lé ẹ̀.
Ó máa ń gbó gidi ni o. TikTok lawyer yẹn máa ń lọ kiri ni o, kò síbi tí ò ní lọ.
Ẹ mami Mèyọ, ẹ kàn ń sọ Mami Mèyọ, ẹ kàn ń sọ bẹ́ẹ̀ ni, ṣebí Queen alájà ni, rabies wà lára Queen náà.
Kò fi wọ́n lẹ̀ lọ́rùn o, ó sì ń blog wọn o.
Òótọ́ ni, òótọ́ ni.
Ẹ mọ̀ pé tí rabies yẹn máa máa gbó continuously ni, ó máa máa gbó ni.
Òótọ́ ni Mo gbàgbé ni.
Ah, mo
Ṣé mọ̀ pé tí ò bá sí tó bá Candy yẹn, irú KD fashion yẹn, èyí ò ní mọ̀ pé lórí burúkú tó tó yẹn lélẹ́yìí.
Ah, ìgbà tí ìgbà tí
Ah,
Ẹ́
prof rí throwback yẹn, mi ò mojú tí prof ṣe comment pé ah, àṣé this girl ti ṣe orí burúkú sẹ́yìn. Mo ní ah, Kẹ́dí Fashion ṣe orí burúkú gidi ni.
wọ́n ṣe
Ẹ tún padà rí ẹ̀rí tí mo post prof ẹ̀rí tí mo post pẹ̀lú Ẹ̀rí tí mo post pẹ̀lú alájà, òun ló ń ṣàmì lẹ́gbẹ̀ẹ́ queen alájà yẹn o.
PF Kenny, Smell by Tomi, Wise Don Merit.
Queen ṣe pé òun ló ń ṣàmì, Kéde Fashion ló ń ṣàmì. Prof account tó máa ń gbé àwọn ọmọ
Èyí tó légbò lẹ́sẹ̀ yẹn, Candy, kí lorúkọ ẹ̀ tó légbò ẹlẹ́gbò lẹ́sẹ̀ yẹn tó fẹ́ fẹ́ bàbá PS?
Ah, àníkì nìyẹn, àníkì olóògùn.
Àní
Ṣàyà nìyẹn, àní kì í ṣàyà Adéníkẹ́.
And then ṣe mọ̀ pé Sorry, ṣe mọ̀ pé throwback tó ń release gan, ó tún pẹ̀lú nǹkan tó yẹ kí some of them gan kó tún draw back right now, because some of them are seeing that àwọn ti fuck up tipẹ́ tipẹ́ tipẹ́, táwọn nǹkan táwọn gan ti gbàgbé báwọn ṣe gan ló ń bá wọn tú síta yìí.
80 70.
Ẹ nà.
And these things can still be used against them. They know that most of them are now seeing that àwọn ti ṣe orí burúkú gan sẹ́yìn.
Gidi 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 gan ni, orí burúkú gidi gan tí ò ṣe kékeré gidi gan. Olórí burúkú ẹ̀rọ olórí burúkú olòṣó ní oní tó fàdà ya pàtì fún yẹn, Ngozi Ngozi ó ti ṣe orí
Candy,
Ngozi náà ń kọ́.
Ta.
nǹkan tí Yorùbá ṣe máa ń sọ̀rọ̀ ṣe mọ̀ ṣe mọ̀ pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan, Yorùbá ní ẹni tó ṣu tó
Tí yẹn náà máa máa pariwo òun Ngozi Alọ́ba. Ah,
Ó gbàgbé.
yàgbẹ́ òun ló máa ń gbàgbé. Ẹni tó bá kó ò lè gbàgbé láéláéláéláé. That's why jẹ́ pé àwọn ò ní gbàgbé gbogbo rádaràdà tó ti á sì máa.
Ó ní post Kúdí kan náà tí mo bá pàdé tí mo save ọjọ́ tí ó dà pé ìgbà tó fi bú ẹ̀hún Fálànà, ó dà pé wọ́n sú ẹ̀ àbí pé wọ́n ní wọ́n máa sú ẹ̀. Tẹ́ bá rí bí Kúdí ṣe ń rojọ́ nu bọ́tò, ó ń sunkún lọ́jọ́ yẹn. Máa post fídíò yẹn tí bá ti off live yìí. Tí Kúdí lo gíláàsì ńláńlá kan sójú tó fẹ́ tó níyẹn, àwa làwa máa sú òun, àwa ṣe kinní kan Fálànà káwọn jọ bring it on. Máa post fídíò yẹn, mo ṣẹ̀ṣẹ̀ tún bá pàdé, mo tún wá lọ save ẹ̀ ni.
Ti fídíò yẹn. Ẹ bá wa repost ẹ̀. Kudi ìyá àjẹ́. Ah, àwọn people yẹn, ah, they did the most.
Wọ́n Unspeakable things lọ́ ti ṣe, unspeakable nǹkan tó ẹ̀
Ìgbà yẹn lórí ah, ah, Prof, ìgbà yẹn lórí platform Papa Shit báyìí, wọ́n máa máa ó ní wò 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 wò.
Èpè gidi.
Èpè. Tán bá rí yín kẹ́kọ̀ọ́.
Imagine if there is no record. Ẹ wo irú rádaràda tí Yomi àti Papa Shit àti Ṣọlá Kè ṣe. Wọ́n wà ń bẹ̀, wọ́n rí nǹkan tó ṣẹlẹ̀, wọn ò call it out. But immediately the videos, the recordings came out, kí ló bẹ̀rẹ̀ sí ṣe?
Wọ́n bẹ̀rẹ̀ sí panic because that is the power of the tongue.
Can I have Let me see your
Tẹ́ sọ, tẹ́ bá gbọ́, ẹ̀yin gan á mọ̀ pé ah, àti ṣe nǹkan àti báyìí.
Let me Can I have my AirPods? Ṣùgbọ́n. Huh? Ó fẹ́ pọ̀n. Hey, ọmọ ọdún 3 tó lọ 4 years ló fẹ́ pọ̀n.
Ra fóònù fún ẹ fún fóònù.
Ó fẹ́ pọ̀n, ó fẹ́ pọ̀n, kò fẹ́ fóònù, ó fẹ́ pọ̀n.
Ó fẹ́ pọ̀n.
Ẹ ó fẹ́ pọ̀n.
Ó fẹ́ báàkì bí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Ah, ẹ máa ló fẹ́ kẹ́ ẹ gbé pọ̀n.
Ó fẹ́ pọ̀n. Èmi náà ni màá gbé pọ̀n. Mọ́mí, mo fẹ́ pọ̀n. Á lọ bá
Ọmọ ọdún mẹ́ ẹ ọmọ tó ti tó relé ìyàwó, ó ti dáa.
Ó máa ń pọ̀n.
Ẹ máa gbé pọ̀n.
Mo fẹ́ pọ̀n.
Ẹ̀yìn yẹ́ ẹ gbà ó gbagbá mọ́ ó.
Ọlọ́run Ọlọ́run sẹ́.
Èmi kẹ̀ ẹ èmi.
Lẹ́yìn náà Gbàtẹ́yìn náà do the needful nǹkan.
Àhà, ọmọ tó yẹ kó ti gbàbúrò.
Ọmọ wo ló ń gbàbúrò?
Àhà, bóyá ẹ̀jẹ̀ máa bóbìnrin this time.
Àbò obìnrin náà.
Because àwa tó ń wóbìnrin pọ̀.
Èmi ò wóbìnrin, èmi ò wóbìnrin kiri àdúgbò o.
Bí Òun náà ti kọ síbẹ̀ yẹn fún lọ́mọ fún lábúrò obìnrin, give him a baby sister, I want a baby sister.
Wọ́n náà máa ń sọ àwọn fàbúrò, mọ́mí, we want baby sister. Second born mi yóò tiẹ̀ jẹ́ ń gbádùn. Baby sister pọ̀, baby brother ni.
Ẹ̀hẹ́n, wọ́n ní kò tẹ̀lé Bísí.
Kúdí lẹ̀kán.
Ẹ fún wa lọ́mọ post justice, àwa ti bímọ sínú justice, ẹ fún wa ní post justice.
Àwọn Ìbẹ̀rẹ̀ justice lèmi bí.
Lẹ̀kán.
Ẹ ìgbà yẹn kò tí sí kankan, sọ àwa tá bímọ sínú justice tiwa, so àwa ẹ̀yin náà.
Ẹ má Èmi máa bímọ sí justice.
Ẹ̀hẹ́n, moving train náà máa bí post justice.
Ìbejì, ìbejì.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dókó bímọ nu justice, ẹ lọ kọ list orúkọ ara yín wálé ọ̀kọ̀ọ̀kan.
Ah,
Gbogbo yín la máa sùn.
ẹ
Gbogbo yín pátá la máa sùn.
Bàbá ọlọ́mọ gan dóko fún yàn lóyún fún ẹ̀yin mọ̀ràn lóyún.
Kí ló dé? Kí ló dé? Ṣé àwọn ní kẹ́ máa yẹ̀dí ni?
Ṣé Jòsí ò fún yàn lóyún?
Ọ̀rẹ́ mi, gbogbo la máa sùn, wọ́n máa gba lẹ́tà.
Ọ̀rẹ́ mi, ṣé yàn lọ ní kẹ́yìn yẹ̀dí ni?
Ṣé Jòsí ò fún yàn lóyún?
Gbogbo adókó bímọ nínú justice, ẹ lọ kọ orúkọ yín wá.
Ṣé yàn lọ ní kẹ́yìn yẹ̀dí? Ẹ̀yin náà gbé dúró kẹ́ bímọ. Ọ̀rẹ́ mi, God's heritage. Ṣé yàn ló ní kẹ́ yẹ̀dí ni?
French French ń wọ́ ọmọ lóòótọ́.
Ẹ̀yin náà gbé dúró kẹ́ bímọ.
Ó yà mí lẹ́nu o.
Láyé láyé, kò yẹ k'anybody dóko. Láti dọ́tà ti bẹ̀rẹ̀ justice, kò yẹ k'anybody
Tí gbogbo yín bá ti lè sọ iye round tẹ́ ti ṣe fúnra for
Nígbà tí bàbá ọkọ
k'anybody ṣe yá.
3 years.
Nígbà tí bàbá ọkọ mi ní ká fi ká fi ká fi cure emotions.
Ẹ̀gbọ́n mi ẹni dá wọn mọ̀, ẹ fi mí lẹ̀ o.
Ẹni ká má dòko. Ah, Ọlọ́run má yọ̀rọ̀ okó lọ́rọ̀
Tẹ́ ẹ bá ti lè sọ iye round tẹ́ ti ṣe.
But ṣé a mọ̀ pé nǹkan tí BCB
Ọmọ yìí tí náà jẹ ọ̀rọ̀
Wọ́n lẹ̀ pọ̀ nínú movement àbẹ̀ sí mi á dà fún
dà ń ṣe ò dáa.
Mayor, why you Why you do, Mayor?
yín bẹ́ẹ̀ ṣe kọ́ bẹ́ẹ̀ ṣe yẹn, mo láìkẹ̀ nínú movement, ẹ̀yin dẹ̀ ń lẹ̀ pọ̀n á lè
Why you
But God's heritage.
gbà láyéláyé.
Ṣebí Yomi, ẹ dúró, ṣebí Yomi ń parọ́ ńgbà kan pé òun ò kì í dó òun ò kì í dókò ní justice.
Òun ò dó.
Wèrè máa nìyẹn, olóbùkún máa ẹ no no
Olóbùkún.
Aṣọ ń fi àdó.
no ẹ lè sọ pé ó parọ́, no, ẹ lè lọ parọ́. Àwọn tí yóò dídó náà kò sóbò lábẹ́ wọn kó ló wà ń bẹ̀.
This leader, this
Ma,
Kò sóbò lábẹ́ wọn.
leader, you just got a baby? You just got a baby?
Ọmọ tó ń sọ o, Yọ̀dí
Yes na, ó ṣe
yeah.
mọ tó ń sọ.
bímọ náà. Ẹ
For real, I didn't know.
Ah, congratulations.
Thank you.
Níbo ni moving train wà láti
Ah, ah. Ẹ̀yin ò gbọ́.
Honestly, mi mọ̀ sẹ́ẹ̀.
Jí kíláàsì
Wọ́n ṣẹ̀ bímọ.
Mi mọ̀ sẹ́ẹ̀.
Mayor, kí lẹ ní mo ṣe fún yín o?
Wọ́n láwọn ò mọ̀ pé bímọ.
Ṣé ó dáa bẹ́ẹ̀ ṣe bí pressure nígbà tẹ́ ẹ sọ pé àwọn kan ń ṣe kinní ní sójà kí n rántí náà ìmọ̀ràn, ṣé bí Bísí mi dà ṣe máa wo ọ̀rẹ́ nìyẹn tí ò ní ra kúlíkúlí lọ́wọ́ ọ̀rẹ́
Ẹ́
Ọ̀rẹ́ tèmi kẹ̀, Olúwa má jẹ́.
ẹ́? Ṣé ò ní ra ò ní ṣe bí
Ẹ paráláìsì ọ̀rẹ́ yìí. Ẹ paráláìsì ọ̀rẹ́ yìí.
Ẹ patronize ẹ o, ṣé ó dáa bẹ́ẹ̀ kẹ́ má ra kúlíkúlí òun dẹ̀ mú.
Kò ń ṣọ̀rẹ́ ọ̀rẹ́ tèmi o, kò ń ṣọ̀rẹ́ bí sí ọ̀rẹ́ mi o, kò ń ṣọ̀rẹ́ bí sí o. Ọlọ́run ò ní jẹ́.
Láyé láyé.
Bísí lọ̀rẹ́
Ẹ wò
Ọlọ́run má jẹ́.
everybody o.
ó, ẹ má sọ pé láyéláyé Bísímìdà kówèrè kówèrè ní Bísímìdà.
Oníkúdí 1000.
Bísímìdà ní ìyá aláyọ̀ òun lórí ìkànnì.
This leader, this leader,
O ẹ ṣé o, God's heritage o.
Síbi tí Bísímìdà wọ̀ láyé ọba ní ẹ fi Bísímìdà lẹ̀, ọ̀rẹ́ wa ni ẹ filẹ̀ ọ̀rẹ́ wa ni.
this leader, oh, this leader.
Mo gbọ́ yín.
Èèyàn méjì tí wọ́n
So why you were pregnant when you were looking for trouble up and down?
Mi ò
I no
Ó wà
Bísímìdà ṣe ń
trouble.
Oyún ni, oyún ni, oyún ni.
I no trouble.
Please, please, that baby, don't make that baby a trouble. No, in short, àkókò jìnnà síra. Àkókò jìnnà síra.
Moving train dey play. Àwa tá a lo earpiece lọ sílé bọ́wọ́dù ńkọ́ tá a gbé
There's nothing like that.
Ah, G classic wọ́n wá ń ròyìn fún wa.
Bluetooth sétí.
Ọlọ́run ló mọ iye ọmọ tẹ́tí gbẹ̀bí.
Ara wọn ń gbọ̀n bá àánú wọn tiẹ̀ wá ṣe mí ẹnu wọn gán wọ̀ wò. Àsìkò yìí ló yẹ kí tọ́jú máa jáde fún G classic.
Moving train. Ká ní ẹ bá gbọ́jọ́ tí sísá lórí kinní ni.
Màá ẹ́
Ìjọ tí sísá tẹ̀mí sọ kinní yẹn. Wọ́n ní ah ah àìní yìí lálẹ́ Sátidé ó sì ń dagboru ń bì tó sì ń wá wàhálà.
Mo lémi náà kọ́, it's not my fault.
Oh, that's so beautiful. Congratulations.
Thank you.
Má worry, èmi náà fẹ́ èmi náà ṣe mo ṣètò ìbejì lọ́wọ́.
Tapsala ti máa mú yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ọlọ́run àfàìmọ̀ ẹ̀
Ó yá Tapsala send gift.
ẹ jọ̀ọ́.
Sísì mi dà ẹ jẹ́wọ́ fún mi nínú labour room ẹ̀ ń ṣe violence ńbẹ̀.
Nǹkan tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni o.
Ẹ jẹ́wọ́.
Ẹ jẹ́ n sọ nǹkan tó ń dùn mí o.
Ah, at some point mo kọ́kọ́ ganu sí i, bọ́n gbà tí kíní yẹn wá bá mi dáadáa.
Ẹ ní labour room.
Imagine.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀.
Mi wá rántí pé mo ní fóònù mọ́.
Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá?
Mi rántí pé fóònù wà available.
Ó yá Candy.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀, nǹkan tó ń dunni ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹni. Nínú gbogbo bá ṣe wà yìí.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Kíra tí bá mú yín.
Imagine kí G Classic lọ fúnyàn lóyún lẹ́yìn mi. Ee,
Káàdì bó ló fẹ́ wọn mọ́.
ah no, no, there is nothing like mo sọ pé mi ò fẹ́ G Classic mọ́ sí kò tí ì tójú mẹ́ta.
Dúró ni. Kò má rà.
G Classic lọ ń bá obìnrin mi lẹ́yìn mi. Mo nídìí lọ́ọ̀yà.
Kò má rà.
Mo nídìí lọ́ọ̀yà.
Ẹ jẹ́ rí ẹ lè ẹ nídìí lọ́ọ̀yà.
Ṣé ká pe lọ́ọ̀yà Maxwell?
Orí yìí ti padà fìyà jẹ G Classic. Wọ́n mú wọn wọlé wọ́n mú wọn wọlé bọ́ rúùmù, wọ́n rí gbogbo ẹ̀ báyìí, wọ́n rí bó ṣe ń ṣẹlẹ̀, wọ́n ń gbọ̀n báyìí.
Èèyà
Ìyá shake, ìyá shake.
Ẹlẹ́dàá mi padà dá fún mi labour room.
Ẹlẹ́dàá yìí ti dájọ́ fún ọ, so ẹ má wulẹ̀ tún sùn wọn mọ́. Ìsùn tó wà lára wọn ní sí kódà ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́.
Ó ti dà.
Ẹ pressure.
Mo ti
Ìgbà tí mò ń ṣe midwifery mi, so ó ní olóyún kan gbà ní Naija tí ọkọ ẹ̀ máa ń nà, ó tún nà nínú oyún. Wọ́n á sọ pé kó má worry, wọ́n á sọ fún pé kó pe ọkọ ẹ̀ wá. So ìgbà tí wọ́n á sọ fọ́kọ ẹ̀ pọ́jọ́ tó bá máa bímọ pé ó máa ní láti wà ńbẹ̀ pé wọ́n ṣáà ṣe mọ̀ ìgbà yẹn wọ́n ṣe máa ń bẹ̀rù àwọn doctors dáadáa àtàwọn midwife. Wọ́n nígbà tó bá débi ẹrù
Ẹ̀rù àbà agbọ́n.
Ẹ̀rù àbà nígbà tó rí orí ọmọ tó ń jáde, ó dákú lọ gbọ̀nrangandan ni. Wọ́n ní kán fi sílẹ̀ sílẹ̀ ńlẹ̀ ńbẹ̀ ilẹ̀ ńlẹ̀ ńbẹ̀ nínú òtútù náà ẹ̀jẹ̀ ló wà tí
Nínú
Nígbà ló tún bá
tí Nínú ẹ̀jẹ̀ nínú ọmọra ẹni ìwọ ó ti di bó ṣe ń rí.
ẹ̀jẹ̀ nínú omira.
Thanks gifter. Ó rí bó ṣe ń rí lóò pé ẹ
Abisola, my sweet.
Olówó lọ̀rẹ́ mi, èmi ò lọ́rọ̀ olóṣì mi lọ́rọ̀ olóhùn olówó gidi lọ́rẹ́.
Yes o.
Bestie mi olówó ni bestie mi, kí lẹ̀ ń sọ yìí? Èmi ò ní èmi mọ̀
Bisola mi
Ẹ má fún Bísí mi dà o. Ẹ má fún Bísí mi dà.
tó fi wọ́n ṣe. Ah, kí ló dé tẹ máa ní kó má fún mi sí?
Àwọn ló máa sanwó oúnjẹ mi next week.
Olórí tèmi mọ́ ní gan-an bestie.
Yes o.
Ìwọ tó bá ní.
Pressure Bísí ti bú mi dáadáa lónìí.
Imagine Ẹ̀yin fún ọ̀rẹ́ yín ní money gan.
Yes Àwọn ọ̀sà ti fẹ́ iná wọn ní wọ́n ní kẹ́ ẹ dákẹ́, wọ́n ní ẹ dákẹ́, wọ́n ti fẹ́ iná Wọ́n ti fẹ́ iná mọ́ ní gan.
Sísá Bísọ́lá Sísá Bísọ́lá padà Àwọn náà ní money gan. This minute
Ẹ sọ díẹ̀ nínú ẹ̀kẹ́ mẹ́nu dákẹ́.
Gẹ́gẹ́
Lọ́mọ náà lọ́mọ náà.
Gbàmí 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 la màmá mi gbà o.
I miss you too. Mo miss yín o, Sister Bísọ́lá.
Ẹ bàbá ta ni?
Woman
I miss you, what's going on?
Ó ní kà ń ṣútà ìbọn sókè.
Bẹ́ẹ̀ ni o, doings àwọn ará Amẹ́ríkà nìyẹn.
But We are bọ́ monkey.
Yes now.
So mo ṣáà kọjá nǹkan tí mo tẹ̀ fẹ́ wá sọ tí ọ̀rọ̀ supervisor fi délẹ̀ kan.
Ẹ jọ̀ọ́, ṣé kò ní tó ti ń fa Ṣé kò sí tó ti ń fa wàhálà tá a ti máa lọ gbọ́ tó ti ń fa wàhálà ní táwọn máa fún wọn lépè mọ́ra wọn papọ̀ bẹ́ẹ̀, ṣé kò sí ni?
Ẹ máa gbọ́.
Tó ti ń fa wàhálà táwọn máa
Lẹ́yìn tẹ̀ ń ṣe dandan ní
Candy,
dèpè bò wọ́n mọ́
kẹ́ ẹ lọ sí gbàgbó bẹ́ẹ̀ ṣe ń ṣe pa ẹ̀ láìkí ẹ̀ dandan ní kẹ́ ẹ fa wàhálà ni.
Candy, ah,
Wọ́n máa ń sìnmù wọn, wọ́n máa dèpè bò wọ́n mọ́ bẹ́ẹ̀.
Níwọ̀n la ṣé dandan ní kẹ́ ẹ ṣe pè kẹ́jì.
Ṣé yóò láìkì wàhálà yìí? No, àwọn ló ń bára wọn jà.
Èyí ni fourth of À ń ṣe 4th of July lọ́wọ́.
No, God Heritage àwọn ló God Heritage dúró. God Heritage àwọn náà máa bára wọn jà bọ̀, wọ́n máa bá wọn fèpè, wọ́n máa dà wọ́n lépè mọ́ bẹ́ẹ̀ fún wọn papọ̀.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣàṣàlàyé ló tí ì parí iṣẹ́ ọwọ́ ẹ̀ ni.
Nílé.
Ee ee.
Jésù, wàhálà bá wa.
If you eat it, make you run now. My water ni sẹ́.
Ah, wọn gbọ́dọ̀ ṣe yìí o.
Ọ̀dọ̀ àwọn wo lẹ fẹ́ kó lọ? Mo lẹ fẹ́ rán sàrà ìlú lọ?
Ah!
Iṣẹ́ tó bẹ̀rẹ̀ tó tí ì parí ni, ẹ jọ̀ọ́.
Mélòó ló ti parí?
Bring Bring orogún òwò up.
Èrò ọkàn mi ò dáa.
Ó dá pé tame tame ò wọn engage àbí my testimony náà engage. Bring orogún.
Kí lọ́wọ́?
À ń ṣe 4th of July lọ́wọ́ lẹ́ni, kò sí kò á gbọ́dọ̀ ṣe gbà sílẹ̀.
And the steak, steak. Mommy, I want steak today.
Tẹ́ nǹkan sí
Oríṣiríṣi kò sẹ́ni tí ò mọ̀ nǹkan tó dáa.
Àwọn ọmọ ọlọ́mọ ń gbà tí ò ṣiṣẹ́.
àtẹ́lẹ̀ nǹkan.
Ẹ Sísá Àṣàkẹ́ ní iṣẹ́.
Grass fed ni o.
Àṣàkẹ́ ní iṣẹ́. Àṣàkẹ́ ní iṣẹ́. Bísímìdà, ẹ bá
Candy, báwo ló ṣe ń run platform bí àwọn Team Wùmí báyìí?
ẹ bá ń forúkọ yẹn. Bísímìdà, ẹ bá ń forúkọ yẹn.
Ma
Àṣàkẹ́.
Àṣàkẹ́.
Ẹ bá ń forúkọ yẹn. Ẹ bá ń forúkọ yẹn. Wọ́n pè é mi ò ló gbà wò. Wọ́n pè é mi ò ní bàbá ìbàbá ìbàbá Àṣàkẹ́ lọ́mọ náà.
Pressure ibi tẹ́ ẹ bá sì mí dé. Olúwa ni.
Ọlọ́run ṣọ́ yín o.
A níbi tí mo ti ń káàkiri lẹ́ẹ̀kan, mo ṣáà rí ibi tán ti ń bú èèyàn kan tó ń pè ní ṣé Susan Unusual àbí kinní kan unusual.
Èwo tún nìyẹn, ìwọ lọ́hùn.
Nọ́mbà ní
Ọlọ́run wà.
Èmi kò gbọ́ rí àgbà tẹ́ bá lọ sórí TikTok, wọ́n ní ọkọ ẹ̀ fi ilẹ̀, wọ́n ní pick me ṣá ni wípé wọ́n ní wọ́n pick ẹ̀, wọ́n uproot ẹ̀, wọ́n tún wá tún ẹ jẹ́ bá wa tap.
Ẹ jọ̀ọ́, let's keep tapping, let's keep tapping, ẹ jọ̀ọ́ tap.
Ṣé ẹ̀ ní tap sórí ọ̀gọ́ làtí yẹn ni ọpọ́n làtí yẹn bá wa tap sórí ẹ̀.
Wọn ò gbórí láti síbẹ̀ ló fà á. Àwọn èèyàn láìkí orí láti yẹn.
Ẹ
Ah!
Ẹ tap sórí ẹ̀.
Wo Bí ṣe wojú yìí, ó dẹ̀ òye bí dẹ̀ ń gbé mi ṣá.
Wàhálà ìmú láti lọ wá tọ̀mtọ̀m báyìí. Ọpọ́n yẹn dà Candy, ọpọ́n yẹn gangan ló yẹ kó gbé síta. Ah, láti ah God's heritage.
Tó o ṣe ẹ wá ní látàárọ̀ ẹ̀ẹ́dẹ̀ kí mi. Alábòsí ni yín o. Alábòsí alábòmọ̀ọ́rù ni yín o. Ẹ wà ń bẹ̀rẹ̀ látàárọ̀ tó dẹ̀ jẹ́ pé ní alẹ́ àná àjọṣe mítìnì àjọ lọ pàdé ni.
Ẹ̀tọ́ ẹ ti ṣe ń kà ní báyìí.
Lẹ́yìn báyìí Ẹ kí mi, àjọṣe pàdé lánàá báyìí. Kò sí wàhálà.
Ṣe ń kà ní.
Kò sí wàhálà sí ẹ má worry, kò sí wàhálà. Kò sí wàhálà.
Pressure.
Àní kò sí wàhálà sí ẹ má worry, ẹ má worry.
Pressure láti gan gbà, ó gbà fọ́, ó gbọ́ Ọlọ́run lọ́gàá lánàá mọ́jú.
Àná láti Èmi gan wàhálà iṣẹ́ rí i, mi kí láìkí máa gbọ́ rìkọ́dìn mi kí láìkí máa tún gbọ́.
Láti ò sùn mọ́jú lánàá yẹn. Ah, láti ò sùn mọ́jú, àánú láti ó ṣe mí láàánú fún láti.
Mò ń gbọ́ ní mò ń gbọ́ Lọ́dọ̀ mò ń gbọ́ lọ́dọ̀ Africa kí ni wọ́n Afrigossip lẹ́nìí, mi ì lè dúró gbọ́ tán, mo jáda gbá. Báwo ló ṣe ṣe tó tó ìtòrí Ọlọ́run fresh àyàdù kí báwo ló ṣe ṣe tó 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 ń pariwo fò báyìí? Ah, láti wo wọn náà sọmọ jẹjẹ fọwọ́ ẹ̀ síbi tọ́wọ́ ń gbé.
Ah, Láti gbọ́lúdé lónìí, ó ti gba 4th of July lónìí, tó bá tún dọ̀là kó tún bẹ̀rẹ̀.
Ó ṣe ó ń ṣe ṣó lẹ́ni òun náà gbé kinní 4th of July sẹ́yìn.
Ah, ṣe kó ṣáà wá fún wa lónìí.
Ah, rárá, àwọn kí lẹ̀ ń sọ láti bó ṣe wà yẹn, ó lè má
Mèyọ ọmọ ọmọ tó ní mọ́mì mo fẹ́ pọ̀n. Mèyọ mọ́mì mo fẹ́ pọ̀n, ó ti sùn.
Ó ti sùn.
Ẹ ó fẹ́ sùn ní òun ló kù.
Ah, láti gan gbà pé Ọlọ́run ò kọlà lánàá yẹn. Tó bá ń gbọ́ bọ́ ṣe ń kí òun ní mẹ́sàn-án mẹ́wàá wò pé kí ló dé, kí la gbé, kí la jù.
Àná yóò dáa Àná yóò dáa. Ọ̀tọ̀ ni kó jẹ́ pé èèyàn kan ló ṣe súná fún un, but everybody ló wá panu pọ̀ náà ṣèkó mọ̀ láti lánàá.
Ẹ̀dẹ̀ gbé Ẹ̀dẹ̀ gbé bazooka wá sí pillow fight. Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ mọ̀ kì í ṣe pé a fẹ́ gbé e wá náà àti ló wá fún wa.
Láti àwọ̀ pé ṣe báwọn tẹ́mì yẹn tẹ́lẹ̀ tẹ́pọ́n máa ń pọ̀ ní bra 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 ló wá di pé wọ́n dẹ̀ lámú un lórí wọ́n dẹ̀
Wọ́n fa bra yọ kúrò wò wọ́n yọ respect kúrò níwájú orúkọ ẹ̀ báyìí, wọ́n na wèrè mọ́lẹ̀.
Wọ́n wá gbé ọpọ́n orí ẹ̀ tó ṣe korodo yẹn. Wọ́n
Gbogbo ìgbà tá à ń pe Láti náà ní Ibra Láti, kò ń ṣe pé à ń respect ẹ̀.
Ó ṣe pé respect náà ìbá fi wèrè ṣe ẹ̀yẹ.
Kò gọ̀ ni. Ó gọ̀ ni.
Ẹ mà ṣe ìyàwó mi, nǹkan tí mo fẹ́ sọ náà ni pé bra wèrè tá à ń pè náà, tó bá dẹ̀ ń torí ẹ̀ pé ní àwò pé bra àwò àgbà òun lọ́ fi ń wọ́lẹ̀ ń bì báyìí, àgbà wèrè la fi ń wọ́lẹ̀ olóṣì ó ní bra òfò.
Ẹ mọ̀ pé tẹ́ bá fẹ́ pa Láti kú, tẹ́ bá ti lè pè é ní tẹ́ bá ti lè pè é ní bra Láti abẹ́ pé lólórí ẹbí olòṣì máa domi sórí ìjókòó ní ẹ̀pẹ́ máa jò respect pakú, ó láìka máa respect òun olóṣì.
Olórí ẹbí àwọn ṣàgálà, olórí ẹbí àwọn olórí ibú, olórí ẹbí àwọn olè, olórí ẹbí àwọn 419, olórí ẹbí àwọn rádaràda.
Ẹbí àwọn olóòórùn.
Sorry jàre, sorry, olùṣe máa jẹ́ nǹkan lẹ́ni ẹlẹ́ni tó jókòó, sorry.
Kódà má lọ tún jẹ́ pé ẹlọ́jẹ̀ wa ẹni tẹ̀yìn fẹ́ kọlù yẹn, kó má jẹ́ pọ̀dọ̀ olórí ẹbí platform ló máa ń wà.
Àwọn obìnrin àwọn eléyìí ti fáìn ju kọlọjẹ àwọn ìtẹ̀rọ pẹ́ àwọn eléyìí ti fáìn ju àwọn èèyàn gidi leléyìí tó yẹ pé mo lè tán
Iṣẹ́ o, Ọlọ́run kọ́dé o.
Ọlọ́jẹ̀ ìwà ẹ jẹ́ n pa yín lẹ́rìn.
kámẹ́rà ní àyà. Àwọn ọmọ tó fáìn leléyìí, wọ́n lè dọ́dọ̀ lọ́jọ́ ẹ ò lè dọ́dọ̀ olórí ẹbí. Olórí ẹbí báwo? In 100 years to come, ìran ẹ lọ́nà 14 kò lè bá rú àwọn olóríire báyìí pàdé. Olórí ibu ẹ wo bó ṣe rí.
Ẹ jẹ́ n pa yín lẹ́rìn kan lọ́jọ́ ìwà. Ó léèyàn kan tó máa wá sọ́dọ̀ Láti.
Ó dàbí nǹkan tó fi ń ṣẹbọ.
Ẹnì yẹn ń lo àkáǹtì tọkọ ẹ̀hún Ọba Jàfó àbí kí náà kọ sí làkáǹtì yẹn ń jẹ́ bóyá oníbà ẹni yẹn ń lo oníbà ẹkùn àbí oníbà ṣálẹ̀ ẹni yẹn ń lò. Kẹ́ni yẹn bá ti wá dé láti àwọn àṣẹ kábíyèsí o, tó bá ti fẹ́ máa tí wèé bá fẹ́ máa fọ́ bó á ní mo ṣe wà níbi tí mo
Yeah, pressure ti wà.
Ẹ jẹ́ sọ̀rọ̀ náà.
Wọ́n sórí pressure ti wà tí n bá ba mọ́tò ní mọ́tò jẹ́ bí tí mo wà yìí, mo dẹ̀ ṣe ẹsẹ̀ mi dẹ̀ tà sí mo lọ kọlu side mirror ní side mirror. Kábíyèsí.
Ọlọ́jà ẹ̀jẹ̀ yọ airport.
Bó ṣe máa ń ṣe nìyẹn lóòótọ́ o, bóyá máa ń ṣe nìyẹn lóòótọ́.
Pressure ti wà, èwo ní ti kábíyèsí lórí ọ̀rọ̀ oníbà lásán.
Wèé bá fẹ́ fọ́
Kò tí ẹ mọ̀ bóyá bóyá oníbà typhoid ní àbò oníbà malaria.
bí mo ṣe Ọba ń wò mí, oníbà ẹkùn wọ́n ń wò mí, wọ́n ń wo program yìí níbi tí mo important dé. Ọ̀dọ́ yìí ni mi ti ìfà ilẹ̀ wò pé mi kàwé. Oníbà ń wò mí bẹ́ẹ̀ ni ẹ ṣe tún wọlé ní ẹjọ́ mi ló wá ṣe kábíyèsí, bàbá kábíyèsí ti wọlé, oníbà ti wọlé, kábíyèsí sà, ẹ rọra sà. Olórí burúkú onílé olè mú mi ẹran yóò bá ní kò máa ń ṣe oníbà ẹkùn ló wà lábẹ́ àkáǹtì ẹ̀, wọ́n má kàn ń jó oníbà.
Bóyá yẹn ń tàgùn mo bà.
Yéé, mo rò pé
Prof agúnmu lọ́nlọ́, ẹ má ti jẹ́ ẹrántí ọ̀rọ̀ burúkú o.
Ó tó funny. Ó nígbà kan tí mo ní fake account kan tí mo forúkọ ẹ̀ ṣe Tókẹ́ Mákinwá or something like that. Mo wá follow Láti. Kí jẹ́ ọjọ́ kejì tó mọ́, Láti ti follow mi padà.
Kò ní fọ́lọ́ tó ní ti fẹ́ lọ́lọ́.
Ó ti rò pé the real Tókẹ́ Mákinwá ni Oníbra Láti.
Ọ̀dẹ̀.
Kọ́ni láti fi gọ̀.
I swear.
Ìgbà tí mò ń lo AIG candle rẹ̀ láti follow mi.
Ah.
Ó rò pé IG lábò.
AIG ló pè yìí kó má bàa mọ́rọ̀ wọn lọ sọ́dọ̀ ọlọ́pàá.
Láti ló gọ́ọ̀jù lórí platform lórí TikTok.
Bẹ́ẹ̀ sí mi, èèyàn kan wọlé nísìnyí, mọ̀ bóyá ẹrẹ́ nìyẹn, ẹja máa ṣe fàájì wa. Ó ti yẹ yín bí Ọdún ẹja máa ṣe fàájì wa lọ.
Ẹ jẹ́ máa bá a lọ. It's alright, it's okay.
Yéè, àwọn wèrè tẹ́lẹ̀ ó mọ̀ rè o, tẹ́lẹ̀ ó mọ̀ wọ́n fàgọ̀ jọmọ dá láti tẹ́lẹ̀ ó mọ̀. Rárá láti ẹ pẹ̀lẹ́. Wọ́n mọ̀ pé wọ́n á máa bá bàdà láti ba ara báyìí ní látàná. Omi gbóná wò omi yẹn á hó yá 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 kó tó fi bá yín bara. Ọ̀dẹ̀. Ṣé Sister Temi báwa náà ṣe 4th of July ni? Yàdú àwa 4th of July for
Sister Tómi busy, wọ́n ní iṣẹ́ lẹ́nu.
Oh, okay.
Wọ́n ní ìfẹ́.
Sister Àṣàkẹ́, tẹ́ ẹ bá tún pe pẹ́ńsọ̀ lẹ́ẹ̀kan mẹ́rin, tẹ́ ẹ bá pe pẹ́ńsọ̀ níbẹ̀, tẹ́ ẹ ṣáà ṣe kó àlejò wa nù. Ó jẹ́ pé ẹ dáná fún wa, Ọlọ́run á dà.
Ta ni ò dáná fún yín?
Sister Àṣàkẹ́ wọ́n fún wa lóúnjẹ jẹ, á lọ sílé wọn lánàá.
Bí Àṣàkẹ́ gbọ́ ẹ wá ń bi kílódé yìí fún wọn lóúnjẹ.
Wọ́n mọ̀ wọ́n mọ̀ àwọn tó máa ń ṣe oúnjẹ.
Barry Toyemini sẹ́, my sister.
Àwọn tó máa ń gbóúnjẹ.
Please check Insta.
Hello, gbogbo ilé, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ tá.
Lórí thank you wa wáyà wáyà gìtà.
Pressure, former friend bestie mi.
Oh.
Kí àrí kéèyàn kan wà, kéèyàn kan máa tọ̀, kẹ́kọ̀ọ́ máa fò, kẹ́ máa bẹ́ báyìí bí nǹkan bí nǹkan mọ̀.
Former friend bestie mi ni mo wá bá lókè.
Wọ́n jẹ́ lójú àlá, kẹ́ máa sùn, kẹ́ máa lálàá gan. Bẹ́ẹ̀ sí mi ò lè torí mi tà yín. Ìkànnà ìkànnà English ìkànnà ah ẹ̀yà mi lé English.
England, England.
Àtẹ̀kọ́ ni mo ti ń type nísàlẹ̀ pé mo fẹ́ frustrate pressure sẹ́. Kí pressure tán ẹ̀kọ́ tán ẹ̀kọ́ tán platform àbí kájọ drag ara wa. Èmi mo kọ́kọ́ mọ bestie mi.
Èmi ò ń drag èèyàn, I no dey drag her. I no dey. Àyà ìkan tí máa ṣe fún yín, orúkọ tá a máa sọ ọmọ ẹni inú ẹni ló ń gbé.
Ewé.
Ọ̀rẹ́ bestie mi, bestie mi, good morning. How was your night? I miss you.
Ẹ bá mi parí òwe yìí.
I dream of you.
Nǹkan tí child of God wá lẹ́yìn iṣu ewùrà.
Ọmọ àkàndé akọ́ṣu.
Ẹ continue, kẹ́ múra sí i.
Wọ́n di ewùrà, ẹ fi wọ́n lẹ̀.
Ṣẹ gbọ́?
Ẹ ṣáà mọ kọjá àyè. Ẹ má jókòó jẹ́jẹ́ ibi tẹ́ gbé wà yẹn.
Ọ̀rẹ́ bestie mi tó sure.
Ládé ibẹ̀ ní kẹ́ ẹ jó mọ̀. Ibi tẹ́
I'm just dreaming of my bestie.
Bẹ́ẹ̀ ṣe ń bọ́ wọn lọ́wọ́ ló ń wọ̀rùka.
Ẹ fi wọ́n lẹ̀.
Ẹ continue o.
Wa ni ó ṣe balùwẹ̀ tọ́lọ́mù ló tẹ̀lé ńlá o.
Ìṣẹ̀lá Túndé mú sí rí yìí.
Jẹ́ máa wò wá rí wa. Èyí ló wà
Ẹyá ọ̀kàrẹ̀ ọmọ kan, ó yá fi bẹ́ẹ̀sì sí.
Go sit. Go and sit down.
Àlejò ní kí á mọ́ sáà.
Go sit down. Good job.
Olórí burúkú lẹ́yìn bọ̀dá láti ó ń dẹ́rù bàyàn lóòótọ́, jẹ́ ń gbé kúrò.
Ẹ ṣáà sọ fún yín gbà tẹ́yìn náà gbèrò eléyìí sí ojú.
Wọ́n ṣe yín bí wọ́n ṣe yín tuntun bíi ayé bọ̀dá láti ti bàjẹ́. Nǹkan tí bọ̀dá láti jọ rèé. Mo ń bọ̀.
Our darling host tẹ host wa lálẹ́ àná, ẹ ṣé o.
Àwọn wo ló tún host yín lánàá?
Ẹ ṣé o tẹ jẹ́ kí n find new bestie lánàá. Ẹ ṣé kan, mo dúpẹ́.
Ẹ mọ̀ pé child of God, ṣe mọ̀ pé private section TikTok ní ọ̀dọ̀ Àṣàkẹ́ yẹn. Kò ṣe fún public.
Yeah, in fact, mo mà like ibẹ̀ yẹn o. Ó wà cozy. Ó wà cozy.
Ajé private section ni.
No crowd.
Mo máa ṣe fún yín.
Ṣé Star Àṣàkẹ́ ṣí platform lánàá ni?
Àwa àwa the real MVP la mọ̀ pé bẹ́ẹ̀ yẹn wà
Emergency host ni Àṣàkẹ́.
Tẹ́ bá sùn lójú oorun, èmi lè máa máa rí. Tẹ́ bá sùn lójú oorun, máa rí. Wo màá nà yín látọjú oorun, ara yín á lé dojú ayé.
Ibẹ̀ yẹn wà cozy bí ẹni pé ìyàn tẹ̀lé mọ́ páyé kan wà ń bẹ̀ yẹn, kì í ṣe crowd.
Ṣé Àṣàkẹ́ ṣí platform lánàá ni?
Ìyẹn rọra ń jayé foreign.
Ṣọ́ọ̀ṣì lánàá ni? Ṣọ́ọ̀ṣì lánàá ni?
Àwa bíi mẹ́rin márùn-ún
Lẹ́yìn ẹ wá ń sọ pé kì í ṣe crowd.
Ah, Ajaye foreign ni o.
Ṣáwa ni crowd?
Ayé foreign ni.
Ajaye foreign.
Ṣáwa ni crowd?
Mayor, Mayor, ẹ ṣáà máa wo tiyín, ẹjọ́ máa sọ tiwọn o, ẹ máa wo tiyín.
Má abẹ́ ẹ̀ máa gbọ́ nǹkan. Ẹ fi wọ́n lẹ̀. A ṣì máa
My darling
Ẹ̀yin lẹ́mọ̀
block yín.
sister ọlọ́jà ẹ̀wà. Ẹ pẹ̀lẹ́.
Kí yín o, ẹ rí mi ń bẹ̀, ẹ pè mí pé kí n níṣẹ́
Ẹ má bínú
Ẹ fi wọ́n lẹ̀, a sì máa block wọn kọ́ ló máa ṣe bẹ̀ sí wọn lẹ́yìn.
tag mi along.
Ẹ lọ ṣe iná kakọ̀ sí nínú
In fact, ìkọjá yìí ara rè mí gan. Mo kàn wò pé
meeting inside meeting. Ẹ lọ máa ṣe lẹ́yìn. Wọ́n pe meeting inside meeting.
Ẹ wá dé.
Introduction turn to engagement.
Introduction turn to engagement.
Mayor, ẹ
Má
Wetin remain now?
ti rí platform tó jẹ́ pé ẹ lè share, ẹ dẹ̀ tún lè gift host.
Ẹ
Àní
Ṣẹ́yìn ti rírú ẹ̀ rí?
in fact,
àní ẹ máa bá a bọ̀ sí ẹ máa block yín last last ni.
Irú ẹ̀ ní tàṣàkẹ́ yẹn.
First class platform nìyẹn.
Peace media. Ṣé kò ṣe pé ló ń ṣìdí ọ̀rọ̀ yín
Well,
Sọ̀rọ̀ ní second class platform.
ṣá?
Nǹkan tá a ṣì kọjá ìdí. Kálẹ̀ bá wà bẹ́ẹ̀ ni.
Ṣé kò ṣe pé ló ń ṣìdí ọ̀rọ̀ yín?
Ẹ máa sleep like a baby after the discussion ni.
Gbogbo ṣe
Mr. Prof gan gbórí wọlé síbẹ̀ lánàá àti Mr.
Pàìtá gan wọlé.
Paita.
Àní MVP ní sẹ́.
Ṣé rántí àwọn
Àbájọ tí bàbá ọkọ mi bọ́ta wá sọ̀rọ̀ ẹkùn lẹ́nu.
Àwọn èèyàn jàǹkànjàǹkàn. Àwọn èèyàn jàǹkànjàǹkàn ló wọlé.
Ṣé rántí àwọn jòsí tọ́lọ́wọ́n fẹ́ ṣe? Ṣé rántí àwọn jòsí tọ́lọ́wọ́n fẹ́ ṣe private ẹ̀ tọ́lọ́wọ́n fẹ́ ṣe prayer session gbà yẹn nípa àwọn máa bọ́ sí òòrùn, ṣé
Platform àwọn olówó tá kì í pariwo.
Ẹ̀sáílẹ̀.
rántí?
Ó ti dá.
Platform olówó tí ò kì í pariwo.
Àbọ̀wọ̀n náà lẹ̀
Ariwo kọ́ ni music.
Ẹ̀sáílẹ̀.
Táwa la wá ń pariwo.
Àwọn ọkùnrin jàǹkànjàǹkàn.
Táwa la wá ń pariwo yọkọ mi.
Àwọn èèyàn bíi Trailblazer, bíi
Ah, ìyàwó mi, my runaway wife.
Platform tó kì í pariwo, táwa la wá ń pariwo.
Pythagoras, bíi Prof.
Àwa underground la wà ń bẹ̀ yẹn.
Ó ti dá o. Àwa là ń pariwo.
Child of God blocking me.
Àwa J4M underground.
Wọ́n yín ni o. Wọ̀nyí lè bú ìyàwó yín o. Wọ̀nyí.
Ah, my runaway wife láti jọjọ yẹn lọ pààrọ̀ aṣọ, ẹ pààrọ̀ orúkọ, mo wá ń wáyàwó mi kiri.
Wọ̀nyí. Níbo? Èmi run away tí o. Èmi run away tí ọmọ kan ní mí ń sọmọ àlè ọkọ mi. Run away kẹ̀.
Àwa silent watcher.
Mo dúró digbí. Unshakable, unmovable.
Mr. Àṣàkẹ́
Always ready.
Ẹ jọ̀ọ́, ẹ má sorúkọ platform yẹn o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má sorúkọ platform yẹn.
Ẹ padà wá sí bíbẹ ilé ń sá lọ yẹn, ṣe kẹ́ sáré padà wá sí.
Kí ló dé tẹ joyè àdánìkan jẹ báyìí náà, mummy child of God? Ah, kò dá
Ah, ẹ má bínú.
Ẹ má dá wọn náà lóhùn, akọ̀ọ̀rá fi díẹ̀ tọ́ wọn lẹ́nu wò ni o.
bẹ́ẹ̀ o. Ah, kí ló ṣẹlẹ̀?
Ṣé wọn náà wá sí ẹgbẹ́ wa?
Àbí èèyàn ṣáà làwọn pressure ti wà.
Àtìgbà tí emergency host ti kì máa ń ṣẹlẹ̀ kejì tí máa wá sí platform yẹn nìyí.
Àwọn pressure ti wà tó ti ní tipẹ́tipẹ́. Ẹ bó ṣe jẹ́ pé pressure ti wà, ẹ̀yin gan mo ṣe padà bọ̀ wá bá yín torí mi ò mọ̀ yín lálájà nìkan jẹ tẹ́lẹ̀.
Ẹ má bínú.
But
What are
Yẹ ẹ má bínú gan.
nígbà táwọn tí wàá débẹ̀ yín náà, àkílódé?
Ó ti pẹ́ tí mo ti gòkè gbẹ̀yìn
Ẹ fún wa lọ́pdẹ̀tì o.
Yóò ti da kéèyàn máa gba làgàtà sínú ẹgbẹ́ náà nìyẹn. Torí pa àgbà yín sínú ẹgbẹ́ nísìnyí, ẹ ti
No, àjọ bẹ̀rẹ̀ ní foundation member ni èmi rú
ẹgbẹ́ tó wa jẹ́jẹ́jẹ́jẹ́.
Ẹ̀yin àti ta ni child of God àjọ bẹ̀rẹ̀ o, ẹ sáré
block new platform yìí.
Àjọ bẹ̀rẹ̀
Àjọ bẹ̀rẹ̀ ní.
wá ni o. Rárá rárá.
Ẹ̀kẹ́ ló tẹ bá sí mítì lélẹ̀. Ẹ̀kẹ́ ló tẹ bá sí mítì lélẹ̀. Ẹran mélòó lẹ ti mú wá?
Tẹ ti fẹ́ dagboru, ẹ ti cast
Ó jẹ́ pé ẹlẹ́ẹ̀kẹta leléyìí náà.
ẹ ti cast platform
Ẹ̀kẹta.
Ẹran mélòó lẹ ti mú wá sínú ẹgbẹ́?
wa. Ó sú mi o.
Ìjọ ọ̀nà tẹ̀ gbé kinní fún ẹ̀yìn náà. Ìjọ ọ̀nà tẹ̀ fi mú yín wọlé bì.
Wọn ò tí ì máa dáwọ́ ẹgbẹ́ o tó ti ń rojọ́ wa káàkiri.
Kí ló dé?
Èmi náà kẹ̀dẹ̀rẹ̀ foundation moderator mà ní mí bẹ̀ yẹn.
Tán. Ló bá tán o.
Moderator mà ní mí kẹ́.
Fanwetí.
Moderator na water.
Kandi ọlọ́jẹ̀wà, ẹ ti rí platform tó jẹ́ kí gbogbo àwọn tó ń comment pátá, gbogbo wọn pátá ni moderator.
Àwa mẹ́wàá táwa ń bẹ̀, gbogbo àwọn mẹ́wàá moderator ló wọlé.
Free for all nìyẹn. Àbí sùúrù.
Wọ́n á lè drop wa bẹ̀ síbi.
Wọn tó bẹ́ẹ̀.
She cannot drop us. Cannot, cannot, cannot drop.
Lẹ́là gan fẹ́ gbórí wọlé lánàá, akán kò padà ní pé padà síbi tó ti ń bọ̀.
Ewé.
Ìgbà yẹn ni ó ti wá yapa platform àfẹ́ crowd.
Wàhálà wọn máa padà nà yín lórí ìkànnì child of God.
Wàláì.
Àwa ni crowd báyìí. Ẹ mọ̀ kó tilẹ̀ méjì, ẹ kọ́kọ́ fòyìnbó sọ, ẹ fi Yorùbá ṣe tún fòyìnbó sọ. Ẹ tún kọ́kọ́ fi Yorùbá sọ, ìyàwó yín mú yín sọ́wọ́, ẹ tún fòyìnbó
Ẹ mú wọn sọ́wọ́.
A máa yọ wọ́n kò nu ẹgbẹ́.
sọ. Ó ti padà yé wa.
Ẹ mú wọn sọ́wọ́.
Èyí tẹ̀gbọ́n tàbúrò ṣe wá fìkà fèsì ara yín báyìí.
A máa yọ yín kò nu ẹgbẹ́. Ẹ lè máa cast wa báyìí. Kí ló dé tẹ̀?
Rárá, mi ìkú dárúkọ platform.
Ẹ bú àwọn èèyàn. Kúlẹ̀ àwọn èèyàn ni.
Mi ì dárúkọ, ẹ má bínú.
Cannot be bùlà.
Ṣé jàre sis mi? Sis mi tó gallant. Ṣó tán sí? Mọ́mí child of God.
What God cannot do does not exist.
Òun ni ẹ̀ ń sìn, àwa tún gba platinum. Wọ́n ti fún wa ní platinum IV báyìí nísìn. Ṣé ti rí?
Ok, ẹ má bínú.
Ṣé ti rí? Pẹ̀lú ẹ ṣe pè wá lérò, tẹ pè wá léèyàn, tẹ pè wá ní crowd. Wọ́n padà fún wa ní invite ni.
Àṣàkà, kí ló dé náà? Kí ló dé?
Ẹ ṣé jàre sister mi.
Ọlọ́jà ẹ̀wà. Ọlọ́jà ẹ̀wà.
Má.
Ọlọ́jà ẹ̀wà ò lè máa wá sí meeting ní time yẹn o. Wọ́n á ti máa sùn ní time yẹn o.
Máa block wọn pátá. Tó bá yẹ pé kò sí fún
Ẹ pressure tiwa. Ẹ bá ń block wọn.
Ọlọ́jà ẹ̀wà ò lè wá sí time tá a máa ṣe meeting yẹn, wọn ò lè wá.
Ọlọ́jà ẹ̀wà máa wá.
Ṣé kò sí nǹkan, mọ́mí child of God? Ẹ padà lẹ́yìn mi o. Ẹ padà lẹ́yìn mi o. Nígbà tó dì sílẹ̀ mọ̀ wípé mi ò lè wá ní time yẹn. Tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú láti lọ́gànjọ́ òru, ẹ ní wọlé lọ sùn o. Ó dì sí tó jẹ́ pé àwọn olóríire wọ́n ń ṣe meeting, ẹ wá ní ẹ ṣọ́ra yín, ẹ padà lẹ́yìn mi o. Ẹ padà lẹ́yìn mi o. Ẹ̀hẹ́.
Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé ẹgbẹ́ yẹn ẹgbẹ́ tó dáa ni. Pythagoras wà ń bẹ̀.
Ok, ìyàwó mi ẹ má bínú living train.
Prof náà tún wà nínú ẹ̀. Trailblazer gan ò gbẹ́yìn.
Wọ́n wà ń bẹ̀. Tẹ́lẹ̀ mọ̀ pé ẹgbẹ́ wa.
Ìyá ọkọ mi child of God. Wọ́n ní ẹ̀gbá méjì ò ń jẹra wọn níyàn.
Ẹ má sùn lé o.
Ẹ ṣáà ń sọ pé sister yín ò lè wọlé. Ṣé ó ṣó dáa bẹ́ẹ̀?
But at this point, a máa láti máa ta.
Ṣé ẹ̀gbá lọ́lọ́jà ẹ̀wà ni? Ṣé ẹ̀gbá lọ́lọ́jà ẹ̀wà?
Ẹ̀gbá ni wọ́n nà ṣẹ́ mọ́ ni.
Ẹ́ ah! I'm so sorry.
A máa láti ta fọ́ọ̀mù fẹ́yìn yòókù ni o, because ṣe mọ̀ pé láti screen ká screen yín, ẹ kàn lè wọlé just anyhow.
I'm so sorry, ọlọ́jà ẹ̀wà. Ẹ má bínú.
Mo sorry.
À á ṣe fún wọn.
Ṣé ó dáa bẹ́ẹ̀?
Ẹ mọ̀ pé àwa tá kì í gòkè, àwa tá kì í sọ̀rọ̀ la wà ní platform yẹn.
Ṣó yẹ kí ṣé ìyàwó
So
ṣé ìyàwó ló yẹ kó máa parí ìjà?
Ẹ má bínú.
Known face lẹ́yìn tẹ́ wà lókè yìí, but wọn ò mọ àwa tá a wà ní platform yẹn.
Nǹkan tó fà á tá a fi máa ṣe screening fún yín ni pé àwa rántí ibi tá a ti ń bọ̀ wá. A dẹ̀ ń wo ibi tá a lọ.
Yeah.
Ṣóyè yín bẹ́ẹ̀ so aláti screen yín kẹ́ tó wọlé. Ẹ má bínú.
Bismida Bismida, ibi yòówù tẹ́ ti lè máa bọ̀. We are part of you. Má yọ mí sẹ́tì, Ọlọ́run ní yọ ẹ́ sẹ́tì. Má yọ mí sẹ́tì, mi fìgbà kan sọ pé mi sí lára yín o. Mo rò pé nǹkan mi wà ń bẹ́ẹ̀ rọ̀lẹ́ yìí. Mi ò ní mi ò fìgbà kan sí lára yín o. Ẹ ṣọ́ra yín o. I am a part of you, home and abroad.
Kò sí problem ma.
Lórí ọ̀rọ̀ yìí.
Mo mọ̀ pé ibi tí pàtà bá ti lọ, ẹ máa follow.
Tẹ́ ẹ bá farms mi, tẹ́ ẹ bá farms mi, mo farms ara mi, mo lẹ́ra mi mọ́. Justice for me o.
Fearless ni ìyá àsàlẹ̀ ń bẹ̀, ìyá àsàlẹ̀
Ẹ̀hẹ́, ìyá ìsàlẹ̀ wa nìyẹn.
ní fearless.
Ẹ jọ̀wọ́ mi fearless.
Àwọn ni admin WhatsApp group wa. Fearless ní kẹ́ dì mú.
Ebi ò sí WhatsApp group o.
Bá ṣe wá bẹ́ẹ̀ ní kẹ́ẹ̀dì mú.
Grace.
Oh, síkìtì ní kẹ́ẹ̀dì mú.
Child of God, ṣe bẹ́ẹ̀ lára wa ni yín sí ẹtílẹ̀ three WhatsApp. Ṣé wọ́n pé ẹ̀ tí ì dára wa bẹ́ẹ̀ yẹn?
Èmi ò ṣe Mi ì sí kú.
No, a ní mo máa gbọ́ pé gbogbo agbára tá a ró child of God la máa gbà lọ́wọ́. A máa gba gbogbo ẹ̀. Tẹ́ bá ti fẹ́ fò báyẹn kàn yín pé irọ́ kò lọ ọ̀dẹ́
Kò lọ.
Àwa tí in fact platform yẹn, àwa tá àti ẹ̀ kí ń gòkè sọ̀rọ̀ la wà ń bẹ̀. But èyí tó kù non face ní moving train ní BC Media, mayor my birthday mate. Ẹ gbogbo èyí tó kù non face, but àwa tá kì í gòkè tẹ́lẹ̀.
Ẹ ṣì máa block yín sẹ́, ẹ continue.
You go explain tire, child of God.
Àwọn ò kì í gòkè.
Ṣé dandan ní kẹ́ wá polówó ni àbí kí ni gbogbo ilé
Yeah, mo kàn sọ ní pé àfẹ́ non face.
Àwọn àti lọ́ọ́ ṣe ẹgbẹ́ báyìí o.
Kẹ jẹ́ káwa náà grow, ká gbó léyìn. Ká gbó lóhùn.
Kí gbogbo ilé báyìí?
Wọ́n ní ẹ ti ń ṣe, wọ́n lẹ Wọ́n lẹ ti ń ṣe tipẹ́.
Ẹ sọ pé kẹ́ ẹ gbó lóyún. Gbọ́nmi child of God, ẹ̀yin wo ni?
Ká gbó lóhùn.
Gbogbo àwọn gbogbo àwọn tẹ dárúkọ yìí, kò sí kankan nínú wọn tèmi yóò lè fọwọ́ sọ̀yà, látòrí Àṣàkẹ́, látòrí Abísọ́lá mi, láti orí Pythagoras.
Àwọn mi gbó mi sì láyà.
Àwọn tẹ dárúkọ yìí, kò sí èyí tí mi ò lè fọwọ́ sọ̀yà wípé wọ́n gbó lẹ́nu kú.
Àní wọ́n lẹ ti ń ṣe tipẹ́, eléyìí lẹ wá fi ṣàṣemọ́.
Tẹ bá ń gbọ́ posh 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 gbó lẹ́nu, àwọn lè má máa bọ̀, àwọn lè má máa ṣe gìrìgìrì bíi kinní
Tẹ́lí side of grace ẹ máa ń ṣe ṣàṣemọ́.
Ọlọ́jà ìwà ibi tẹ́ ẹ̀ ti parọ́ ni pé tẹ̀rí Àṣàkẹ́ tẹ́ dárúkọ yẹn, akátá fracas level ló wà.
o. Ẹ má sọ yẹn o. Ah.
Yeah.
Àmọ́ ibi táwọn yẹn wà.
Mi ò ṣé mi ò rí ni, ṣé mi ò rí ni? Ṣebí wọ́n prove ara wọn lately.
I dey correct
Tó rárá sàwọn òyìnbó yẹn tó ń mú gbogbo tó ń mú gbogbo fàájà bò tó ń fi sí láàrin.
Ìjọ yẹn
Àṣàkẹ́ ọ̀gbà ó fòyìnbó ṣe fracas, ó fi fòdé ṣe
Mo mo fọ́ ni mo káwọ́ sókè ni pé so this lady can talk like this.
Ah, ṣìyàtọ̀kì ó ṣìyàtọ̀kì.
She can talk more than Abisola Nene o. Honestly, Abisola no dey talk o.
My bestie can talk.
Bísọ́lá ò kì í sọ̀rọ̀, but ọ̀rọ̀ wọn náà àbà bọ́ǹbù ni.
Ọ̀pọ̀ bàbá máa sọ báyìí.
Ẹ jọ ṣé torí pé òyìnbó ló ń lò. Ìwọ tó bá mọ̀, wọ́n tó bá gbọ́ òyìnbó gan, wàá mọ̀ pé bí òyìnbó ẹyọ kan bí wọ́n ti fi búyà láyà ẹ̀ ni. Ẹ gbàgbé pé Yorùbá làwa sọ, ìjìnlẹ̀ ọ̀rọ̀ làwa sọ, ìbànújẹ́ ọ̀rọ̀ dẹ̀ pọ̀ ní Yorùbá. But ìwọ tó bá gbọ́ òyìnbó, wàá mọ̀ wípé ọ̀rọ̀ burúkú lọ sọ sí ẹ.
Bisola tó bá sọ̀rọ̀ ẹyọ kan báyìí, ẹ mọ bí ìgbà tí Sister Cindy bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni Sister Bisola. Ẹ pé Sister Cindy
Yeah, àwọn méjèèjì kan náà ni.
English yìí dẹ̀ ní English burúkú yìí náà ni. English yìí ló máa fi sọ.
Ní o, pressure ti wà.
Yeah, Sister Bisola àti Cindy wọ́n jọ jẹ́ kan náà.
English yìí nìkan.
Àṣàkẹ́ àti Dúkìá Olúwa, àwọn yẹn máa ń ju bọ́.
Ah, Sister Àṣàkẹ́.
Sister Dúkìá náà.
Ó fucking mad ni.
Ó fucking mad.
Kò dẹ̀ ríra plastic fún ẹ. Mi ìgbọ́ rẹ̀ láyé mi.
Come and Correct tọrọ. My husband dey wait for me upstairs. Mo kà ah. Ọ̀gá o.
I don't see my husband. Tall dark guy. Tall dark handsome guy. Oh fucking mad. Ah, lórí ẹni jẹ́ fuck fuck fuck. I ṣe mọ fuck. I ṣe mọ fuck.
Go and play with them.
Ìgbà wo ni gbogbo fuck inú ilé ní Sister Àṣàkẹ́ ti kó tọ́nà ti fi jà? Báwo la ṣe fẹ́ ṣe báyìí ní ìsìn àmọ̀rógò? Táyọ̀ ọ̀rọ̀ wa fuck mi wá. Ẹ̀rọ fuck ìfuck fuck ah, wàhálà dé o. Wo ṣé ẹ ọ̀gá tẹ̀ ṣe Sister Àṣàkẹ́ wà láìkẹ́ má ṣe mí mọ́, evergreen ni.
Ẹ bá
Ah, evergreen ni o.
Sister Dúkìá Olúwa gan fọ́ sára pé ah.
Ah, báwo la ṣe débi?
Yeah, in fact ẹni tó ní Sister Bisola àti Sister Cindy yẹn, in fact combination wọn, wọ́n sọ̀rọ̀, wọ́n á kọ̀ open mic lẹ́ẹ̀kan náà ni wọ́n á tún kórí wọlé.
Wọ́n sọ̀rọ̀ bọ̀ ẹ̀kọ́ tó bá máa sọ báyìí. Ẹ̀ẹ̀kan tó bá ti sọ yẹn báyìí, wò ó, wọ́n gan máa mọ̀ pé no.
Sister Bisola náà ara àwọn admin WhatsApp group nìyẹn. Àwọn àti Fearless, ẹ mú wọn, ẹ so wọn, ẹ fà wọ́n lẹ́sẹ̀. Àwọn nìyá aláya ìsàlẹ̀ yá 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 yá.
Ẹ jọ̀ọ́, mo tẹ̀ fẹ́ sọ nǹkan kan, mo fẹ́ divert o. Mo ṣe detect new musician kan sìn, bóyá òun la máa pè wá sí Canada, Tony Alága. Mo ti sọ fún Tèmi náà pé Tony Alága máa kọrin.
Ó dà pé ẹ fẹ́ bọ́ọ̀lù, ẹ fẹ́ padà wá sókè. Ẹ fẹ́ bọ́ọ̀lù, ẹ fẹ́ padà
No, ó ti sún wọn bó ṣe wà lókè yẹn, wọ́n ti fẹ́ lọ sísàlẹ̀.
Ẹ fẹ́ bọ́ọ̀lù, ẹ fẹ́ padà wá sókè. Àbí wọ́n ẹ̀ṣẹ̀ mú yín wẹgbẹ́, ẹ ti tú gbogbo ẹ ti tú gbogbo àṣírí ẹgbẹ́.
Jẹ́ bàbá wo, èmi kọ́ mo sọ̀rọ̀, èmi kọ́ mo sọ̀rọ̀ o. Ta ló dárúkọ mi ń sìn?
Ẹ̀yin kọ́ ló dárúkọ.
Wọn ò ní ṣì yín mú fẹ́lòmí, èmi kọ́ mo sọ̀rọ̀ o.
Wọ́n ẹ̀ṣẹ̀ mú wọ́n mú yín wẹgbẹ́ ní láàárín how many minutes lálẹ́ àná sáàárọ̀ yẹn ti da gbogbo ẹ Ẹ ti sọ gbogbo àṣírí tó wà ní ẹgbẹ́.
No, you know the funniest thing pé mo share kinní yẹn pẹ̀lú Tèmi, a máa lọ bí 2 weeks ago pé bọ̀bọ̀ tí mo fẹ́ invite wá sí birthday, she didn't answer me. Dàmí náà.
Ẹ náà máa padà bọ́ọ̀lù, ẹ máa lọ sọ yìí tó kù sálẹ̀. Ẹ má wọ̀ ọ́.
Candy, ó mọ tó fọ́yìn ni pé wọ́n á tún máa ṣàlàyé.
Wọ́n tún máa explain. Ẹ máa explain táyà.
Ẹ má bínú.
You go explain tire.
Ó dà pé 30,000 ló máa ń gbà bí 40,000.
Ẹ tún sọ iye tó ń gbà.
Bóyá kẹjọ ká dáwó.
Ẹ tún ti ṣe findings iye tó ń gbà. Àná ẹ máa lọ explain sàlẹ̀. Ẹ máa lọ explain ìsàlẹ̀. Ẹ ní nǹkan tí máa ṣe fún yín lọ́sàn-án yìí. Ẹ̀yin ẹ continue kẹ́ bá explain. Ẹ continue.
So a ní pé ògo tuntun àbí kí ni tó máa ń kọrin fún wa yẹn náà?
Ẹ sì máa lọ gbé wá kó wá kọrin lọ́jọ́ birthday yín náà ká tó lè approve ẹ̀.
August lèmi náà, èmi àti Mèyọ́.
Ẹ̀rẹ́ kọ́kọ́ lò fún birthday titi yín náà kó tó kọ ti sísá tèmi ṣẹ́ gbọ́.
No, July ni tèmi náà.
Ẹjọ́ wo lọ́ fi birthday wọn sí?
Birthday mate mi ò dẹ̀ kí n ṣojú báyìí sí kí n tiẹ̀ rí birthday mate mi.
Ọ̀ ìṣojú náà nìyẹn, ẹ lọ mọ́lẹ̀.
Kí ló dé? Kí lẹ fẹ́ fojú mi ṣe?
I need your face, Mayor. I need to see your face.
Kí lẹ fẹ́ fojú mi ṣe?
Mayor, ẹ ṣiṣẹ́ ọwọ́ yín mọ́.
Mo fẹ́ fi come ni.
Ẹni tó bá yẹ pé bọ́n ṣe wà lókè yẹn, wọ́n ń disturb peace ní ẹni moderator, ẹ ṣiṣẹ́ ọwọ́ yín.
Ẹ fi wọ́n lẹ̀, wọ́n ń bá a bọ̀ díẹ̀díẹ̀.
Because ọwọ́ ti fẹ́ sùn ní ìsà. Òkè tọ́wọ́ yìí ti sú wọn fẹ́ lọ.
Tọ́ náà ni mò ń rò mọ́ wọn lára látẹ̀ǹkan.
Let me ask.
Táwọn tíyàwó mi wà lórí platform
Àìpé mo ní moderator power.
God.
àti ẹ̀gbá mi, ẹ̀gbá sister mi tàjọ jẹ́ ẹ̀gbá, you dare not.
Candy, bọ̀bọ̀ tó wà ṣé Ìjẹ̀bú-Ríánà tó wà ń bí ẹ palọ̀ tó ní òun ṣá owó fún papa shit, ó fún òun ní moderator, ó nígbà tó wọn ò fún lówó lọ́jọ́ 2 ló yọ moderator.
Moderator tó máa ń fún wọn tí wọn kì í ní power. Papa yàrá tẹ́ kó lórí burúkú ni. Moderator tó máa ń fún wọn pé wọn ò ní lè gbéyàn sókè, wọn ò ní lè ṣe anything.
Bàbá yìí ò ní life.
Ẹ
Ẹ̀ẹ́n, orú moderator ó wà nìyẹn.
Kò ní fún wọn kàn máa fún ọmọ ní power sí.
Figure head, figure head.
Owó yẹn sì ń dun bọ̀bọ̀ yẹn dì sí i. Ó ló gba moderator power lọ́wọ́ òun ìgbà tóun ò fún lówó mọ́.
Ẹ jọ̀ọ́, mi ò réyàn burú látàárọ̀ o.
Bí ènìyàn burú ti lọ, wọ́n ti lọ gba màsáàjì lánàá.
Ẹ wo Bàbá, bóyá wọ́n yọ̀dí mọ́jú ni, mi ìfẹ́ wàhálà.
Kí mi gan tẹ̀ wá búùkù màsáàjì. Àbí
Wọ́n lè ṣe káwọ́ ẹ̀ sílẹ̀ fẹsẹ̀ dókè.
Bàbá máa jí láàárọ̀.
Gbogbo ara ló máa máa dùn yín, ara ló ń fàbọ̀.
Orí Latina máa ti bẹ̀rẹ̀, Latina máa fi kanra yẹn mú.
Ah, láti lè dáràn lọ́wọ́ ènìyàn burú.
Ìgbà tí
Ènìyàn burú àti Làtí, in fact, tó bá rí ní real life.
Tó gbìjà wọn mi ì mọ́.
Láti ló kọ́kọ́ ta sí wọn ní èyí tó máa ń bá wọn record yẹn.
Wọ́n dẹ̀ máa ń predict ẹ̀ correctly. Wọ́n á ní máa wo eléyìí tó máa gùn kéésì nǹkan tó máa sọ nìyí o. Máa wò pé
Àmì ó burú mọ gbogbo wọn lẹ́yọ̀.
Nígbà tí ẹ̀ ń kọ orúkọ àwọn tó ń búyàn tí gbogbo yín yẹn wá forúkọ ènìyàn burú sí. Ènìyàn burú tó mọ music tó máa fi dá anybody lóhùn.
Ah, àwọn náà wọ́n ń ṣọmọlé lórogún, wọ́n ti sọ rí páwọn ò dẹ́ ṣọmọlé lórogún.
Ẹ ènìyàn burú tó mọ gbogbo music tó bá every situation lọ.
Ah,
Ẹlẹ́yà wèrè ni.
Wọn ò dẹ̀ kí sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n kàn dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú.
Ẹ wọ́n la ènìyàn burú lóhùn.
Àwọn pípù yẹn, wọ́n máa là ẹ́ lóhùn ṣáà ni. Kò sí bó ṣe fẹ́ sọ pé gentle tó pé ò fẹ́ sọ̀rọ̀, ò fẹ́ sọ̀rọ̀, wọ́n máa là ẹ́ lóhùn, ó máa padà sọ̀rọ̀ ṣáà ni.
Kẹ́ máa drive tí ènìyàn
Àgàgà Láti platform yẹn, tẹ́ bá stream others, she will not say anything. But tó bá kan Láti, ah.
Wọ́n máa ní ẹ máa wọ́n lórí burúkú eléyìí ní ẹ
wọ́n ní owó ní kókó ló fẹ́ sọ̀rọ̀ yẹn o. Orí orí iṣẹ́ ní kókó.
ẹni ẹ láti ọdẹ ni.
Olódo.
Ọdẹ ni ẹ. Ah, ènìyàn burú kódà ó kọ yẹn ó rò wọ́n.
Ènìyàn bá ní èèyàn bá ní olórí.
Kẹ́kọ̀ọ́ Mr. Paita ní in fact ẹ ọ̀ analysis ènìyàn burú làwọn máa ń like táwọn bá wà níbi iṣẹ́ pé in fact.
In fact,
Ọlọ́run àtẹ̀mí náà Ọlọ́run.
Ah, ènìyàn burú mo máa ń
tẹ́ bá fi earpiece sétí.
Ẹ máa wọ̀dẹ ilé, ẹ máa wọ̀dẹ ilé, ẹ máa gbọ́ nǹkan tó máa sọ, ó máa sọ
like wọn.
Orí
kínní, ó máa sọ báyìí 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 nísìnyí. Ẹni ẹ náà máa gòkè lóòótọ́, á dẹ̀ sọ bẹ́ẹ̀. Ọba níṣẹ́ mi ti sọ.
Nǹkan tó
Ènìyàn bọ́ ẹ báyìí òpònú olóṣì ọmọ òṣì.
Tó mo sọ
Olóṣì.
Orí ò dáa.
Happiness náà ó dà ọ̀rẹ́ làwọn méjèèjì, ènìyàn burú àti mọ̀mí happiness.
Ọ̀dẹ̀. Damlog tẹ̀wọ̀n dé tẹ̀wọ̀n dé Olórí burúkú ọmọ yẹn, ọmọ òṣìṣẹ́ lára gbígbẹ.
Àwọn náà bad gan gbà kan náà.
Olùṣẹ́ lára gbígbẹ ọmọ òṣì. Ẹ̀yin lè máa kóyà jẹ láti mo sọ fún yín láti àwọn ọlọ́mọ kóyà jẹ.
Láti Láti àwọn náà máa fìyà jẹ.
Wọ́n máa fìyà jẹ.
Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀ ni olòṣì ẹ́.
Onílàkàyè.
Ní tẹ́lọ̀ bí wọ́n bá fẹ́ gbẹ́ lómi gan máa lé òpònú lélẹ́yìí, òpònú lélẹ́yìí tó tún fẹ́ gbé sókè ẹ tún máa wọlé. Àwọn ọmọ ènìyàn bú lásán.
Ó dà pé platform wo lè ẹ stream nígbà kan báyìí tó jẹ́ pé àwọn people yẹn gan sọ̀rọ̀ ènìyàn burú pé woman tó máa ń stream wọn yẹn, ah, ó máa ń búyàn gan. Bóyá bí apalọ àbí nǹkan kan gbà kan tó ń sọ̀rọ̀ generally táwọn guys yẹn gan sọ̀rọ̀, ah, ìmọ̀ràn wo náà sọ pé wọ́n sọ̀rọ̀ ènìyàn burú bẹ́ẹ̀ náà pé ah, woman kan ó bad.
Ìkànnì wọn ti wá bá mi ní inbox, ìkànnì wọn ti wá bá mi ní inbox ní pé kí n jọ. Ó ti send message ẹ̀ sí pé mi ò rí, ó ní pé kí n jọ kí n bá òun bèrè yọ burúkú kọ́ yé máa kọ́ mọ̀ máa ṣépè fún òun.
Gbogbo wọn lọ́mọ̀, ah, ènìyàn burú, she's good.
Àwọn náà la ènìyàn burú lóhùn, ènìyàn burú ò kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀. Àwọn náà la
Wọn kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ènìyàn burú kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Mọ̀mí
Wọ́n kàn máa ń stream ni, wọn kì í sọ̀rọ̀.
Tẹ̀bá ní mọ̀mí happiness ẹ̀, mọ̀mí happiness máa ń bá wọn mú nǹkan tí ò dálẹ̀.
Mọ́mí happiness máa ń sọ̀rọ̀ dáadáa.
Ọmọ àti ọmọ pẹ́sọ̀ àti láti àti láti.
Wọ́n máa bá wọn mú nǹkan láti ẹ̀ ṣá mi èèyàn mi ò pé èèyàn tó láìkí ẹ̀ wà. Mi ò pé èèyàn tó láìkí ẹ̀ wà ṣá.
Bẹ́ẹ̀ láti gọ̀ Bẹ́ẹ̀ láti ti gọ̀ jù.
Ó ti gọ̀jù mọ̀mí happiness máa ní òpònú òpònú bọ̀dọ̀ ọ̀dẹ̀.
Child of God, ẹ get it wrong. Mọ̀mí Happiness àti Mọ̀mí Dupsy lọ̀rẹ́. Ṣé ń gbọ́ mi?
Ẹ̀ẹ́.
Mọ̀mí Happiness àti Mọ̀mí Dupsy lọ̀rẹ́ tó máa ń fún láti lépè láti bẹ̀rẹ̀.
Ẹ nà.
Ènìyàn burúkọ o.
No,
Ènìyàn burú ṣẹ̀bẹ̀ sí ní gbé láti ṣe.
Ẹni tó pé ènìyàn burú.
Ah, Mọ̀mí Happiness àti Mọ̀mí Dupsy.
Ènìyàn ó náà là ń sọ pé ènìyàn burú ò kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀, ènìyàn burú ò ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, mọ̀mí happiness náà máa ń fún láti lépè.
No, àwọn sọ pé mọ̀mí Happiness àti ènìyàn burú lọ̀rẹ́. Wọ́n á ní pé no.
Yẹ nǹkan tí mo sọ nìyẹn.
Mọ̀mí Dupsy àti Mọ̀mí Happiness lọ̀rẹ́. Àwọn méjèèjì ẹ lọ́ ọ̀ tí ẹ fẹ́ rí ìgbé láti lórí àtìtàn rárá. Wọ́n máa ń gbé ṣépè lórí.
Ẹ ok, àwọn náà máa ń pera wọn ní friendship mi, àwọn lọ̀rẹ́. Ó dà pé Facebook làwọn méjèèjì ti ń bọ̀.
Ẹ àwọn méjèèjì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ok, ó ti yé mi sí, mo ṣàmọ̀ pé mo gbé wọn fúnra pé kan náà àwọn méjèèjì lọ̀rẹ́.
Bọ̀ ènìyàn burú tó gbé power fún yìí, ènìyàn burú tó take over yìí, òun tún gbóná jà wọ́n lọ.
Tó gba máa mọ́mí happiness ò dẹ̀ wá sọ̀rọ̀ mọ́, ó kàn máa ń gùn kéèmí tí ó ti pẹ́ mo ti mọ̀.
Wọ́n kàn máa ń gùn kiri. A lot of times gan ìsàlẹ̀ ló máa
Ah, ọmọ ọmọ yìí tẹ̀gbá máìkì lọ́wọ́ wọn ni o, kán tó dáná sunlé o.
Ah, ah, àwọn yẹn náà pẹ̀ láwọn tó kóyà jẹ tèmi.
Ọmọ yìí tẹ̀gbá máìkì lọ́wọ́ wọn kán tó dáná sun.
Yẹ mo rántí ìgbà yẹn tèmi máa sáré mú tí wọ́n ní mọ́mí happiness ẹ ṣọ́ra yín.
Ọmọ ní happiness, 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 happiness. Ìgbà kan tí mo bá ń sọ̀rọ̀ síta tẹ́mi máa ní pressure, pressure. Máa ló dáa, mo ti dákẹ́, mi sọ̀rọ̀ kan mo ti bá ti tọ́ mute báyìí, máa kàn tó mute náà ní pressure wá, kí ló dé náà wọ́n rán yín sí mi ni. Ah, ọmọ ìgbà yẹn.
Ọ̀rẹ́ mi ò, mo rántí ọjọ́ kan tí mo fi ìkanra bú Aries. Aries bá lọ ń kó aṣọ jáde. Mo dẹ̀ ọjọ́ ẹ̀ máa fẹ́
Ẹ olóògùn padà lọ àwọn léèsì àgbà aláàárẹ̀ gbàtẹ́gùn àwọn aṣọ tó ti ń
máa fẹ́ sọ̀rọ̀ tó one hour lọ́jọ́ tí mò ń wí. Mo bá ah, inú ẹ̀ ti bí mi pa lọ́jọ́ mo nàbó lórí burúkú ni ẹ́. Lọ́kọ́ achievement ẹ̀ jáde, wèrè bá sáré káṣọ àwọn aṣọ turkey láti two thousand.
Ẹ tap, ẹ tap, ẹ tap.
Wèrè bá sáré ń display ẹ̀ pẹ̀lú fìlà mọ́mí jí olórí burúkú tó kó sí.
Ó bá ní achievement òun rèé, ṣé wàá ní wẹ̀ wá wà àwọn aṣọ tóun ní wá wà mú ayé rí ti ṣe wá rí báyìí wọ́n lọ wọ́n ní mo má achievement wọ́n wá ń kó àwọn aláàárẹ̀ gbàtẹ́gùn síta.
Aries. Aṣọ Àtìgbà yẹn báyìí mo kọ àtìgbà yẹn mo ti sọ Aries the cruise pé olórí burúkú ni ẹ, òun ṣe tó yẹ kí ọmọ bá rojọ́ rárá. Ó sáré lọ káṣọ jáde, ẹni mi ò láṣọ àwèrè ní ẹni. Ìgbà yẹn náà ló wá sọ pé òun lọ ra wig $100.
Ẹ ayé rí ti bàjẹ́.
Aries Ah, Aries.
Mo rántí ìgbà kan tí Ọ̀túnba sọ pé olórí burúkú Aries ọmọ òkè nu ilé ẹ̀. Ọ̀rọ̀ yẹn máa dùn Aries o. Aries bá ní wọ́n sọ pé ọmọ òkè nu ilé òun wọ́n lòun ò lọ́mọ mọ́. Àwọn grandchildren ló Ọ̀túnba ní ẹṣẹ́ mo pa ọ́ ní ọmọ òkè nu ilé ẹ̀ yá àgbọ̀n girama rí. Ọmọ.
Ah, ọmọ a ti fa wàhálà sẹ́yìn o. Ah,
Àwọn tí kò gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀ lọ. Wọ́n máa tó lù ẹ̀bí rẹ̀.
a ti fa wàhálà sẹ́yìn. Eh, Ah, even though bí mo ṣe wà yìí, ìjọ̀gbọ́n rọ̀ mí lọ́rùn bọ́ ẹ mọ̀, àwọn people yìí, wọ́n kàn gbé side yẹn, that side of one, wọ́n kàn tún gbé, wọ́n kàn tún wú jáde ní míyà.
Wọ́n kàn gbé jáde báyìí.
Abọ́dọ́rí burúkú làwọn eléyìí, àwọn òun sáfógun ń ṣí èrè ni. Ọmọlé olórogún lèmi, ọmọlé olórogún lèmi, èmi á bá ẹnà tán bí owó ni kò ní dá fún àbí Àbólórí burúkú làwọn tó ní ẹ.
Ayé ìgbà yẹn báyìí. Ah,
Àwọn òun sáfógun.
Tí bá mú jòsí báyìí, tí bá mú ẹpọn jòsí báyìí gbà yẹn.
Àwọn òun sáfógun.
Gbogbo àwọn wèrè tó máa ń mí ń ta sí wọn, gbogbo àwọn ẹ kìíní kan tó máa ń láwọn fáìtì mí ń ta sí wọn.
Olóṣì. Ẹ lórí burúkú wá wèrè òun ṣòṣì láti 2023.
Jòsí ọ̀gá ìyá wọn ló máa jẹ ìyà. Ó máa jẹ ìyà.
Nísìnyí Alexa ló tún wá fẹ́ fi wá máa yàn wá lójú. Alexa tó yẹ pé èlò lọ́ǹtà mẹ́ta 10 kọ́bọ̀ ni. Wọ́n ní Alexa, ìgbà tó tiẹ̀ ń béèrè pé "Alexa, what are we eating?" Jọ wèrè, ṣé Alexa máa ń bẹ jẹun ni?
Ẹ jọ̀wọ́ tún Alexa ẹ ṣàánú wa o.
Ṣé wàá
Eric ni.
Ṣe bíbí Siri ni now.
Ah, ok.
Alexa.
Ni ìyá Alexa.
Wèrè.
Ó ti da.
Wèrè wèrè tó sọ pé "Alexa, what are we eating today?"
Alexa fẹ́ lọ bá dáná ni.
Ah Ah. Ah, Eris ya wèrè o.
Ayé wèrè ti ta. Ó pa.
Eris ó ya wèrè gan o.
Ó pa pírígìdì inú rọ.
Ah, corporate ọgbà ni wá o, corporate ọgbà ni wá o. Mi wey say ah dey play. Ìjọ̀gbọ́n ràn mí lọ́rùn bíi wèrè. Èmi tó yẹ pé tí bá rí jọ̀gbọ́n báyìí, légungun mi máa ń le, kò ní dáa fún àwọn tó ní ẹ. Àbó ń ṣe èrè ni.
Ẹ gbọ́ sí Àtúndé ní táwọn bá ti ń jà, àwọn ò kì í jẹ Àtúndé tó láwọn bá gbọ́ ará ṣọ́ọ̀ṣì jà, pásítọ̀ gun àwọn bá jà.
Àwa tó yẹ
Ìyá Túndé ní gbogbo ará ṣọ́ọ̀ṣì àwọn ò kì í bá wọn sọ̀rọ̀.
Àwọn tí kò bá jẹ́ àwọn sáfògùn. Àwọn sáfògùn tó ń ṣe èrè ni.
Ẹni tó máa ẹni tó máa gbowó ọrẹ ní ṣọ́ọ̀ṣì gan, àwọn ò kì í kí.
Ah, àwọn sáfògùn ò gbàgbé bóyá ṣẹlẹ̀ o.
Ah,
Mi kì í tètè bínú o, bọ̀ tí bá mú yẹ ẹ̀dá ni. Tí bá mú ẹ sọ́wọ́ wò.
Ọlọ́run, Yàtúndé, Yàtúndé, ọjọ́ tó sọ̀rọ̀ ẹ̀ báyìí, ó bá fẹ́rẹ̀ rẹ̀ pa pé kí ni àwọn bá pásítọ̀ sọ̀rọ̀.
Ah, wọ́n ní wọ́n láwọn nìkan nínú church, èèyàn márùn-ún làwọn.
Àwọn nìkan gbogbo ṣọ́ọ̀ṣì wọn lẹ́yìn tó máa gbowó ọrẹ, ẹni tó máa ṣe gbá, tó máa ṣàwo, kò sí táwọn bá sọ̀rọ̀ ní gbogbo wọn.
Àwọn dẹ̀ lọ church yẹn. Àwọn bá àwọn Àwọn dẹ̀ sì ń lọ church yẹn ìgbà tó sún wọn fúnra wọn.
Ìyá Túndé gbọ́ ìwà láàárọ̀ wọ lọ́rùn o. Wọ́n ní táwọn bá ti ń jà, àwọn ò kì í jẹun, àwọn ò ń jẹun, ọ̀rọ̀ wàhálà rọ̀ wọ́n lọ́rùn. Ìyá Túndé, oògùn Ìyá Túndé ní France yìí kẹ̀.
Ah, Latina tí ó ti test wọn lánàá, wọ́n ti test microphone fún lánàá, wọ́n ti ṣe test microphone.
Tí Ìyá Túndé bá mú láti ẹpọn láti máa gbẹ sí wọn lọ́wọ́ ni. Ó lọ ó lọ ó lọ ń bá MC, ó lọ ń bá fa wàhálà.
Òun náà
Ọ̀rọ̀ mélòó ló wà lẹ́nu ẹ̀ láti tó fẹ́ sọ? Ọ̀rọ̀ wo ló ní lẹ́nu láti tó fẹ́ bá Ìyá Túndé jà? Ìyá Túndé máa já ẹ sí wẹ́wẹ́ ni, wọ́n máa gbókùú ẹ mọ́ṣúárì ni. Àwọn jẹ́ pọ́rọ̀ lọ fi ń jẹun, ìwọ ló ń bá wọn lọ bá wọn ṣeré eré tẹ́ńtẹ́.
Ó lọ ṣeré gèlè.
Ló lọ ń bá wọn ṣeré gèlè. You go dey whine, you go dey whine MC.
You dey whine Jesus ni.
Ẹ ṣé bòtòbòtò tí wọ́n ń sọ lórí social media tó ń lọ fẹnu wú géètì tó lọ ń yìn ẹ̀ ń bọ̀ yẹn ló pé àbí?
Ẹnu ya
Tí Àtúndé bá mú ẹkùn ẹ, ó máa fọ́ sí wọn lọ́wọ́ ni. Wọ́n á tún ó bá fọ́ tán, wọ́n á tún sè, wọ́n á tún bọ̀ jẹ.
Ibi táyé láti bàjẹ́ CDC tó bá máa padà jáde, àwa claim, àwa play victim card ni o.
Lòṣì. Ẹ kọ́ tó máa ń ṣe nìyẹn láwọn lọ́wọ́ kọ́ wá fóun.
Ní ẹ kí lòun ṣe ẹ̀yin tẹ́bí platform.
Wò, ẹ fi mí lẹ̀ o, mi ò stubborn. Ah, bí n ṣe wà yìí, tí bá rí jọ̀gbọ̀n báyìí, mo ṣe egun, mo ṣe ń jí ni. Tí bá rí jọ̀gbọ̀n, ó dá àwọn òkú o ò lè pa mí náà, ṣó fẹ́ pa mí ni?
Mi máa máa
O ò lè pa mí. Tí bá dẹ̀ kú, ẹ̀ẹ̀kan lọmọkùnrin ń kú, ẹ̀ẹ̀kan òun lọmọkùnrin ń kú.
ní sọ
Èmi ò ń sá fóògùn tí ń ṣe wà yìí. Màá pọ̀ ṣe ìyá ẹ̀ ni.
Gba ìmọ̀ ọlọ́.
Àbí wèrè ni ẹ́? Torí wèrè lè mà la ṣe ní wèrè ta.
Ìjà tẹ̀ Téèyàn ò ní rántí jẹun.
Ah, torí wèrè lé ni o la ṣe ní wèrè ta. Wò ó, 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 àwa ìsàn gidi ni. But mo gentle.
Gbá.
That's what people don't believe actually. I'm a very gentle person. But people don't believe it that I'm gentle. And I'm shy as well too. I'm a shy person.
Gentle lady ní ẹ̀yin kì í ṣe fighter o.
But tí bá rí jọ̀gbọ̀n,
Kẹ́nikẹ́ni má ti yín lọ síbi ìjà.
Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run bá ń gbọ́.
Ò lè parọ́ mọ́ra mi, èmi ò gentle.
Ọlọ́run.
But mo máa Tí bá ṣẹ̀ débì, mo máa ń tijú, but mi gentle.
Ọlọ́run, mo gentle.
Àyà no gentle, no gentle, yà gentle.
Ọlọ́run, mo gentle sẹ́, but people don't believe that part of me. I'm a very gentle person. But tí bá rí jọ̀gbọ̀n,
Èmi náà gentle gan.
Àyè lè gentle o, kí má lọ parọ́.
Lámì mo rest up náà, ṣe fẹ́ máa wáìn mi ni.
Mo gentle. Tẹ́ bá bomi sí mi lẹ́nu, ibi tẹ́ bá bomi sí yẹn lẹ ti máa bá.
Wo
Igan gentle.
Akọ́dù nìyẹn jọ.
Hey,
Tí múnú tí bá fi lè gentle, èmi gan gentle.
Bọ́tà ò kì í melt lẹ́nu mi.
Tá bá ṣe mistake bomi máa mú ni, kí ló kan wà wá.
Ọlọ́run.
Tẹ́ bá fi bọ́tà sí mi lẹ́nu, kò ní melt.
Ta ló sọ̀rọ̀? Ọ̀ èyà.
Ọlọ́run, mo gentle sẹ́.
Kẹ́ ẹ gbé kinní sí mi lẹ́nu gan, mi ò ní dìde.
Ọlọ́run Ọlọ́run mo máa ń tijú sẹ́ in real life, mo máa ń tijú o. Ọlọ́run bá ń gbọ́.
Èèyàn tijú yàtọ̀ sí pé gentle. Ṣebí mo gentle?
Máa ń tijú bọ̀ mi gentle.
Ẹ mo gentle sẹ́, ṣe fẹ́ ṣe fẹ́ máa bá mi máa du gentle mi ni mèyọ́.
Ṣebí mo gentle? Ọkọ mi gan agree pé mo gentle.
Mo ní mo gentle, ẹni mi ò gentle.
Ìyàwó Ẹ̀gbá, ìyàwó Ẹ̀gbá, èmi nìkan mo believe in.
Gbogbo wa la gentle. Àti èmi.
Ẹ ṣé jàre.
Èmi believe in because but no, on a serious note, bẹ́ẹ̀ ṣe rí ni èmi náà rí o.
Ẹ̀yin bí ẹ ṣe
Ah, yọkọ mi dé.
I'm a very gentle person. Ọlọ́run, mi lè parọ́ fún yín.
Àní gbogbo wa la gentle sẹ́.
Ọ̀rọ̀ yẹn kọ́, ẹ̀yin kan wà rárá, ẹ gbà fọlọ́run.
Pressure gan gentle.
Wọn ò wá mi nídìí fá láti mọ̀ wípé ẹ burú naturally.
Àwọn àwo náà burú, àwọn àwo náà burú, àwọn àwo náà burú.
But gentle. Precious, Precious, ẹ má kó mi láyà jẹ, ẹ má kó mi láyà jẹ, ẹ má dúnkokò mọ́ mi, ẹ jẹ́ n sọ tẹnu mi.
Precious má Bísí láyà jẹ o.
Ẹ má dúnkokò mọ́ mi, ẹ jẹ́ n sọ tẹnu mi.
Ìwọ náà.
Ẹ jẹ́ n sọ tẹnu mi. Àwọn kan wà naturally are gentle. Ọlọ́run, I'm a very gentle person o. Ṣé nígbà tí mo wà ní kékeré, mi mọ̀, mo kàn máa ń ṣe tèmi ni. Even ìgbà tí mo dàgbà gan, even gbogbo bí mo ṣe wà ní school, but nǹkan yẹn kan ni mi ò ní gbà. Ọjọ́ yẹn lọ ti mọ̀ wípé, ah, ó dà pé wèrè lọmọ yìí, mo ò lè cheat mi. Ah, o ò lè cheat mi o. Mi ò mọ bó ṣe fẹ́ jẹ́ o. Ó léèyàn kan tó nà mí lọ́jọ́ náà lọ́hùn ní ilé granny mi. Ìgbà yẹn bí JSS 3 mo wà. Ó nà mí fún, ó ṣáà cheat mi ṣá, nǹkan tí ò tó nǹkan, ó nà mí. Ṣé mo pọ́jọ́ kejì mo sunkún lọ́lé, ọjọ́ kejì mo tún wá padà lọ sílé wọn. Wọ́n á lọ ń sunkún bẹ́ẹ̀. Màmá wọn wá jáde pé, ah, ó tún padà wálé ní ni. Ṣé báwọn ti bẹ̀ẹ́ lánàá pé kó má bínú? Mo wá, àǹtí yẹn ni mo ṣáà sunkún sẹ́nu, mo jókòó sẹ́nu, mo dẹ̀ ń ké. Ó tún láti lọ pé granny mi wá ní. Granny mi, ọ̀rọ̀ tí mo sọ yìí, wọ́n mú mi lọ́lé, wọ́n dá mi padà sílé wa lọ́dọ̀ mọ̀mísí mi. Mọ̀mísí mi, gbogbo mo ṣe wá bẹ́ẹ̀, ọjọ́ 3 mo fi ké. Ọlọ́run, ọjọ́ 3, gba tí mọ́mì pé mọ̀mísí mi náà dẹ̀ burú bí tí wọ́n ṣí mi ní àbàrá kan pẹ̀lú annoyance pé irú ẹkún òṣìwò ló, kí ló ṣe fún ẹ, ṣó lù ẹ ni, ṣé ojú lílù tó lù ẹ lọ sójú kíní kan kíní kan lọ ni. Àwọn náà ti lọ síbẹ̀, àwọn àǹtí mi tó ń gbé pẹ̀lú granny mi, wọ́n ti lọ bẹ́ẹ̀, wọ́n ti lọ bá lady yẹn fa wàhálà wípé kí ló tó ṣe máa nà, kò tẹ́ mi lọ́rùn o. Nǹkan tí mo ṣe sunkún yẹn ojú pé ó jù mí lọ, mi ò rí bí ṣe tinú mi fún bọ́, mo mọ̀ pé ó dùn mí. Àtìgbà yẹn báyìí ni àwọn tí wọ́n jẹ́ family mi lọ ti mọ̀ pé, ah, in fact, ọ̀rọ̀ tí mo sọ, granny mi ni àwọn òrírò eléyìí rí o. Ah, kọ́mọdé máa sunkún, kó máa sunkún lẹ́yìn kan wá sọ fún wọn pé ẹ ẹ tí mo pọ̀ mọ́ yìí burú, kòkò kì í sọ̀rọ̀, ẹ ṣáà má tọjà, ẹ rọra fílẹ̀ dẹ̀ má yàn jẹ, ẹ má yàn jẹ títí ẹ nìyẹn. Àtìgbà yẹn làwọn aráàlú tèmi ti mọ̀ mí fúnra fúnra mi. But when it comes to ìjà ìgboro báyìí, ẹ lè rí mi níbẹ̀. Ọlọ́run, so I believe you o, Pressure, ìyàwó mi, honestly, mo believe in you are a gentle person just like I am. Ọlọ́run, but àwa ò kí n dédé jà.
Yes.
Kò kí n tó lè fi ta ló sọ̀rọ̀ sí? Ta ló sọ̀rọ̀? Ta ló sọ̀rọ̀? Ta ló sọ̀rọ̀?
Precious Bísímidà ni, Bísímidà fẹ́ tọ́ yín ni.
Èmi ni.
Bí mo tẹ̀ tí bá ti rí bí tí bá ti rí Bísímìdà àti Candy, tí kinní ẹ̀ bá ti fún mi ní notification pé wà níbì kan, ọkàn mi máa ń sọ pé, ah, àwọn people ti lọ ṣe ìjọ̀gbọ̀n,
Ẹ fi ọkọ mi sílẹ̀, yọkọ mi gentle. Gentle.
Wọ́n dàgbòrò rú.
màá kọ́ ọ̀ra wọlé, màá máa wò wọ́n ni.
Ah, ah.
Ọlọ́run, Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ra jẹ́ méjì yẹn kí mídì náà wá di kẹta yín, àmọ́ wọn páyé wọn ti ayé tí wọ́n
Candy, ó dẹ̀ wá bẹ́ẹ̀ yẹn omi ìtìkalẹ̀.
Ah, ibi ibi tó bá ti ibi tó bá ti gùn wọ́n ti wọlé lékú lọ́wọ́ nìyẹn.
ti ta ní platform yìí tí wọ́n ti ta Tí wọ́n ti ta.
Wọ́n ti jáde lékú
Wọ́n
Ọlọ́jà ẹ̀wà.
lọ́wọ́ ibi tó bá ti gun panel.
Ẹ lọ bèèrè lọ́wọ́ lẹ́yìn ìbòrọ̀. Ó ti ń ṣe nǹkan oṣù láti jẹ́ kò tí dúró.
Òun ni ò jẹ́ ká lọ sórí panel àwọn bí àpàlọ́ mọ́ ìtorí tiẹ̀ èmi àti Bísí ọ̀dọ̀ ìtorí ìjọ ẹ̀bẹ̀ àti Bísí làjọ lọ́bẹ̀ ìtorí ìṣàlàyé kí n gòkè mọ́.
Ẹ̀ríkà. Yes now. Ọmọ òṣì.
Nǹkan sáà lè máa bá ń tà pẹ̀lú ọmọ olóòórùn oníyọ̀rọ̀ lẹ́nu yẹn.
Ẹ ẹranko.
Èmi sọ yẹ pé
Ọmọ táwọn táwọn
Precious wà.
ibi tí mo ibi tí mo burú dé, ibi tí mo burú dé, I slap you ni mo dàgbà sí.
dàbí àwọn màálù yẹn.
Wọ́n fẹ́
Ibi tí mo dàgbà sí nìyẹn o. Mi ò burú o. Justice ló sọ mí di kinní o. Mi ò burú o.
Bọ̀dá kan nínú ilé wa, bọ̀dá Rafiu, ó fẹ́ ìyàwó kan wá, Ìyábọ̀ náà pè. Bọ̀dá yẹn, Ọlọ́run ló mú wọn. Wọ́n fẹ́ Ìyábọ̀ kan, ọmọ yẹn tutù, ó gentle. Bọ̀dá yẹn máa ń treat, wọ́n máa ń maltreat ẹ̀. Wàláì, ìjọ tí bọ̀dá ó dà pé mo ti sọ̀rọ̀ yìí rí. Ọjọ́ tí bọ̀dá Rafiu lé Ìyábọ̀ yẹn lọ láàárọ̀, wọ́n dẹ̀ níjọ́ Sunday ni wọ́n dẹ̀ ń bọ̀ lé lálẹ́, wọ́n dẹ̀ tó mú ọmọ mi wọlé wá. Ìmí ìtọ́ tó wá mú wáyé náà tún jẹ́ Ìyábọ̀.
Ah,
Wọ́n bá mú Ìyábọ̀ mi dé àṣọ lórí àwọn èmèrè Ìyábọ̀.
Ìyẹn wá ya wèrè.
Wàláì, bí gbogbo lè fèsì mi àìsílápì yẹn ṣe tó, àwọn ìyá arúgbó tó bí bàbá ẹ̀ tó tún ju ìyá bàbá ẹ̀ lọ, wọ́n wà.
Òun ló ń tú gbogbo ẹ̀.
Ṣe máa ń rí. Gbogbo wọn ló kó láyà jẹ. Wọn bí ẹ tí Ìyábọ̀ bá ń bọ̀, everybody máa tẹ́ bá jókòó síta, ẹ máa dákẹ́ ni pé ó tún ti ń bọ̀. Ọmọ òṣì, ọmọ tí mò ń sọ yóò tí 20 o, kì í ṣe ẹgbẹ́ o. Ọmọ kékeré lọ, ó lè tú odidi ìlú. Mi mọ́ bí tó ti gba wèrè tó gbà sáyà yẹn.
Àgbà ọwọ́ ìyá ẹ̀ ló máa ti bá tẹ bá wa dáadáa.
Mọ́mísì tèmi máa sọ fún mi pé kí n ṣáàjọ kí n ṣáà tó wọ́n mọ̀ pé mo burú. Èmi máa lọ ṣọ́ọ̀bù látàárọ̀, tí bá dé lálẹ́, mi bá anybody sọ̀rọ̀ nílé yẹn because mo kọ̀rọ̀ wọ̀ sí. Ẹ mọ̀ pé tó bá burú mọ̀ pé òun burú. Mo mọ̀ pé tó bá ṣe nonsense pẹ̀lú mi, ó máa gbà tó máa pé mo dẹ̀ pé ọmọ àfáà ni mí. Aláàjì mi tó bá yọ kòbókò sí ayé ẹ̀, alùbàjẹ́ náà máa lu tiẹ̀. Wọ́n tiẹ̀ fẹ́ mọ̀ bóyá wọ́n ló jàre àbí ló jẹ̀bi. So tílẹ̀ ò bá ṣú mi ní wọlé, tí bá dẹ̀ ń bọ̀ gan, mo lè kàn lè jókòó síta lórí kí n máa gbatẹ́gùn. Tí ohun ò bá kùn mí, mi ní wọlé sùn. Tí bá ṣe ń dé báyìí, tí bá ti lè ṣanra, mo lọ jókòó ń ta nìyẹn. Nígbà tí mo tẹ̀ tó wá ní boyfriend, ọ̀ ó máa sìn mí láti Èkó délé. A máa jókòó sẹ́yìn géètì street wa, a máa rojọ́ títí tí di bíi tó 12, máa ṣẹ̀ wọlé lọ, òun á máa padà lọ sẹ́kọ̀ọ́, mo lọ sùn nìyẹn. Ṣé rí ọmọ yìí tí bá dé, mọ́tí mi ò kí ń lè dá sọ fún mi àwọn nǹkan tó ṣe fún wọn, tó wọ́n mọ̀ pé mi ní gbà. Gbogbo wọn dẹ̀ bẹ̀rù ẹ̀, wọ́n máa ń sá fún un, everybody máa ń pẹ́. Bó ṣe díjọ́ kan tí mo dé, tí sísá mi sọ fún mi pé à, Ìyábọ̀ ó ṣe báyìí báyìí fáwọn, mo ti wá kan oró kinní yẹn mọ́nú, torí mo sì ń ṣàbẹ̀ pé kí n filẹ̀, kí n filẹ̀, ọmọ tó ń ṣe báyìí ó máa ní nǹkan tó gbójúlé, ó máa ní nǹkan tó ń gbó láyà. Mo wá filẹ̀. Ṣé rí níjọ́ tọ́lọ̀ lọ́mọ yìí máa jìyà inú Ramadan? Oh, sàárì ló kódà, sàárì ló jẹ ìyà yẹn. Mo nà á tílẹ̀ fi mọ́ ni. Ẹ mọ kéèyàn na èèyàn kí ọkọ ẹ̀ tó jẹ́ pé bọ̀dá, àwọn bọ̀dá ta máa ń respect téèyàn kì í lè gbójú sókè wò pé àwọn bọ̀dá ó ti yé yín, àbọ̀dá téèyàn jọ ń gbélé pé ẹlẹ́gbọ̀n ẹlẹ́gbọ̀n téèyàn lè wò. Bọ̀dá yẹn jẹ ìyá lé pé bọ̀dá yẹn fi gbogbo kókó orí wọn hàn mí. Ìgbà orógùn ni mo yọ sí ọmọ yìí, orógùn Ọlọ́run tí mo wá fi ìyà jẹ wọ́n wá múná lọ. Kò ṣe pé bẹ́ẹ̀ mo ní ká kú ní ọkọ lọ gbùdù o.
Ṣé tí èyí tí ọlọ́jà ẹ̀wà yẹn ṣe báwọn lọ ń ké ni, èmi mo lọ wọ́ ẹni yẹn jáde lábẹ́ yẹn, ọkùnrin ní ọjọ́ 7.
Mo jálẹ̀kùn yàrá ọkọ ẹ̀, mọ̀ pé nẹ́ẹ̀tì máa ń wà lójú ọ̀nà everybody. Mo já nẹ́ẹ̀tì yàrá ọkọ ẹ̀ wọlé, wẹ́ẹ́ bẹ́ sórí bọ́ọ̀dì, mo wọ́ ọ bọ́lẹ̀ látòrí bẹ́ẹ̀ ọkọ ẹ̀ tó tẹ̀.
Mayor, tó bá jẹ́ pé ẹni tí mo lè mú ni Ọlọ́run, àní wọ́n dìídì sọ ni pé tó bá jẹ́ ẹni tí mo lè mú bí abẹ́ ẹgbẹ́ mi ni, àǹtí yẹn jù mí lọ. Mi ò tí ì rántí episode yẹn lọ́dún náà lọ́hùn, bí èmi àtàbúrò ẹ̀ náà lájọ fa ọ̀rọ̀ kan, ó wá nà mí fún un. Àní fún bí ọ̀rọ̀ tí mo sọ yìí, tí gbogbo àwọn àgbààgbà ilé tí bá dárúkọ area yìí, tí granny mi ilé wọn ní Èkó, wọ́n ní mọ́ṣáláṣí kan níbẹ̀, bàbá yẹn imam, granny mi dẹ̀ rọ́dẹ̀ fi granny mi náà joyè ní mọ́ṣáláṣí yẹn. Àwọn bàbá yẹn báyìí wọ́n wò pé ah, irú ẹkún wo lọmọ yìí wá? Mo jókòó ní o látàárọ̀ ṣẹlẹ̀, mi ò jẹun o. Granny mi dẹ̀ rí, ó wá mú mi, àwọn àǹtí mi wọ́n wá nà mí bíi ẹ mọ̀ the fact pé tí wọ́n á nà mí yẹn, mi ò tún rí nǹkan ṣe fún ẹ yẹn. Wọ́n ní nǹkan mi ṣẹlẹ̀ o. Tó bá jẹ́ pé wọ́n lè wò ó ni wọ́n ẹlòmíì gan lọ́jọ́ náà ló ń pè mí lémèrè, kò sí nǹkan tó sọ tán. Lady yẹn tún bọ̀tà, ó tún bẹ̀ mí, mi ò kò tán o, ó ń ṣe mí bíi pé kinní kankan kì í ṣe fún un. You are not getting it. Mo máa sùn báyìí, màá dẹ̀ jí, omi á dẹ̀ lé sí mi lójú. Ah, màmá wọn gan lọ́dún náà lọ, màmá wọn dìde wá bẹ̀ mí ni pé má bínú, ó dáa, kí ló fẹ́? Kò tẹ́ mi lọ́rùn, mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe fún un torí mi ò rí nǹkan yẹn ṣe fún un. Ah, àjọ yẹn báyìí, dọ́là tí granny mi fi kú, granny mi máa ń sọ ni pé ẹ fílẹ̀ o, hey, ẹ fílẹ̀ o. Má.
Ìyá ọkọ mi, mọ́mí ọlọ́jẹ̀ wà. Ìyẹn ló ń jẹ́ ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi.
Ah, ẹ mọ ibi tẹ́mi gbé àti kékeré, ìlú òkè ni mo gbé.
Hello?
Kó ṣe pé ìlú òkè pé o kàn ń gbé pẹ̀lú grandma ẹ̀ nìkan o. Ẹ ti mọ àwọn agboolé tó jẹ́ pé yàrá yàrá sídìí lẹ́ máa kọ́kọ́ kọ̀kẹ́ tó kan ti ìyá Subaru. Tó jẹ́ pé tí o bá ṣe èèyàn kan, wọ́gá ti máa ké kalẹ̀.
Ṣọ́ra ẹni tó lòun fẹ́ ṣáájú ẹ̀ tó fẹ́ gbà ẹ̀, ó máa ní à ìyá Ìdòwú filẹ̀ wàhálà tiẹ̀ náà pọ̀ bẹ́ẹ̀ náà náà ẹ lómi lánàá ló dànù ẹ́. Ìwọ náà máa gbọ́rọ̀ bó ṣe sọ àwọn bàbá ga nínú ìjọ́wọ́ náà nù ẹni tó lù ẹ́ ìyá fẹ́ lù ẹ̀ pàtó rí wọ́n máa rán ènìyàn létí gbogbo àwọn.
Èyí tó yẹ kó máa bẹ̀bẹ̀, wọ́n á tún máa rán wọn létí nǹkan tó ti ṣe sẹ́yìn.
Àdúrà kan ní máa ń kàn tí bá ṣáà ti ṣẹ̀wọ́ lọ àsìkò tó bá máa nà mí má jẹ́ káwọn ìyá yìí má jẹ́ kí kọ̀ọ̀kan ni wọ́n wà lé ẹ mọ́ kó máa ná ọmọ kó má lè pariwo. Mi ì fẹ́ pariwo torí tó bá pariwo wọ́n máa láwọn abẹ bẹ̀bẹ̀ ni wàá jẹ times 20 ìyá yẹn ló máa jẹ. Wàá gbọ́ ẹ ìwọ náà máa gbọ́rọ̀. Ṣé wọ́n nìkan lọ́mọ ní? Ṣé wọ́n nìkan lọ́mọ ní? Bẹ́ẹ̀ náà ló lọ bá wọn yí bọ́ọ̀lù ní kíní jọ̀wọ́ ní bẹ́ẹ̀ ni ìyá bàbá rẹ̀ ṣe ń jọ̀wọ́ ló sanwó nù wọ́n ìyá yẹn èmi tí èmi
Àwọn ìyá jẹ ẹlẹ́bẹ̀ òṣì.
Ọ máa fún mi ní owó tí wàá lọ bá wọn búyàn.
Àwọn ẹlẹ́bẹ̀ òfò. Táwọn bá lè ná àwọn ọmọ títí wọn, wọn ò ní ná wọn bí tẹ́ ti máa rí wọn tẹ́ máa yé sí o.
Bẹ́ẹ̀ ìmí máa lóhùn gba ẹni wọ́n máa fà á wọ́n máa lọ ilé kan lọ báyìí wọ́n bí ẹ̀dá wò lè.
Àwọn ìyá àjẹ́, àwọn ìyá wíńṣí wíńṣí.
Èmi ò máa gbélé ibi tí ó ti máa ṣẹ̀yàn kan téèyàn kan máa nẹ̀ wọ́n máa dáwọ́ jọ lù ẹ́ ni. Tẹ́lẹ̀ bá ṣe ń dán etí ẹ lélẹ̀ máa fún ẹ kò wọ́n máa gbọ́n ṣáà ní ẹnu ẹ̀ á dá ṣáká òní mẹ́yàn bí kẹ̀. Ọlọ́run forí ju gbogbo àwọn ìyá ẹ̀ ó gbọ́dọ̀ ti kú tán. Ah, nígbà yẹn. Hey.
Wọ́n máa láwọn bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ báyìí ni. Wọ́n máa yín sí ni. Àfi bí kíyẹ ìlú ẹ pa ni.
Bọ́dà mi kan wà. Nígbà mi ẹ̀ bọ. Ṣé bọ́dà mi
Ọmọ kan bó ṣe ṣe fún bọ̀dà Káólà náà nìyẹn. Ọ̀rọ̀ iṣẹ́ tó sanwó nù. Ọmọ kan bó ṣe pè é lánàá náà nìyẹn tó mọ́jú sí mi tó wọ́ọ̀ṣì. Orí ìyá ẹ̀gbọ́n máa gbọ́dọ̀ ní pé àgbàlagbà pè é wọ́ọ̀ṣì.
Gbọ́rọ̀ ṣo fẹ́ gbẹ̀mí ìyá bàbá ẹ̀ ni? Ṣo fẹ́ pa ìyá bàbá ẹ̀ Ẹ́ ò ní fìyà yá.
Tó fẹ́ pa á ni. Ẹ́ ìwọ nìkan lọmọ ni. Ah, ọmọ. Ọ̀dọ̀ grandma mi dẹ̀ mo gbọ́dọ̀ ya ọ̀dọ̀ grandma mi. Ìyá ìyá mi ni mo gbé.
Wọ́n máa dáyà pa ẹ́ ni. Ẹni tó yẹn gan tí ò fẹ́ lù ẹ́ púpọ̀ tẹ́lẹ̀ ó máa fẹ́ àtúnléèyàn tó máa ń bẹ̀ kó wá náà wá.
Ọlọ́run. Passage dẹ̀ lọ ti máa ń nàyàn. Wọn ò nínú ẹnu lé passage ni.
Nǹkan tó máa ń dùn mí
Táwọn èèyàn máa kọjá lọ kọjá bọ̀.
Ìyá kẹ́ lù mí irọ́ ni wọ́n máa dáwọ́ jọ lù ẹ́ ní bàbá òṣì kan náà wà tó bá ti pè pé kó wá bá wọn lù wá báyìí inú ẹ̀ máa dùn ní olórí burúkú á máa ti wá plenty mọ́zù olòṣì.
Kò dẹ̀ nílè bá wọn sẹ́ẹ̀tì ẹ̀jà.
Ah, Ọlọ́run ojú rí tó
Wọ́n á ṣorí pọnlápọnlá.
Àwọn nǹkan yẹn nísìn ó kàn máa ń fọ́ nísìnyí àwọn ìgbésí ayé yẹn ó máa ń pa mí.
Wípé bá ṣe wá bẹ̀rẹ̀ sí ní ṣe kíní movement yìí àbí kí movement la máa pè ní àbí cause tí n bá wá ń sọ̀rọ̀ nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ọkàn mi á máa wò mí báyìí pé òun mọ̀ pé mo burú náà, ó mọ̀ ẹ lè rí mi kí n máa wájà, but if I sit on top your matter, ah, a máa jọ mú nǹkan lẹ̀ o, a máa jọ mú nǹkan bí mo ṣe bẹ́ ṣe wò mí. I would choose peace any day, anytime. Mo máa ń sá fún jọ̀gbọ̀n gan àti máa ń sá fún wàhálà because mo mọ̀ pé it costs me, it's definitely going to cost me a lot. It will. Tí n bá bẹ̀rẹ̀, ó máa ń gba nǹkan gan lọ́wọ́ mi tí mi ò bá dẹ̀ ti ṣe tẹ́rùn ara mi lè sùn nù. Ẹ mọ kẹ́ sùn kẹ́ wà lójú oorun kẹ́ máa kí ẹ máa kí nǹkan ẹ máa gbé yín bíi pé kílẹ̀ mọ́, kílẹ̀ mọ́, kílẹ̀ mọ́. It is that bad. So àtìgbà tẹ́mi náà ti wá mọ orí èèyàn tí mo jẹ́, mo máa ń sá fún wàhálà kan tí bá ti rí ẹ pé òun gbé wàhálà bọ̀ lọ́dọ̀ mi, màá yà fún ẹ. Ṣùgbọ́n tó bá fẹ́ máa ṣe bí olórí burúkú, kí lẹ rí?
Mo ló ó tí ìbádẹ́ gbẹ́sẹ̀ yìí kọ́ ṣẹlẹ̀ ń jọ̀wọ́ bí ọpẹ́lọpẹ́ Sister Bisola tó ń fà mí padà pé pressure, pressure, pressure. Wo máa ti dáná sun everywhere wá àwọn kọ́tà ṣo wọ́n á ti rí nǹkan kọ́ ti dànù aláṣíṣì ti máa lọ wọ́n á ti alára láṣì wà dànù ló kan wí àrà máa dáná sun everywhere. But tí ọba láwọn èèyàn tó sọ pé stop, wọ́n pọ́n ilé ni tó bá pọ́n ilé wọ́n á fi ẹlẹ̀ kó dá ṣe wèrè ẹni.
Honestly, tí mo ṣe ń wo gbogbo àwọn wèrè mo ṣe sọ fún Latin yẹn lánàá pé ẹ tẹ̀ máa ẹ̀yin kan ẹ máa pride nínú fracas ẹ ní wèrè ṣáà àwọn kan wà tó kì í sọ̀rọ̀ tó bá bá yín kára bọ̀, ẹ gbàgbé ariwo orí social media o, online and offline, o ò ní jẹ́ tán. Ọlọ́run mọ̀ pé ò ní dúró because ẹ ní backup, ẹ ní nǹkan kan. Ariwo orí social media lẹ ní, ẹ empty. Nǹkan téèyàn fi ń jà gan kò sí lọ́wọ́ yín, kò sí, ẹ ní lọ́wọ́.
Ọlọ́run ìyá ẹ̀ ó máa play last card ẹ báyìí wá kọ́ ó máa ṣe é bí àlágbà tí bá máa check up mẹ́ ẹ lọ́wọ́.
Mo lè máa wẹ, o lè máa ṣe. That's why mo máa ń tètè ignore èèyàn, mo máa ń tètè ṣàyàn sí blocking. Tí bá ti pé o ti ṣe àwọn kankan tó ń ṣe èrè lọ́pọlọ, màá ṣàyè sí blocking. Mi ì fẹ́ rí ẹ, o exist mọ́nú ayé mi. Tí bá dẹ̀ pọ̀ ń ṣe àwọn kankan tó ń bí mi inú pẹ́pẹ́ tí mo sì lè parí ìjà pẹ̀lú ẹ̀ ni, màá kọ́ ṣá ẹ sí blocking náà. Níjọ́ tínú mi bá rọ̀, màá ṣí ẹ lẹ̀. Mi torí time gbà yẹn, mi fẹ́ rí ẹ torí nǹkan kékeré báyìí ló máa ṣe. Tí n bá spark mọ́ ẹ lọ́wọ́, ìdánwò sí o. Mi ní gbọ́ àbí tí bá tó tẹ̀tẹ̀ nu, tí bá tẹ̀ yẹn tí mo tẹ́ńtẹ́ bò ń bẹ̀ gbàrà mi tó máa balẹ̀. Ọ̀. Kó má ò pọ̀ ṣì èrè torí wèrè tó ń jábọ̀ láti tara.
Tí bá ti bẹ̀rẹ̀ tí bá ti bẹ̀rẹ̀ wàhálà ń gbà mí bá kọ́ mi á ṣe báyìí. Á ní òde jọ. Òde jọ. Alọ́jọ́ kan tó sọ fún ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, ọkọ mi ní mi ò dé police station rí láyé mi. Ìyàwó mi ló gbé mi débẹ̀ péyàn dé court òun ni péyàn ní lọ́ọ̀yà òun ló jẹ́ mọ̀ pọ́n ní lọ́ọ̀yà. Mi ò dé police station rí. Mo ní à kí ló wá lè tó ìmọ̀ oníṣọ̀rọ̀ gidi ló wá sọ yìí. Ó lóun máa fi rán ẹ létí ni kó lè wọ́n tó yẹ tí má ti bẹ̀rẹ̀ ní òde jọ. Alọ́jọ́ kan ó dìdí sọ fún mi ni, "Don't call me o, I won't ṣe kíní kan kíní." Mo ní ṣe mo pè é tẹ́lẹ̀ náà ni. Eh, I'm not saying you should not call me because òun ò lè máa ṣe. Mo ní ṣe bọ́ọ̀lù ní kí n má pè ẹ́ sìn, ṣé kó wọn máa wo kó máa sọ pé kíní kan kíní kan ní kó wọn máa ṣe kíní kan. Mo ní má worry. Mo ní ṣe mọ̀ pé mi gan náà tí má ti débì kan, mo ní ID card tí mo ṣì lò kó tó di pé mo fẹ́ ìyẹn ṣì wà lọ́wọ́ mi, orúkọ bàbá mi ló wà ń bẹ̀. Tá bá ti adé police station, ní máa gbélẹ̀ tí ẹ ò ní hàn débi tó máa mọ̀ pé mo léèyàn kan tó lè pè. Má worry. Ó dìde sọ pé ó lòun máa lọ fẹjọ́ mi sùn, ó máa lọ fẹjọ́ mi sùn àwọn ìjọba pé double identity lèmi lò tèmi ò bá kémi tó kó bá òun èèyàn máa lọ identity méjì. Mo ní nítorí ìjọ̀gbọ̀n ni o, nítorí ìjọ̀gbọ̀n ni. Ṣé ọjọ́ kan mo jí báyìí, ó mú kíní ID kan, ó dẹ̀ shred ẹ̀, ó mú scissors báyìí, ó gé e gbẹ. Mo ní ah, orí mi ti fò lọ. Mo ní ta ló ní ẹ ṣé mi mọ̀ pé ó wà criminal kíní kan kíní kan. Mo ní ẹ so èmi múra ìjọ̀gbọ̀n. When will I stop all this? Àwọn ọmọ ló ti ń dàgbà yìí rọ. Mo ní in all fairness, tó bá sọ fún ẹ pé ó lóun mọ̀ pé ó kì í tọ́jà, ó ní but máa look away. Mo ní ṣé mi ò try ni? Ṣó dìgbà tó bá gorí mi mọ́lẹ̀? Because he knows pé kò kí ń end well. Òun náà dẹ̀rẹ̀ mo máa drag ẹ̀ mọ́. Ah, hey. Tó yẹ máa sọ pé èmi ò burú o, jẹ́jẹ́ mi ni mò ń lọ, bọ̀ tó bá gbé wèrè wá, ah, a máa jọ mú nǹkan lẹ̀ o, a máa mú lẹ̀. Tó yẹ gbogbo eléyìí tá à ń ṣe yìí, à ń ṣeré ọwọ́ ni, à ń ṣeré ọwọ́ ni. Tó bá ṣàfẹ́ bá èmi jà tèmi, tó bá mọ̀ pé ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kọ́ọ̀sì yìí o, tó mọ̀ pé má don't call me out. Go and meet Temi. She has my ID address, she has my name, she has my, in fact, àwọn èèyàn ní picture mi dáadáa ń bí báyìí. Mo tẹ̀ tí retí pé bóyá wọ́n tẹ̀ ti fún yín fọ́tò mi tó mo mọ àwọn ọkọ̀ tó ń tẹ̀lé yín lórí burúkú yìí. Mo mọ̀ ọ́, àtijọ́ po dáadáa pa ṣe jẹ́ bí àti pò àti bára po wèrè. So mo mọ̀ pọ́dọ̀ yín lọ tí ò ti sìn. Mo tẹ̀ tí rò pé wọ́n ti ju information mi sílẹ̀ fún yín ni. Èmi ò sá o. Má bá mi jàjà social media, tèmi nìyẹn. Anyhow anyhow, má bá mi jàjà social media torí mi ní dẹ́ lóhùn. Wàláì mi ní dẹ́ lóhùn. Ẹ sọ̀rọ̀ yín, pressure.
Tọ́ba ní Bílíkì.
Bílíkì ti kúrò ńlẹ̀ náà àti ń dágbé ni. Ṣebí last week ló ń ṣe tọmọ ẹ̀ kan wọlé.
Ìyẹn Bílíkì tí Comfy ń drag ńgbà yẹn kò gbé pẹ̀lú ẹ̀.
Òwú bàǹtù yẹn ti lọ náà.
Títí nìyẹn.
Ẹ ta ló rántí last week tí láti ń ṣe fídíò tọmọ ẹ̀ kan wọlé tó ní à ọmọ mi ni ọmọ mi tó yìnbó bí fún mi. Tó ní ọmọ òun nìyẹn. Mo ní wèrè bàbá ń dágbé, ọmọ ń yọ wá olóṣì, 30 years in the island, òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ní lórí nǹkan kan mú bọ̀ ńbẹ̀. Ó bímọ bẹ̀rẹ̀, bímọ bẹ̀rẹ̀, òṣì bẹ̀rẹ̀.
Á tiẹ̀ jóyìnbó gidi.
Bímọ mẹ́jọ.
Ìyàwó mi achievement ṣèbá achievement achievement ẹ̀ tiẹ̀ sì dájú tí Aries aláṣọ lọ.
Á jóyìnbó gidi ló bímọ fún. Àwọn òyìnbó homeless ṣáǹtì ṣáǹtì gọ̀.
Ẹ́ achievement tiẹ̀
Àwọn òyìnbó ṣáǹtì gọ̀ ló bímọ fún.
Ó bẹ́tà.
nígbà tẹ́ ní kéèyàn gàtí kéèyàn fi achievement ẹ̀ tó lọ káwọn aṣọ jáde àtìgbà tí yẹn ṣe wedding lára àwọn wedding gown yẹn náà máa wà ń bẹ̀ o.
Èyí ọkọ mi ò wàláì wàláì
Aṣọ gidi o, aṣọ gidi o.
wàláì.
Àwọn aláàárẹ̀ ń gbatẹ́gùn ayé ìjọ òun, àwọn aṣọ tó yẹ pé bóyá ọ̀rá lórí àwọn onípààrọ̀ ní jàǹkara.
Ṣé mi tí mo sọ pé aṣọ wedding gown ìyá ẹ̀ máa wà lára ẹ̀, ṣé mo parọ́? Tó bá fi hàn dáadáa, ẹ̀ mọ̀ pé ìtìyẹ ẹ̀ tó fi ṣe ìyàwó ìyá ẹ̀ nìyẹn.
Ìyá ọkọ mi ò ìyá ọkọ mi ò kíní yẹn wọ iris lára, ó dùn gan.
Ó wà ńbẹ̀.
Ó dùn gan ni.
Mo ní kó achievement ẹ̀ jáde, you keep shouting. Ó kíní yẹn dùn kó sáré wọlé pẹ̀rẹ̀rẹ̀.
Ó ń ṣe wèrè lọ́jọ́ ó ń ṣe wèrè lọ́jọ́ yẹn náà ni.
Ó ní wọ́n ní kó ká
Ọ̀rọ̀ Wùnmí náà ló ń sọ lọ́jọ́ yẹn.
Ọ̀rọ̀ Wùnmí ni. Ó ti kíní yẹn as in I was At her that day.
Ẹ, ó ṣe ó ti ń sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́. Ẹ
I was so mad. Wọ́n nàbọ̀ lórí burúkú ni ẹ káwọn achievement ẹ jáde náà. Let us know, what have you done? Ó sọ pé ó ti wà lamẹ́ríkà for 30 something years. What's your achievement? Bring it on. Bó ṣe sáré wọlé ní prrrr, ló bá lọ gbé bọ́ọ̀sì jáde, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn aṣọ.
Ọjọ́ yẹn ò fọ́ ni because àwọn èèyàn sọ pé àwọn ní kinní kan, àwọn ní bs soda, àwọn ní kinní kan lórí platform. Everybody was àbí bí wọ́n ṣe kó àwọn wọlé sí olóòórùn bọ́tà.
Mo ní olórí burúkú ẹ inú justice yìí. Mo bẹ̀rẹ̀ second master's degree mi. To God be the glory, last May I graduated. Wèrè sáré wọlé prrrr, ó sáré lọ káṣọ jáde prrrr prrrr, ó sọ pé eléyìí aṣọ yìí.
Olùṣe àwọn àwọn aṣọ táyọ̀ ti jẹ.
Mo ní Jésù, ayé Aries ti bàjẹ́ o, ayé Aries ti sábà.
Ó lóun ṣẹ̀ṣẹ̀ ọ́ dàrún ni hundred
Irun yẹn ó dá padà o, ó dá irun yẹn padà o.
Yà Aries, ayé ẹ̀ ṣe wá rí báyìí.
Ayé Aries ò dáa o. Aries bá tún ní pé ẹ òun ra òun kẹ Walmart awítán tẹ́mi sọ pé òun ta gold.
Òun ta gold, òun ra gold, wọn òun máa ra gold òun ní Walmart.
Walmart lòun ti lọ. Òun ra gold ní Walmart. Mo ní Victoria.
Ah, ọmọ ojú gbà mí tì.
Ó ní wọ́n ní
Ha.
Victoria.
Ha, ó tó yẹn ni.
12 karat, ó ní 8 karat wà ní Walmart, 12 karat wà Walmart. Wàá lọ sí Walmart, wọ́n á ṣí show glass.
12 karat gold.
20 something years in the US.
Èmi ò gbọ́ 12 karat gold rí o.
And all
Àbí 12 karat?
No, ó wà.
Is your stupid jacuzzi.
No, ó wà. 12 karat wà, 8 karat wà, 10 karat wà. Ní ìyàwó wà.
What about his jacuzzi and aṣọ tí aṣọ ó wá kó fìlà mọ́ mi jí o.
Ó ti da Aries ayé Aries ti padà bàjẹ́.
Ah!
Wèrè tó ya picture lẹ́gbẹ̀ẹ́ Christmas tree, tí Christmas tree tún ga ju wèrè lọ.
Oh Lord. Pẹ̀lú sókà orí burúkú kan tó fẹ́ fún
Olóògùn
Wèrè tún wèrè tún Wèrè tún lo ìpèlé.
lọ́rùn pa lọ́dún náà lọ́hùn.
Ó tún lo ìpèlé, ó pa kájà sọ́rùn, àbí gbogbo ló tiẹ̀ fi kinní yẹn sí. Ayé gán yẹn ti bàjẹ́.
Ayé Aries ti ta o.
Òun náà bàjẹ́ òun lòdì rẹ̀.
Look no further. Tó bá ń gbọ́ look no further. Ayé ẹ̀ tapò, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Look no further, mama.
Òun ni o.
Ah! Ayé ẹ̀ bàjẹ́ o.
Ayé gán yẹn ayé gán yẹn ti ta.
Ayé ẹ̀ bàjẹ́. Wọ́n bí báyìí, kí ló fẹ́ sọ ná? On this side of justice, àwa kàwé, àwa lówó, àwa tún ka ọpọlọ. Tó bá ń gbọ́ pé full package, side yìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni even gan, look at it gan.
Àwa tá a kà gan ọpọlọ wà.
Nǹkan tó máa ń dùn bọ́lá láti ní ẹ̀rọ láti máa ní English òṣì náà máa sọ, wọ́n máa sọ pé àwọn ò kàwé.
Yes, sis.
Ẹgbẹ́ ṣe nǹkan tó ń sọ yóò mọ ọpọlọ wa.
Wàláì, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn sẹ́, Candy, ẹ ní sùúrù náà. Even àwọn tó kàwé bí báyìí gan. And look at it, Aries gan, ẹ̀yin olùsìtẹ̀ on that side. Àwa tí ẹ pé okay, everybody's got different field of study, right? Àwa tó yẹ pé field of study wo kì í ṣe medicine àbí medical line àti law, a máa tún fara balẹ̀, àní máa gbó pé ká máa sọ pé ẹ judge yẹn ò bá ṣe báyìí, olóṣì nìyí ni. Ẹ kàwé, ẹ kàwé, ẹ kọ́pọlọ. Ẹ̀yin tẹ́ ẹ kàwé yẹn, you now think you have the right to tell those that are learned, like you na beans. You think it's beans to be a judge? Even lawyer lásán tó lọ sí law school. Àbúrò mi kan ṣe graduate ní college níbí báyìí, ó fẹ́ lọ sí law school. Fuck it, àbúrò mi máa kàwé, she's because she wants to write the law school exam. Tẹ́ báyìí bó ṣe ń kàwé, ọmọ mi gan tó love pa bí wèrè, ó máa sọ fún pé, "Zion, I cannot talk to you between this period and this period. I want to study." Ìwọ tó ò parí secondary school, wà wá jókòó, wà wá sọ pé ẹ judge yẹn ó yà bọ́lọ́pàá. Ṣé movie lẹ rò pé nǹkan ni? Ẹ wá ní ẹ bó ṣe káwọn ọlọ́pàá yẹn ṣe ṣe ní àbó lórí burúkú làwọn tó bí yín ni, torí ẹ̀yin gangan tó bí sáyé gan, ẹ ti ṣòfò. Àwọn tó bí yín gan sì mo wá extend ẹ̀ sí. Ṣó lórí burúkú ni wọ́n ni? Ṣó lórí burúkú làwọn tó bí yín ni? Ìwọ tó kàwé, wá wá sọ pé no, báyìí ló ṣe yẹ kí judge yẹn ṣe ṣe. Let me tell you, and this is not me trying to shade the Nigerian police. Thank you for all your services, even though àwọn bad eggs kan wà láàrin yín. Do you think pé àwọn tó investigation rò pé àwọn ọlọ́pàá tó ń dá mọ́tò dúró, "Let me see your particulars" ni? Do you even know? Nigerian military happens to be one of the best military forces in the world. Go and check it. Ṣé torí pé àwọn eggs kankan ti balẹ̀ jẹ́ láàrin wọn ni?
Ìwọ olórí burúkú tó parí secondary school, wàá wá jókòó sórí platform àti Papa Bingo yẹn. Ìwọ tó yẹ pé o ò ná identity, wàá wá jókòó sórí platform yẹn, wàá wá sọ pé no, this is what they should do. Àbó lórí burúkú ni ẹ, ó mọ̀ ọ́ ṣe bẹ́ẹ̀. Kí ló ṣe tó wọ uniform kó wà ní ọ́fíìsì ọlọ́pàá? Ẹ Yomi náà bọ́ sọ pé no, bí judge yẹn ṣe nǹkan sí judge yẹn máa sọ̀rọ̀. Àbó lórí burúkú ni ẹ ni. Ìwọ pa ìsè tó yẹ pé ò mọ ṣeṣeṣe gan sọ dáadáa, ló fẹ́ máa sọ fún judge bí judge ṣe máa bó ṣe máa go about it and not go about
Olórí burúkú Richie tó tiẹ̀ sound ẹ̀hún tó sound bí ẹni tó wà educated gan. Ẹ bó ṣe máa ń sọ̀rọ̀ bí ẹni tó dumb ńgbà míì tó bá ń sọ̀rọ̀.
You guys are just born fools. Màá kàn jókòó, màá kàn tiẹ̀ máa wò yín gbà mí, àbó lórí burúkú. Do you even know what it means to have a bachelor's degree? Let's even start from that. Most of these people had their bachelor's degree in Nigeria. Do you know what it means? Èmi oṣù ni mo ti ṣe tán. Do you know what it means to have bachelor's degree? Do you know the condition by which a fi gba degree yẹn ni? These people will now go as far as reaching the peak of their career. Ìwọ tó jẹ́ wípé o mọ̀ ọ̀rọ̀ sọ, o mọ̀ ọ̀rọ̀ sọ ló wá sórí TikTok wá ṣe bá ń bí àlà fún ₦5,000. Come off it. Ẹ wá jókòó pa ní pọ̀nrán wú ẹ nà yín mọ́ àbí kí ló ń jẹ́? Kí ló kọ́ ní pọ̀nrán yẹn náà? Candy.
Wọ́n ní náà yín mọ́ ló ń jẹ́, wọ́n ní náà yín mọ́ ni wèrè ń jẹ́ o.
Candy o. Nàyín mọ́, ìwọ mọ̀ òyìnbó sọ lò lọ sí school. Ìwọ mọ̀ òyìnbó sọ lò lọ sí school. You sit down, say no, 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 olórí burúkú ẹ. O ní brain bẹ́ẹ̀, o ní brain láti memorize gbogbo date inquest, gbogbo date coroner inquest, gbogbo date sitting ní court. Lò sóríire jẹ́ pé kúlíkúlí ló end up bẹ́ẹ̀ sí ní máa tà láti lórí platform láti wọ́n níyàn kan fẹ́ ra kúlíkúlí ₦2,000. Wo bó ṣe ń yọ̀, bó ṣe ń dunnú ẹ́, wo bó ṣe ń yọ̀, wo bó ṣe ń dunnú, ₦2,000. Ẹ̀yin ọjẹ́ ń tukì òṣì yìí. Gbogbo yín ẹgbọ́n báyìí lẹ̀ lọ sí school, kẹ́ lọ kàwé, kẹ́ mọ bó ṣe ń rí ní the four walls of the school.
Irọ́ ni o.
On this
Platform láti kúlíkúlí lè rárá.
Àní ₦2,000 sẹ́ẹ̀.
Èyí tó ń sẹ́yìn sí wọn ní tó ní àwọn fẹ́ràn lábúròdì yẹn náà ₦2,000 ní kúlí.
Páàkì méjì. Ẹ̀hẹ́n Òun ní na páàkì méjì ní nà ó.
Ó ti Ó ti da, ó ti da, ó ti da.
Kúlíkúlí ₦2,000 ní nà ó lọ́fẹ́ rà lọ́wọ́ ẹ̀ tínú ẹ̀ ń dùn bẹ́ẹ̀ yẹn.
Tí mo bóyá èèyàn kan fẹ́ ọ̀dà kúlíkúlí 100,000, 200,000, 300.
Kúlíkúlí Ẹ̀ṣẹ́ ẹ̀ náà fẹ́ tún tà ní.
Ah, ok, ó ti da.
Ṣé gbogbo igbá orí ilé ìmọ̀ràn ṣé ó tó ₦50,000? Ẹ́ ìwọ táyé ò dá, ìwọ táyé ò ta sánsán. Ìmádìí kí irú jòsí máa fún ẹ lóyún allegedly from àwọn èèyàn ẹ, kí irú jòsí ẹ pé irú jòsí ló ń lá ẹ, irú jòsí ló ń gbọ́n ẹ. Ó rí báyìí ẹ ti bàjẹ́. Ìwà jókòó sí platform, no, no, the police àti Suzy Alángànà, kò sí nǹkan tó mọ̀ pé, kò sí nǹkan tó mọ̀ pé even English words gan, Suzy find it difficult to pronounce it. Gbogbo yín máa jókòó síbẹ̀, you just say all kinds of things. No, no, the police are supposed to say this. Ẹ̀ ń ṣe èrè ni. So if you know that, why are you not in uniform? Why are you a bloody civilian? Why are you sitting comfortably in your house and telling the police what to do? Ìwọ náà lọ gba uniform so that ìwọ ló máa pè pé kó wá investigate. No, no, they are supposed to investigate. No, ẹ ń ṣe èrè, ẹ̀yin olòṣì déédéé wọn wọ̀nyí. I'm honest, tó o bá ṣe pé for the good people tó wà ní Nàìjíríà ni, ó yẹ kó ban social media ní Nàìjíríà ni. Ó yẹ kó ban social media ní Nàìjíríà, kí gbogbo yín kẹ́ lọ wá bí WhatsApp after all, kí social media tó dé. Ṣe bẹ́ẹ̀ ṣáà ń wọ NTA Channel 7, kẹ́ lọ máa wọ NTA Channel 7 yín lọ. Ẹ̀yin nǹkan ìtìjú, ẹ̀yin nǹkan ìtìjú, nǹkan àlejò òṣì ní Nàìjíríà yẹn. You guys will open your mouth and start saying gibberish. You start saying stuff that should not be said. Ẹ máa sọ kò yẹ kọ́lọ́pàá ṣe bẹ́ẹ̀, báyìí ló ṣe yẹ kọ́lọ́pàá ṣe ṣe. Àbò lórí burúkú ni yín ni. Ẹ ẹ̀dẹ̀ lọ sí school kẹ́ lọ kàwé náà. If e easy, go run am for school now. If e easy, go run am for school. Ẹ̀yin tí ọmọ even pa Nàìjíríà tún ṣe é dàgàn, part time studies tún wà. Ẹ̀yin olòṣì tẹ́ ẹ̀rọ owó lọ sí school yìí, ẹ wá bọ́ síta, ẹ máa sọ fáwọn tó lọ sí school bó ṣe máa ṣe, bó ṣe ní ṣe. If you run am, go and run. If e easy, go run am. Part-time programs ti wà kákàkiri. You can go to LASU, you can go to OSU, even àwọn schools tó wà ní up north náà, up east, up west gan, wọ́n ní franchise l'Ékòó that you can do your studies l'Ékòó. Eh?
Ẹ kàn jókòó, ẹ kàn dá nuisance sórí kìíní ni. Ẹ máa sọ àpẹẹrẹ ń gbóná orí burúkú tí arífà yẹn máa ń kó sọ́rùn. Wàá kàn jókòó, wàá máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ ni. E easy, why your papa no go school? Eh? If e easy, why your papa no go school? Onílé òpònú yẹn náà, oníkùgbẹ̀ǹkù. If e easy for una papa, why una papa no go school? Why una no go school? Wetin una dey do for corner wey una dey? Una for go school now. Ẹ wá come out, ẹ máa sọ pé no, the police are not supposed to say that. This is what they are supposed to say. They are supposed to do phone forensic. You think police don't know that just getting my phone, snatching my phone, I be asking me to submit my phone for phone forensic? That's them trampling on my human rights. You don't know that there's something called constitutional human rights? You think the police will just say, no, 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 just bring your phone for this, for that, for that? Whatever phone forensic, as supposed phone forensic tẹ́lẹ̀ pé wọ́n ṣe pẹ̀lú King West, don't you know that was trampling on his rights? Why did the police not come out and say yes, they did a phone forensic? Was it in the house where Mohbad died?
WhatsApp ni, WhatsApp chat lọ dáhùn ṣe fún forensic kankan, WhatsApp ni.
No, mo ń sọ ni. I know, even that it was illegal. Èèyàn kan ló kàn snap phone kìíní. They didn't do no phone forensic for him. Kí ló tó ṣe máa ṣe phone forensic? Ṣé òun ló pa Mohbad? Ṣé òun ló pa Mohbad? Was he in the house when Mohbad died? Ẹ̀yin olóṣì àti ẹ̀ máa wíru, ẹ̀ máa wíru. Nigerian government, Nigerian government. Do you know that in Africa today, if Nigerian military ló máa lọ fún peace kìíní, it's a very good. What are you guys talking about? Nigeria police, ẹ wọn ò dá, wọn ò dá. Tó bá jẹ́ ibi tí Káyọ̀dé Adégbẹ̀san, tó bá jẹ́ pé ibi tí kìíní ti ṣe kìíní, tí ò bá ṣe pé àbẹ̀tẹ́lẹ̀ ó ti pa àwọn èèyàn wa ni. Picture corpse Mohbad, video corpse Mohbad tó wà lọ́wọ́ ẹ̀, are you supposed to have it? Tó bá yẹ pé America ní sọ́n bí ìyálákú ìyálákú bàbá lákú bàbá ẹ̀dá kò come out publicly tó sọ pé you have a video of a body tí òun ṣe family ẹ̀, tó tọ́ mọ́ ẹ̀, tó mọ̀ rárá. You come out and publicly say that you have the video on your phone. Arifa náà will come up and say, "I have that video." Eh? Tó bá ṣe wípé nítorí pé àwọn bad eggs tó wà láàrin àwọn military personnel wa ni, àwọn bad eggs tó wà lára àwọn government workers ni, you come out and say you have a picture of some of the body that is not even your family. Did you know Mohbad when he was alive? Àrífà, bó ṣe ń gbé ní Kòròdú tó yẹn, ṣe o súnmọ́ Mohbad rí? Ṣe báwọn ọmọ ráìsà, ah, Mohbad ọ̀bọ ọmọ àdúgbò, ọ̀bọ ọmọ àdúgbò, ṣe báwọn ló ń ṣe pẹ̀lú Mohbad nígbà tí Mohbad wà láyé? Wọ́n bí ẹkú dákó súnmọ́ Mohbad nígbà tí Mohbad wà láyé. Kò ń ṣọ́pọ̀ ọmọ àdúgbò ló ń ṣe fún Mohbad. Àbólórí burúkú ni ẹnì. Ìwọ náà wá jáde, àwa sọ wípé ẹ àwọn ọlọ́pàá ò ṣe dáadáa, kò ní dáa fún ẹ. Olórí burúkú, ta ni bàbá ẹ nílẹ̀ Àrífà? Ta ni bàbá ńlá kú bàbá ẹ nílẹ̀? Ta ló mọ bàbá ńlá kú bàbá ẹ? Ẹ̀yin olùṣe, ẹ̀yin arébípa ọmọ òfò dédé wọn wọ̀nyí.
Ìyàwó mi, ṣé ìyẹn náà tún ṣe ń sọ̀rọ̀ ni?
Of course, ìyẹn náà sọ̀rọ̀.
Ṣé wèrè yẹn náà tún ṣe ń sọ̀rọ̀?
Òun náà sọ̀rọ̀ náà.
Hey, wèrè làwọn pípù yìí, ṣé kò sùn wọ̀n náà lọ́fẹ́ ṣe wèrè yìí dànù báyìí? Ah ah, àfi sùúrù, ẹ máa sọ̀rọ̀ yín lọ, mo kàn wò pé ah, ìyẹn again.
Yes, ma. You guys will keep saying all kinds of things against Nigerian police. As if ẹni pé àwọn bàbá tó bí yín lọ́mọ, as if ẹni pé wọ́n do better. Ṣé bàbá tiẹ̀ serve Nàìjíríà ni? Bàbá ẹ̀ Àrífà, ṣé bàbá ẹ̀ serve Nàìjíríà? Did your father pay 1 cent? Did your father pay taxes? Tó fẹ́ fi enjoy benefit working system. Ìwọ alápá má ṣiṣẹ́, alápá tẹ́rìn yẹn, ọ̀pá tẹ́rìn kayé kọ̀ọ̀nù òjò yẹn. Ṣé ìwọ gan, do you pay tax? Have you ever paid tax to the Nigerian government? Láti lè enjoy benefit working environment, working society. Ṣé bàbá ẹ̀ ń san tax? I'm asking you. Ẹ̀yin olòṣì, ẹ̀yin elébi tó yẹ pé ó yẹ kó rẹ̀ yín dànù sínú omi yìí. You guys will come up and be saying all kinds of things. Àbólórí burúkú ni yín ni? Àbólórí burúkú ni yín ni? Ẹ kó ṣì dànù, kẹ kó wèrè lọ, kẹ kó òórùn kúrò lágboolé wa yìí, kẹ kó wèrè dànù.
Good evening, everyone.
Ẹ̀yin ẹran ògùn yìí.
Good evening, everyone.
Candice, what's up?
Sister Àṣàkẹ́ ṣẹwà sis mi, ẹ káalẹ́ o.
Mo Ẹ káalẹ́ mà.
Ọmọ bàmí
Ẹ kú ayé dájẹ́ o, but àbínú kò ṣe kọ́kọ́
Ẹ má dá ẹ má dá
ọmọ bàmí ló fẹ́
àṣewà bí náà.
child of God lóhùn o.
Ọmọ bàmí ló fẹ́ balẹ̀ jẹ́. Ẹ̀yin lẹ́ ń ṣe ẹ̀yin lẹ́ ń ṣe handpicking. Ọmọ bàmí ṣó dáa bẹ́ẹ̀?
Èmi mo ṣe Ẹ mi gbọ́ mi.
Ẹ̀yin lẹ́ ń ṣe handpicking. Ẹ̀yin lẹ́ ń ṣe handpicking.
No, I did not. You know, my account is private. So when I come online, yeah, it's only the people that are my friends that will see that I'm out there. So you're my friend, so you should see me when I come out.
Ah, mi ò gbé èbó o. Mi ò gbé èbó o.
Anyway, anyway, I came up because of you because I've been hailing. You know, I heard your voice and I thought, is this daughter of Grace? Is this a... And I was hailing you, I was hailing you, but you didn't reply.
Oh,
And I thought, what's going on here? So I thought, let me.
oh, I'm sorry, I didn't see that.
So I can see that you're driving. I can hear the sound.
Sorry.
I can. You're driving, right?
Yes, I'm driving. Yes. I'm sorry. I'm driving, sis.
So, so I thought, ah, let me come up and hail you.
Yes, I'm driving.
That what's up? What's going on? How are you? How have you
Oh,
Wọ́n dé, wọ́n dé, wọ́n dé, àwọn olóyìnbó sọnù, ẹ dé, Tàṣàkẹ́ ẹ dé,
been? Candy,
Oh, ẹ fọmọ bà mí lẹ̀ o.
ẹ dé.
Candy, I would you?
Ẹ fọmọ bà mí lẹ̀ o.
Mi ò mọ̀ pé ẹ ti ṣe bẹ́ẹ̀ dé yín kọjá, ẹ̀ ṣáà pè mí, ẹ má worry.
You will come to London.
Ẹ fọmọ bà mí lẹ̀ o.
Ah, ẹ má worry. Máa ń mú yín, máa ń mú yín sọ́wọ́, máa drag yín ṣáà ni.
No, you can't drag me, oh, please. Just leave.
Ṣé wàá sí?
I do, Jerry. How but there is the family.
You are fine.
I came to distract them. What's that? What's your new name? Daughter of Moving Train.
Moving train.
I don't know
Moving train, moving train.
where you moving to.
Unstoppable.
Kò yé mi o.
I thought to come and distract you a little bit.
I'm, I'm crushing. I'm crushing.
How have you been? It's been a minute.
Yes, sis, I'm doing great. How are you too?
I'm all right, love. Where's everybody? They've all gone.
What did you say?
I said, where's everybody? They've all gone.
Ẹ máa padà bọ̀ ń justice, ẹ bá ṣí ẹ̀ sí Maxi o.
Huh? Candy, what did you say?
Ó ní kó máa padà bọ̀ ń justice kan ṣí ẹ̀ sí Maxi.
I saw this guy. This guy was out at some point.
Which guy?
Lati Lamidi Lagos. Lati Lamidi Lagos.
Láti làmídìí làgọ́.
Ṣẹ́rí ọmọ bàmí gan, ọmọ bàmí gan láìkì wàhálà pásítọ̀ rẹ̀.
Èmi ti sọ lórí Lati Lamidi Lagos.
Lámídì.
Yeah, Lati Lamidi Lagos.
Bẹ́ẹ̀ ni o. But kí ni Perkins rí tó fi sọ bùrá láti lórúkọ yẹn náà?
I wonder that guy is a miss.
Wèrè lọmọ Perkins yóò ti fa igbó.
Lámídì.
I was, you know, when I saw him when I saw him today, I
Ó ti fra.
Ó ti fra.
felt sorry for him. Oh. I felt sorry for him because he looked really frail.
Bọ́dá láti. Ọ̀ wọ́n ti fa ọkùnrin mi bọ́dá láti.
Of course, Lati is not fine now. Lati is not fine now. Lati is sick now.
It's not even Lati, it's the Perkins guy.
Ọ̀
What's the difference between Perkins and Lati? Both of them are same now. Ó ti fagbó ayé wèrè ti làbà.
Obvious.
Ó ti fagbó ayé ẹ̀ ti làbà skẹ́ṣì.
It
Ọmọ ìyá.
It is well with them.
Ó dọwọ́ wọn lọ́hùn. Ẹ jọ̀ọ́ o. Any update lórí àṣàlà ìlú o?
Who is that one again?
Ee. Ah, àṣàrà ìlú yìí àtàṣàrà ìlú yìí.
Ẹ ṣé kí n má sọ̀rọ̀ ni? Ah, ṣé kí n má sọ̀rọ̀ ni?
Ẹ wọ ẹ wá lọ o. Ẹ yà kẹ́ lọ pọnmi sí tù tó wà.
Ah, ẹ jọ̀ọ́ o.
I'm gonna go now. I'm gonna go. I just came up to say hello.
Thank you, sis.
Eh,
Ẹ jẹ́ àwa lọ o.
Candice, what?
Oh Lord, my leg pain.
Ẹ fi mí lẹ̀ o.
Candice.
Ẹ fi mí lẹ̀ o. Wọ́n dì wọ́n máa rí o. How can he say we should pray for ikú bàbá yèyè? Ọlọ́run àbúrò àti wọn yanjú ẹ̀. Èmi náà rè. Ẹ lọ drag Mario, ẹ lọ fa arun ẹkùn Mario to comment section. Bórí. Ẹ lọ fa arun ẹkùn Mario já ní comment section.
Tó bá ti farun ẹkùn ẹ̀já, ó máa adjust irun ẹkùn ẹ̀. Ṣé wàhálà ń ṣẹlẹ̀ níbì kan? Everybody máa ti sá lọ.